Survivor. Mi ò ní gbà faster than the bullet. Survivor. Ẹ ṣé kò ṣe pé bóyá mo ti lọ ṣàjẹun ra torí mi mọ̀ kó má lọ jẹ́ pé mo lọ lọ ní Bluetooth mi kí n ti yọ. So hi everybody, hello everybody, hello everybody. Okay, now we are live on Naija Stars and Beauty Things and Prevailing Issues with Ajoke. Ẹ káàbọ̀ sórí ètò. Yes, ẹ̀yin tèmi, ó yẹ bá mi share, kẹ́ bá mi invite, let people know that we are live on Naija Stars and Beauty Tips and Prevailing Issues with Àjọkẹ́. Lóyá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àti dé lálẹ́ yìí o. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mo pẹ́. In fact, Ọlọ́run kò ṣàánú wa o. Anyway, just get yourself a cup of tea. Yes, you're on Prevailing Issues with Ajoke and your host is Ajoke. Yes, you're all welcome. Ẹ ṣe wà okay? Ṣé mo fine? Ṣé ẹ̀yin náà wà okay? Mo mọ̀ pé ẹ̀yin gan splendid, ẹ cute, ẹ fine bàjẹ́. Yes, ẹ bá mi pé gbogbo àwọn tiwa, ẹ wá lọ mú cup of tea gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lórí ètò wa, kẹ́ bẹ̀rẹ̀ sí mú, kẹ́ bẹ̀rẹ̀ sí sip ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí gbádùn. Prevailing Issues with Ajoke. It's been a long time, abi? Yes, I'm here tonight. Yes, I just want to be here tonight so that you will know that the page is still running and we are not abandoning the page. A ṣe wá sí orí ètò lálẹ́ yìí lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Yes, you know we talk about everything prevailing in the society, especially when it's like a trending news like this. This case is still trending in as much as it's still there. Tí wọ́n ti sin Mohbad, tí àti ìrojú tí ọ̀rọ̀, we continue to talk about the case. So that's why tí mo fi wá. Like, oh, lórí tèmi Tolúwa Káyọ̀dé, thank you so much. Ẹ̀yin náà fine. Ẹ má bínú, mo fẹ́ fẹjọ́ àwọn tó ń bá wa gbé ọjà, mo fẹ́ fẹjọ́ wọn sùn yín ni. Láti àárọ̀ ló jẹ́ kí n ti wá sórí program, at least láti bí around 5, 6 ni mo ti at least. Àná I didn't come yesterday. I said today I must come and then we talk about gbogbo gbébom gbébom, how the court case, how the inquest went yesterday, what happened with Adura and all the gbéboms that we thought we were going to do. But since o ó jẹ́ kó bá mi gbé ọjà mi dé, gbogbo àwọn ìgbò mi ó jẹ́ kó dé, kó máa dé kẹ̀. Mo wá ń bẹ̀rù because fóònù tí mò ń lò yìí lórí Prevailing Issues yìí, fóònù yẹn lẹ́yìn ọlọ́jà yẹn lè lọ pè sí. Tó bá dẹ̀ ti pè sí báyìí, wàhálà ni. Ṣe understand? Bí ṣe bẹ̀rẹ̀ sí ń ronú sí nìyẹn, kí ni máa ṣe o, kí ni máa ṣe? Kò tí ì dé báyìí o. Ẹ imagine, and this is what's the time now? US, UK bí by 9:27. Ṣé èèyàn máa kanlẹ̀kùn lémi ní 10 o'clock pé òun gbọ́jà mi dé sí ni? Ṣé mi ní sọ pé, "Are you okay? Are you sure you are okay?" Imagine. So ẹ má bínú sí mi pé ó late, ó láti late náà. Ẹ táwa máa ṣèké náà, ó máa late náà ká tó ṣèké. Ṣé ti yé yín? Ṣé wàá okay? Now ẹ jẹ́ ká sáré lọ sí orí business tá a gbé wá lálẹ́ lórí ọ̀rọ̀ Mohbad ni. They went for the inquest yesterday and we saw all that went wrong and all that went good, everything tí wọ́n ṣe ní orí ibẹ̀ lánàá. Òun mo ní kí ẹ̀yin tèmi lórí Naija Styles and Beauty Tips, kí ló dé? Where are you guys? I can see you are there, but you are not commenting. Where are my people now? Ah, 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 ah. Mo rí àwọn tó gbé orí Mohbad sàrà náà, ẹ dá mi lóhùn náà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ sọ hi, hello Àjọkẹ́, we can see that you are live. What's wrong with you? Àbí is he not talking? Ẹ jọ̀ọ́, ẹ comment, so let me see that you are watching me. If you are on Naija Styles, we are live on Naija Styles and Beauty Tips today, so you should be able to comment and say hi, babes. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, la bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá àti sọ pé àná yẹn la máa wá ṣèké yẹn, but I was just like, I couldn't just talk. Mi mo reason, I couldn't just talk. I couldn't just wrap my head around some things táwọn èèyàn sọ nípa inquest yẹn. We saw how it went, and from what people brought out from the inquest, we could see that most of nǹkan tí Àdúrà sọ lánàá are still the same thing tí Wùnmí sọ. Fọláṣadé Kúkọ̀yí, God bless you for being the first to comment on Naija Styles and Beauty Tips. I don't know where my people are today. Where are you guys? Thank you for coming, jàre. So the same thing tí Àdúrà sọ Àdúrà is bó ṣe sọ, wọ́n ní Àdúrà is 21, so he's still a young guy too. Ẹni lẹ́kàtàbù, you are welcome. Yeah, thank you. I can see my people coming up. God bless you. Àwọn nǹkan tí mo fẹ́ rí nìyẹn náà. What's wrong with ya? So Àdúrà lọ sí kìnìún Tóyìn Àṣàmú. Thank you. Ẹ ṣe jàre bẹ́ẹ̀ ṣe ń wá yẹn. You are making my head pumping pumping. I am happy happy when I see you commenting commenting. I will be happy happy. Àǹtí Àṣàbí. So lórí ọ̀rọ̀ yẹn, a rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá ní court. The major thing tó kọ́kọ́ sọ níbẹ̀, àǹtí Àṣàbí ò tẹ̀ tí jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti àwọn tèmi gangan. Bí a ṣe rí lánàá tí wọ́n lọ sí court, first and foremost, gbogbo nǹkan tí Wùnmí sọ ní inquest, which involves that okay, wọ́n béèrè pé kí ló pa ọkọ ẹ̀, ó lóun mọ̀ tó pọkọ òun. She gave us an insight into what happened during the fight, níbi tí gbogbo ọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ tí wọ́n lọ sí show ní Kòròdú, tọ́nà gbé ọmọ ẹ̀ dání, òun àti Liam tó lọ sí show ní Ìkòròdú. Ó ṣàlàyé fún wa wípé, well, nǹkan tó fa ìjà láàrin ọkọ òun àti ọ̀rẹ́ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ìjà, òun dẹ̀ kú òun bẹ́ẹ̀, òun lọ pé àwọn tó kù pé kán wá làjà. That was how it started. And then they said pé ńgbà tí wọ́n dẹ̀ ń jà, òun ò mọ tó ṣẹlẹ̀, but what the police gave us was that níbi tó ti ń jà, Prime Boy ó ṣe mistake, ó fẹ́ hit Mohbad, Mohbad ó fẹ́ hit Prime Boy, but ọwọ́ ẹ̀ gbá Prado Jeep glass ni ọwọ́ fi gé, tí ó fi ní wound. The wound tí nurse tí ó wá treat nílé, tí ó fún ní abẹ́rẹ́. Aunty Kẹ́mi Àgàngà, can you say hi? Taiwo Ìfẹ́sọ̀yà, mummy mi, say hi, let me see you. So wípé tí ó fi ṣe pé ó ju ẹ̀ṣẹ́ tó fi ṣe rẹ̀ léṣe. So we heard about all that to confirm, and they asked her that that's Wunmi. I'm going back to Wunmi now. Ẹ káàbọ̀ jàre, àǹtí mi Kẹ́mi Àgàngà. Hope you are not Kẹ́mi Olúnlọ́yọ̀. Abídèmí Àríkẹ́, Adéọlá ọmọ bàbá ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ jàre, Àṣàbí Olóríṣà. So wípé okay, ó wá ṣàlàyé fún wa wípé definitely, yes, I can see all of you. Abigail Adenike, gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò. Kẹ́mi Àgàngà, I love you, my darling sister too. Olówó Olúwa ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ lọ sódà tá a ní kíra wa jù. Ṣé ti yé yín? Inú mi kàn dùn mí ṣe ń rí yín. Sàláwà Bùkì, ẹ kò máa comment, ẹ kò máa sọ fún mi pé Àjọkẹ́, you're a fine girl. It makes my head gbom gbom when you say Àjọkẹ́, you're a fine girl. Inú mi máa ń dùn pé ṣé pé Àjọkẹ́ is a fine girl. Ìyá ìyá o, mo tún wá lábàlógún, thank you. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ yẹn lọ. So ó ṣàlàyé fún gbogbo wa wípé definitely Ọmọládé lèmi, tell me, just say Àjọkẹ́, you're a fine girl. Just say Àjọkẹ́, you're a fine girl, fine bàjẹ́, fine dákú. Ìyá ọlá, I chop you chop kiss ẹrẹ tí mo kọ́lá. Anyway, jẹ́ ká máa sọ̀rọ̀ lọ́sọ̀dà tá a ní ṣẹ́mọ̀. Ó ṣàlàyé fún gbogbo wa wípé, well, wọ́n ní níbo ló wà nígbà tí nọ́ọ̀sì fún ọkọ ẹ̀ lábẹ́rẹ́. Wọ́n bọ́ ṣe pé ó ṣàlàyé bóun ṣe bọ́ ṣe pé ọkọ ọ̀rẹ́ òun, báwọn ṣe pé nọ́ọ̀sì tó ń treat ọkọ ẹ̀. Mi ìfẹ́ ká tún go deep jù ni so that a lè dúró sórí ọ̀rọ̀ àbúrò tàná, wípé, well, gbà sí nọ́ọ̀sì tó ń treat ọkọ òun ò sí around, then Spending ọ̀rẹ́ ẹ̀ ó bá wọn pé, it was Spending, that was what she said, that was Spending ọ̀rẹ́ ẹ̀ ló bá wọn pé nurse tó wá treat ẹ̀. Adénìkẹ́, ẹ ṣeun jàre. Ok, ẹ ṣeun. So wípé it was nurse Spending ló bá wọn pé nurse. Nurse ẹ̀ dẹ̀ wà ní Kútọ́nù. Ẹ̀ ṣáà rántí ìyẹn, nurse tó pè was in Kútọ́nù. So and I saw people saying, why would they wait for a nurse that lives in Cotonou? She doesn't live in Cotonou. She went to Cotonou. When they called her, she said she was in Cotonou. But the following day she came back and. So don't let's go dwell so much in that. Erilata Kabu is Ajoke Ade, not Abike. Ajoke, fine girl Ajoke. So ká má dwell too much on that. Now, wọ́n dẹ̀ wá bí question tó bí tí gbogbo èèyàn mú seriously ni pé happy Thanksgiving Day. Okay, ṣé Thanksgiving ni ẹ? Happy Thanksgiving o. Ẹ gbogbo wa, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ti America, ẹ̀yin American fans mi, ẹ̀yin fans mi lamẹ́ríkà, happy Thanksgiving Day, ẹ̀yin fans. Ṣé ti jẹ turkey? Abẹ́ni ṣe turkey? Yes. Now let's go on. So immediately ó ṣàlàyé wípé, well, definitely she was cooking in the kitchen. Now, to correct the notion that I heard some people saying, wọ́n ní ó ṣe chicken, ó ṣe fried rice Fún Liam, ọmọ kékeré, pé lòun ṣe fried rice fún Liam. No, the sister said it was Liam's fifth month birthday. Liam's fifth month birthday on that day. Wọ́n dẹ̀ ní kó ṣe rice fún àwọn tó wà nílé. Ẹgbọ́n wọn ní àwọn six ló ń gbé inú ilé yẹn. Ṣó ti yé yín wípé so ó ṣe rice fún wọn, ó ṣe fried rice? Mo rí àwọn kan tó sọ, mo kàn fẹ́ máa correct notion because so many people get used to what we say online. Once that information is disseminated to them, they take hold on it, and that is the only information. Kò sí nǹkan tẹ́ lè sọ. Àwọn míì máa wà so fixated that by nature, whatever you tell them, wọ́n ti eight ló ń gbé bẹ́ẹ̀, whatever you tell them, wọ́n máa hold on to it ni. Mo rí táwọn kan sọ pé tí ò bá ṣe pé lórí ire ní òdìkejì ni mò ń sọ o, tí ò bá ṣe pé lórí ire ni ó ń ṣe rice fọmọ ọmọ oṣù mélòó, ọmọ oṣù 5, ọmọ oṣù 5 apọkọjẹ, ó ṣe rice fọmọ oṣù 5. Ṣé mo bá ṣé Liam lè jẹ rice ni? No, the birthday, it was just to mark Liam's birthday that day. So that was what the sister was trying to explain, that she was cooking fried rice. So now tí gbogbo wọn wá fi ń bu yẹn, so òun ni ọmọ yẹn ṣàlàyé pé, well, she was cooking in the kitchen and wọ́n rush, wọ́n pè òun pé nǹkan báyìí, pé nurse kan sáré pé òun pé nǹkan báyìí báyìí báyìí, òun rush lọ síbẹ̀. Ìgbà tóun dẹ̀ débẹ̀, òun rí pé ọkọ òun ti ṣubú sílẹ̀, làwọn fi sáré pé kó lọ pé neighbor and all that, because his car was bad and the mechanic ń tún ṣe. Now, yesterday at the inquest, they said they asked this guy, "Do you want us to go over?" Because it's an eyewitness. I copied it from the page of Osha page, because she's one of those that goes, she's one of the panelists on Temi's blog. I go to Temi's blog. So is it Temi TikTok and Westo TikTok? In fact, yesterday I was at that Westco, West, Westco, I West. Me, I didn't even know he's a journalist, and I really loved the way everything went because all I wanted was eyewitness reports, because so many of us, we rely on hearsay, and that is not what I want. Westo, thank you. So I went there yesterday, listened to it. Unfortunately, I couldn't get when he was giving the updates láti òkè délẹ̀, but I got a little of what he said, a snippet of what he said. So, and the same thing with the Temi's blog, Temi's TikTok. I love it because ẹ̀rí àwọn abiyamọ níbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ positively sí ọmọ ìyàwó òkú ọ̀hún. Do you understand? And they try on that page to give us the right narrative instead of all the changed narratives they do give. But for yesterday, my main thing was to get the real story of what went well or wrong in the court yesterday. And then I was able to get this from Osha's page and Westo's page. But let me go to the Osha's page because ìyẹn ti Yorùbá, ṣé mo pé Yorùbá program ni àwa ń ṣe ní èní. Ọmọ Yorùbá gidi ní Àjọkẹ́. So mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní court ní àná. Oh, no, ti GLB lélẹ̀, sorry, ti GLB lélẹ̀, má jẹ́ lọ sí ti GLB first. Before we go, okay, that's it, sorry. So just listen to this and then you will.
Pé nọ́ọ̀sì wá kí wọ́n wá wò, tó bá dẹ̀ ti fún ní drip àfihàn kan á tún wà àwọn lókè. So ọwọ́ ní tí wàá wá pé àwọn pé káwọn máa bọ̀ lókè yẹn, which is Wùnmí, káwọn máa bọ̀ lókè o, pé àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ṣà ń pariwo pé àyà àwọn ṣàjìjà ó gba àwọn rọ lọ sókè. Gbà táwọn dẹ̀ dókè, òun rí tí ẹ̀gbọ́n òun tó ń roll ní ilẹ̀ ńlẹ̀, tó ń rò, tó ń rò, tó ń rò nílẹ̀ ńlẹ̀. Bó ṣe ń rò nílẹ̀ ńlẹ̀, àwọn òun wá sá eré tóun ṣe sáré lọ nìyẹn pé kóun lọ mú mọ́tò wá tó máa wá gbé, pé kó lè tètè máa rush ẹ̀ lọ sí hospital. Pé so ìyàwó ẹ̀ náà ti sáré jáde nígbà táwọn tètè kó ti ń pariwo pé ó ti lọ bá lára àwọn neighbor wọn, pé àwọn yẹn ti gbé mọ́tò dé, pé so mọ́tò tó ṣàgbédé, pé wọ́n wá béèrè pé ìgbà tó dé yẹn ní moment yẹn, pé ṣé Mohbad ti kú ńgbà yẹn ni àbí kíní? Ó ní òun fọwọ́ sí láyà pé ó sì mí, pé kò tí ì kú.
Wọ́n ṣáà náwọn rush, àwọn ń gbé lọ.
First and foremost, this is Àdúrà. Ẹni yìí report nípa nǹkan tí Àdúrà ń sọ ní inquest lánàá. Ó ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn wà nísàlẹ̀. Sorry. Ìyá ọlá, àǹtí Kẹ́mi, wọ́n yìí máa gbé àǹtí mi lágbára Ọlọ́run, máa gbé àǹtí mi. So wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn wà nísàlẹ̀, Wùnmí lọ sókè, àmì Wùnmí wà nísàlẹ̀ pẹ̀lú òun ń dáná nísàlẹ̀. Àwọn kò gbọ́ tí nurse kígbe. Then the nurse went, she went upstairs. Òun wá ló kígbe pé kí everybody kó máa bọ̀, kó máa bọ̀. Àwọn wá dùn lọ sókè. Gbàtà àwọn máa fi débẹ̀ làwọn, òun ló ń give report lọ́wọ́ yìí. Ṣé you understand? So please listen.
Pé kó ẹni àbí kíní, ó ní òun fọwọ́ sí. Àwọn òun wá sá eré tóun ṣe sáré lọ nìyẹn pé kóun lọ mú mọ́tò wá tó máa wá gbé, pé kó lè tètè máa rush ẹ̀ lọ sí hospital, pé so ìyàwó ẹ̀ náà ti sáré jáde.
When they saw that he fainted, they both ran out. Ìyàwó sá lọ kó lọ gbé mọ́tò, àbúrò náà lòun sá lọ sí ọ̀dọ̀ neighbor láti lọ gba mọ́tò, láti lọ pe àwọn èèyàn. For people that I heard from another TikTok show, ṣé mo bẹ̀rẹ̀ náà ti máa wọ́n lè jókòó 24 hours, so ibẹ̀ ni mo ti ń gbọ́ oríṣiríṣi. Mo gbọ́ tí kan sọ wípé Mohbad ó ti kú láti ìjọ Monday. Wọ́n ní Mohbad ti kú láti ìjọ Monday, wípé torí pé àbúrò ẹ̀ ò fi ojú kàn án, because the boy said in the court that it was on Monday last tóun rí ẹ̀gbọ́n òun. Àwọn wá sọ pé Monday yẹn ni Wùnmí ti gun pamọ́nú yàrá nígbà tó ń jà lórí ọ̀rọ̀ visa, ìmàdé ọ̀rọ̀ visa, wípé ibẹ̀ náà ló ti gun pa. So ìjọ Monday yẹn ló ti kú. This is Tuesday tí ọmọ yìí ní nǹkan yìí ṣẹlẹ̀ nígbà tí wọ́n pè nurse wá. I will explain some things when people talk. Ṣẹ́rí nurse tí ó mọ the implication of accepting pé òun lòun fún èèyàn ní abẹ́rẹ́ tí ó fi kú, tó dẹ̀ dúró síbẹ̀, because that was, if we don't trust our Nigerian police, then who do we trust? Who do we trust if we don't trust our Nigerian police? They are not stupid. Don't make the world look at us as if we have incompetent police force. We know they might have their lapses, which is fine everywhere. Kò síbi tí ò sí. Even nílùú tí mò ń gbé yìí, àwọn ọlọ́pàá wọn náà ní lapses tiwọn. It might not be as bad as ours because of corruption. But there and then, don't make them look stupid. Now, this girl, yeah, nurse, what the police reported to us, but she accepted that she was the one that injected, that gave an IV to Mohbad. Wípé inú IV yẹn, wọ́n dẹ̀ specify àwọn oògùn yẹn fún wa, antitetanus, antibiotics àti kìíní kan bóyá paracetamol or whatever. Ẹ jọ̀ọ́, ẹ̀yin medication tẹ wà ń bí àwọn ìyá ọlá, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ àwọn oògùn torí àǹtí Kẹ́mkẹ́m ló mọ àwọn oògùn yẹn. Wọ́n sọ, and àwọn èèyàn dẹ̀ fún wa ní reason ni pé àwọn oògùn tó lò fún yẹn, torí intravenous ni ó fi gbà fún, nǹkan tó jẹ́ kí kinní yẹn tètè react lára ẹ̀ nìyẹn, and ó react negatively sí ara ẹ̀. Like I said, ká ní nurse tó ń treat Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ó ti mọ àwọn allergies ẹ̀, ó ti mọ gbogbo, ó ti ní medical history ẹ̀. But this one is a new nurse tí ò rí rí. Moreover, she, according to what they said, is a quack. If that person could admit and tell the Nigerian police that this is what I administered on him tí ó fi ṣubú, àbúrò ẹ̀ náà confirm pé Mohbad was ill and healthy before they invited the nurse. Ó kàn ní pains ni. Pain yìí ni ìyàwó ẹ̀ fi decide pé, look, jẹ́ ká pe nurse. Òun gangan ló demand pé let's call a nurse to come and take care of you since you have refused to go to the hospital. Eléyìí dẹ̀ ti ṣẹlẹ̀. This is a third day now. Wọ́n wá pe nurse yẹn. So the same nurse tí ẹ̀yin èèyàn sọ pé Mohbad ti kú látijọ́ Monday, ṣé nurse yẹn wá purọ́ mọ́ rẹ̀? Because kó tó lè fún yàn lábẹ́rẹ́, wàá rí pé wà at alert.
Kò tí ì ṣe pé bíyá ó wà lójú oorun, ó tiẹ̀ jí, ó jí, kò dáhùn, wàá wá ti abẹ́rẹ́ bọ̀ ní kínní, wàá bẹ̀rẹ̀. She will have explained the state he was. He was conscious, according to the brother. Kò sí nǹkan kan tó ṣe Mohbad kí wọ́n tó wá fún ní abẹ́rẹ́ tó contradict nǹkan tó wà lára ẹ̀, tó fi di pé ó wá ó débi tó dé yẹn. He fainted. Àwọn dẹ̀ jáde, àwọn lọ pé mo sáré correct notion yẹn ni, torí wọ́n ló ti kú látijọ́ Monday. So wọ́n ní wọ́n plant that the nurse one, even there was one I even watched, wọ́n ní, "Do you know there might not be any nurse anywhere? You don't know Nigerian police, they lied. There might not be any nurse anywhere." In fact, they narrated how they kpai him. Wọ́n ti pa ẹ̀ látijọ́ tó délé tó ń jà, ó ti gún lọ́bẹ, ó ti ṣe. So they gave a lot of narratives that you start wondering, any reasonable person. Now, the nurse mother ló jáde, ló kígbe jáde yẹn. So yẹ́ ò ti ní wá kígbe pé ọmọ mi sọ fún mi pé Mohbad ti kú kí n tó débẹ̀ o, wọ́n kàn ní kí n purọ́ ni. So ìyá wa mọ̀ ọmọ purọ́ mọ́ra ẹ̀, èèlò ló fẹ́ promise ẹ̀ tó máa wá purọ́ mọ́ra ẹ̀ pé òun ẹni yẹn ti òun lòun fún lábẹ́rẹ́ tó fi kú, because she accepted that she was the one, that it was fine until she gave him that injection and he fainted. And he started by vomiting, ó bẹ̀rẹ̀ sí ní goose pimples, and he fainted. So the same person tó narrate ẹ̀ fáwọn ọlọ́pàá, òun lẹ́yìn wá sọ pé Mohbad was alive, wípé Mohbad was dead before the nurse came. Now let's go ahead. So the same thing tí ìyàwó Mohbad sọ, òun ni bọ̀bọ̀ yìí sọ yìí. Àà, kí ló dé? Àwọn witch nìyẹn o. Ah, ah, witchcraft has catch this. Witchcraft have catch this. Witchcraft have catch this. No, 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 no. You can't do that to Ajoke now. Why would you do that to Ajoke? That guy is a good girl now. Why tẹ fi wọ́n ti mú fóònù? Ayé mà nìka o. Ẹ̀wọ̀n kan ti mú fóònù yìí ṣá.
Nígbà táwọn tètè tó ti ń pariwo pé ó ti lọ bá lára àwọn neighbor wọn.
Thank you, Taiwo. Rita.
Pé so mọ́tò tó ṣàgbédé, pé wọ́n wá béèrè pé ìgbà tó gbé yẹn ní moment yẹn, pé ṣé Mohbad ti kú ńgbà yẹn ni àbí kíní? Ó ní òun fọwọ́ sí láyà pé ó sì mí, pé kò.
This is the blood brother. Ọmọ ìyá Mohbad, ọmọ bàbá Mohbad. Fún gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ jókòó, tí ẹ ń ṣépè fún àdúrà. It's so unfortunate that bàbá Mohbad tán dá gbogbo kíní ilẹ̀. Wọ́n ń lajú wọn sílẹ̀. Wọ́n ń rí ọmọ bíbí inú wọn. Ọmọ bíbí inú wọn. Ẹ̀gbọ́n wọn tó jáde tó láwọn ẹ̀gbọ́n wọn tó ń bú àwọn Ìyábọ̀ Òjó. That same mother, because màmá àgbàlagbà ni wọ́n. Wọ́n ń sọ ọ̀rọ̀ òdì sí àdúrà. But Baba Mohbad kept quiet. Kept quiet. Olufunke Karim said, "But why was Mohbad rolling on the floor?" I will explain to you, ma, because that's the same thing the nurse said. Wípé immediately tó tí kìíní yẹn ṣẹlẹ̀, he fainted. Ẹ kí ẹ máa já kó máa já poró, ó ń já poró ni, ó ń já poró as at that time. So that same boy, ọmọ bíbí inú bàbá Mohbad, òun ni àwọn èèyàn sọ ọ̀rọ̀ òdì sí nítorí pé nǹkan tó sọ ní court, nǹkan tójú ẹ̀ rí. According to àwọn tó believe, wọ́n believe pé he has been bribed to come to court to tell lies under the oath. Whatever it is, I will not say it is right or it is wrong, or they were right, they are right or they are wrong. But what I want to hold my analysis on is no volume care. Ah, kí ló tún dé? No volume. Temiloluwa said no volume. Hey, Vivian, this to all of you. Is there no volume? Can you all hear me on Naija Styles and Beauty Tips? Only no volume. Please, can you comment? Let me know. Lasisi Olawale, you said, "What about the blood stain?" Ejo, is there volume? Can you hear me? There is volume. Okay, wọ́n lọ́dọ̀ yín ni, Àǹtí Tómilolúwa. Wọ́n lọ́dọ̀ yín ni. Thank you. So you were saying, what about the blood stain? The boy said there is blood stain. The boy confirmed that there is blood stain, but not blood, pool of blood, like Baba said. Pool of blood. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ pool of blood. Thank you, everybody. They said the volume is fine. Pool of blood ní pé bí pé ká mú péèlì ọ̀dà ká fi kún, ká fi kó ẹ̀jẹ̀ sí ni bàbá sọ. Ṣé you understand? And àbúrò màmá Mohbad, àwọn náà confirm ẹ̀. So we don't know the truth about that, but let's base our analysis on what this guy said, just to confirm what Wunmi said earlier on. That's on her own inquest. Wunmi was not in court yesterday because kò ń ṣe tiẹ̀. I heard some people saying ayé ń já ni wọ́n náà máa lù ú, wọ́n ní kinní kan, because ó ti mọ nǹkan tóun ṣe ni ò ṣe wá sí court. For Christ's sake, Baba Mohbad was not even supposed to be at that court sitting yesterday because kò ń ṣàwọn ní inquest kàn. Ẹni tí inquest kan tó máa béèrè question lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kó wá sí court. So Wunmi had no business going there yesterday, in case you don't know. Now let's base our this on this. Yeye Dupsy said it is the adverse effect of the injection because of his underlying health condition, which the auxiliary nurse supposed to have checked before administering anything. Yes. Vivian Disu, he never said pool of blood in the first. Yes, the police did. Vivian Disu, the police said he was bleeding profusely. He was bleeding profusely. That was what the police said. Kò yé yín. Baba said pool of blood. So we can merge it together like, ah, pé ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan, according to the police and according to what Baba said. Now, let's now look at what he said. He now told the court yesterday that Àyìnbádé bíi tẹlẹ́jẹ̀, but ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ lọ.
Wọ́n ṣànáwọn rush, àwọn ń gbé lọ.
So he said nígbà tí àwọn dókè yẹn padà, nígbà tí wọ́n ti pe mọ́tò, òun fi ọwọ́ kan àyà ẹ̀gbọ́n òun, òun pé ẹ̀gbọ́n òun yìí mí. Ṣe ń gbọ́ o? Fún àwọn tó ló ti kú láti jẹta mọ́jẹrin, nǹkan tó pe nọ́ọ̀sì ni o. Ó nígbà tóun máa fi ọwọ́ kan àyà ẹ̀gbọ́n òun, ó lóyìí mí. Moreover, this boy said he made noodles that they ate. All the family ate noodles. All the people in the house ate noodles. I heard some people saying yesterday wípé oúnjẹ mélòó gangan ló wá jẹ, wípé they said they cook rice, they said noodles, that Wunmi said rice, this boy said noodles. They are not contradicting themselves in that aspect. For those of you that are mixing things up, he said pé òun lòun ṣe noodles tí gbogbo ilé jẹ. Wọ́n ti jẹ noodles kan tó lọ ṣe fried rice. The fried rice was supposed to be the celebration food for Liam's fifth month birthday. So ó lóun touch àyẹ̀gbọ́n òun, ó yìí mí. Ẹ má bínú. Ah, àwọn wíṣì ni o. Ẹ má bínú. I don't know, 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 I don't know. Because I like to do my things, making sure that we are reading from the script itself, not just
Nígbà táwọn tètè bó ti ń pariwo pé ó ti lọ bá lára àwọn neighbor wọn, pé àwọn yẹn ti gbé mọ́tò dé, pé so mọ́tò tó ṣàgbédé, pé wọ́n wá béèrè pé ìgbà tó dé yẹn ní moment yẹn, pé ṣé Mohbad ti kú ńgbà yẹn ni àbí kíní? Ó ní òun fọwọ́ sí láyà pé ó sì mí, pé kò tí ì kú. Wọ́n ṣànáwọn rush, àwọn ń gbé lọ, pé kóun tó dé, kóun tó mú mọ́tò dé, kóun rí i pé wọ́n ti ń gbé, as in kóun tó get kíní, kóun rí i pé wọ́n ti gbé mọ́tò àwọn neighbor wọn, wọ́n ti ń gbé bọ̀. Pé ty àti nọ́ọ̀sì yẹn wọ́n jókòó síwájú mọ́tò, pé àwọn ṣáà wà ní ẹ̀yìn, pé àwọn ṣáà gbé lọ sí hospital, pé nígbà táwọn dé hospital.
Ṣe àwọn pé most people náà sọ pé when they were shouting pé ó ti kú, ó ti kú, gbogbo wọn mọ̀ pé Wùnmí wà nínú mọ́tò lóòótọ́ lóòótọ́. He said pé òun àti that Àdúrà, ọmọ ìyá ọmọ bàbá, àti Wùnmí làwọn jọ wà lẹ́yìn tí àwọn gbé, táwọn mẹ́ta tó kù tó gbé dání, àwọn tó kígbe ó ti kú, ó ti kú yẹn. So kẹ́ lè máa mọ̀, ó ní ńgbà yẹn àwọn lọ pé neighbor mọ́tò èèyàn kan ṣàná fi gbé. Ẹ̀ máa gbọ́ o.
Ibi táwọn ti ń gbé lọ ni driver sọ pé, "Ah, ọwọ́ ẹni yìí tutù, pé ṣé kò ní pẹ́ ni ti give up ṣá," pé àwọn ṣá àyà wọn ṣá ń já, ìyàwó ẹ̀ ṣáà tún ẹ mọ̀ àwọn ìtara obìnrin, pé àyà wọn ṣá ń já. Nígbà táwọn ṣáà máa gbé dé hospital yẹn, ìgbà tí wọ́n test ẹ̀ tán ni pé kí ni, pé Darusha wá ní àánú Pé káwọn move ẹ̀ lọ sí ibòmíì, pé irọ́, pé nǹkan kan ò gbọdọ̀ ṣe pé.
So the same thing Wunmi said, òun náà confirm ẹ̀ wípé hospital nígbà táwọn wà nínú mọ́tò náà ti sọ pé, ah, ọwọ́ ẹ̀ ń tutù. Driver yẹn ló sọ pé ọwọ́ bọ̀bọ̀ yìí ń tutù, ọwọ́ bọ̀bọ̀ yìí ti kú báyìí, pé bọ̀bọ̀ yìí ti kú. Àwọn wá ní láíláí, wọ́n gbé dé hospital alákọ̀ọ́kọ́. Wunmi confirmed it that time pé hospital yẹn, they spent about 15 minutes there. Àwọn yẹn wá jáde wípé he's gone. Àwọn ò believe. Àwọn wá ní káwọn lọ sí another hospital just to confirm what the first hospital said, because Ọlọ́run má jẹ́ kárí láburú. Ẹ̀ǹtẹ̀jọ́ jókòó sísìn tó ń jẹ, tó ń mu, tó jẹ noodles tán, tó ṣe, ó lè ní pains, but at least ó jẹun, kò sí nǹkan kan tó ṣe, kó dẹ̀ di pé ó kú ṣẹmọ̀. Now let's go.
Nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀, pé torí ó jẹ́ nǹkan tó ń yẹ everybody lẹ́nu, pé hospital táwọn tún move ẹ̀ lọ, wọ́n wá ní time sí time lọ́ move ẹ̀ lọ sí hospital, ó níbi 20 minutes làwọn fi rìnrìn yẹn. Wọ́n nígbà táwọn á gbé dé hospital yẹn, pé kí ló ṣẹlẹ̀, pé ṣé wọ́n fún ní drip, pé wọ́n ṣe nǹkan kan fún ní àgbá ó níta làwọn wà, òun ò wọlé, so òun ò mọ̀ bóyá wọ́n fún ní treatment àbí wọn ò fún. Wọ́n wá ní ta ló pé nígbà táwọn ṣàtúgbé lọ, pé ibẹ̀ yẹn lọ ti wá sọ fáwọn pé ẹni yìí ti kú, pé à báwo sọ̀rọ̀ yẹn.
So that's the second hospital that said, táwọn wá denounce it, táwọn wá debunk pé he didn't die in their hospital, he was brought in dead. Òun ni hospital tí gbogbo èèyàn kígbe pé èèyàn kan jáde ńgbà yẹn tó ní òun rí, òun bá ya fọ́tò. This is the second hospital. I don't know if that's the first hospital nìyẹn sọ pé òun ti rí o, torí èmi ò rí ibi tó yọ̀ ti rí. Ẹ̀ka lè mọ̀ pé there are things, somebody is playing game with this Mohbad's death. God knows who, you understand, out of all these people. Yes, somebody, they're asking a question. What about the sleeping pills Wunmi used to put in his food? You said, Lasisi Olawale, how are we sure what Baba said? Baba, this is just, you can allege. Do you understand? So how are we sure of what he said? He said it in the court of law. Wípé ó máa ń fún ọmọ àwọn lóògùn. A ti sọ bíbà yìí, tó bá yẹ pé lóòótọ́ ni Mohbad sọ fún bàbá ẹ̀ kí bàbá ẹ̀ tó kú. Ẹ ìgbésẹ̀ wo ni bàbá gbé nígbà tó bá gbọ́ pé ọmọ kan wà, ó ń fún ọmọ ẹ̀ lóògùn oorun? Ń tẹ̀lé ń sọ yìí o, before they had Mohbad, Liam ní o. That was when they were living in Naira Marley's house, when they were living with the Marlians. A máa ń pé gbọ́n, a kì í pé gọ̀. Lásìsì Ọláwálé àti Disu, Vivian Disu. You might be right. He might have told his father that bóyá ó ń lo pill fóun kóun sùn, kóun lọ dókóńtà, kò yé àwa. But then, sincerely, that was when they were living with the Marlians. Anẹyẹ tó pàdé, ẹ káàbọ̀. Nígbà tó ń gbé pẹ̀lú àwọn Marlians, kí wọ́n tó fẹ́ra wọn, kí wọ́n tó bí Liam là ń sọ o. Bàbá Wunmi said it is true. Sheda Peters, nígbà wo ni Wunmi sọ fún yín pé òótọ́ lòun fọ́kọ òun lóògùn òun? Sheda Peters, ṣe tí ń gbọ́? Wọ́n ní Wunmi said it's true. Tèmilolúwa said yes. Wunmi said she always drug him. What Wunmi said is that ó ní àwọn oògùn tó máa ń lò, àwọn oògùn kìíní ẹ̀. So Wunmi accepted that she used to drug him so that she can go out and have fun. Ṣe Edda Peters, she said wípé oògùn, àwọn oògùn tó ń lò, ṣe mọ̀ pé ó ti ní problem pẹ̀lú pé ó máa ń gbàgbé nǹkan. Àwọn oògùn yẹn ni Wunmi ní òun máa ń fún un lò, which gbogbo àwọn obìnrin náà ní tẹ́ bá mọ̀ pé bí ọkọ yóò like oògùn kan àbí kìíní kan. So let's continue. Do you know the Sheda said, do we know the medication that the brother said yesterday? Yeah, the brother said XY kìíní kan oògùn. So I don't know. Ajoke, did Wunmi tell them that she drugged him? Kò yé mi o. You understand? Now let's go ahead. It's very hard to change people's mind when they have been told a particular thing. Honestly, they get fixated, especially when it comes to wípé, ah, Sheda Peters, that medication is too strong. Okay, you know the medication. Ah, okay, bóyá oògùn yẹn le gan. Kí ló dé tó wá ń fún lò? Anyway, ẹ máa jẹ́ ká sọ. Oògùn tí bàbá sọ pé, oh, you are a nurse in the US, ma. Sheda Peters said she's a nurse. What is the name of the medicine, ma? Can you write it out for us, ma? Okay, what she did is wrong. Okay, ma. Can you write the medicine out, ma? Kí lorúkọ ẹ̀?
40 mg kẹ̀? Ah ah. Okay, anyway, ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ lọ. Ó dà pé mummy yìí mọ̀ ń pa oògùn yẹn, so she's a nurse. Please let her express herself. We might be able to get something out of it. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n kọ́, ẹ má bú wọn, ẹ jọ̀ọ́. Don't abuse anybody. Let everybody have a say in what we are saying. That's how we learn, because ó lè jẹ́ pé àwọn mọ̀ ń pa oògùn yẹn. Okay, now let's go ahead, because we don't know if it's a prescribed medication that the wife is trying to allow, was trying so much that ọkọ òun lò, so àmọ́. But ṣé ní oògùn tí bàbá ń sọ yìí, oògùn tí bàbá ní ó máa ń fún oògùn oorun yàtọ̀, wípé ó máa ń fún ní oògùn oorun nígbà tí wọ́n wà ní ọ̀dọ̀ àwọn Marlians. So now ẹ jẹ́, okay, let's accept kó ń fún lóògùn nígbà yẹn. Oògùn yẹn ni bàbá sọ yìí. Ṣé ní àtìgbà yẹn kí wọ́n tó marry ni bàbá gbé wá sí court tó wá ń sọ? Wọ́n ti marry, wọ́n ti bímọ, but bàbá Bola Ibrahim has said those medication in the system is too strong, Ajoke. So what the nurse end up giving triggers every time, everything. So what the nurse gave, okay, triggered it. It could be, but who gave them that medication? Ta ló ní kó máa lò? Who prescribed the medication for them? I don't know, ma. So let's go ahead, because ọ̀rọ̀ medication yẹn náà jáde lánàá lóòótọ́. But ẹ jẹ́ ká sọ́nà, ṣé mo ká tiẹ̀ bá accept pé ó máa ń fún lóògùn oorun lọ sùn nígbà yẹn? So ṣé oògùn oorun yẹn láti kọ́ tó marry o, ìgbà tó ti wá marry tán, ìgbà tó ti wá marry tán, tí bàbá was the same person, ọmọ tó mọ̀ pé ojoojúmọ́. Okay, Shida said oxycodone, oxycodone sodium is deadly. Oxycodone is deadly. I couldn't start common 5 mg. Then who prescribed it for them, ma? We don't know. Ah, I'm to prescribe it fún ma. What is the medication for, ma? What is the medication for? Shida, you are a nurse, so tell us. Now, let's go ahead. Wunmi is on, eh? What about another thing? Is a lie. Is a big lie. Is a big lie. Ke. Ah ah. Wow. Wọ́n ti ọmọ ìjáde at last. Oh, má ṣe o. Wọ́n ti Wunmi jáde at last. It's sad. But she needs to come out anyways. Ah. Wọ́n ti Wunmi jáde. Èwo lélẹ̀ àbó òǹṣù ni níbo náà ti rí ẹ Tèmi ni bí a lọ sọ́dọ̀ Tèmi. Ah, wọ́n ti Wunmi jáde, má ṣe o.
When I had this last baby.
That's Tèmi.
Mo bí over 40. Tí ọkọ tún wá Lọ́wọ́ mi.
No, ọ̀tọ̀ lélẹ́yìí.
Ẹ̀gbọ́n ọkọ mi kò bí kan rí, ó tún jókòó sínú living room mi, ó tún sọ pé.
Ọ̀tọ̀ làwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí.
Wọ́n ní kó lọ
Who said Temi she's there? Maybe she was there before.
Pẹ̀lú ọkùnrin. Torí mo ní kò lè jẹ́wọ́ ló fún mi lóyún tó fi ìyà jẹ mí. Ọ̀rọ̀ tí mo sọ tí mo kọjá àyè mi nìyẹn.
Òun kọ́ ló ń sọ̀rọ̀ yìí o.
Mo ṣe DNA, wọ́n tún ní kí ọkọ mi ṣe DNA. Ṣé o mọ̀ pé DNA mi, mo ò tí ì já result tèmi látijọ́ yẹn. Láti ìgbà tó ọmọ yẹn ti wà ní baby tí mo ti ṣe.
So this is there are people. I think she's there with them now.
Pé eight ni màá mú lé lọ́wọ́ kó jà torí pé kí ni mi ò jẹ́ gbè, mi ò dẹ̀ kú gbè. Èmi mọ̀ ń pé result yẹn 99.9 òun ló ní.
So
So ó ti já tiẹ̀, ó ti ń rojọ́ fáwọn èèyàn kiri. Èmi ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìdájọ́ ọwọ́ mi fún Wunmi. Kò easy o, kò easy, but if you before you delete your account, tó bá lọ bẹ̀, mo send the voice note síbẹ̀.
Wunmi ni.
Same day tí mo send ẹ̀ ni mo send ẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀, ni mo send ẹ̀ sí Gistlover. Mo sọ fún ẹ níbẹ̀, mo ní pé that DNA òun láti ran ojú ẹ̀ àti ara ẹ̀, because amú èmi rí i pé wọ́n fẹ́ manipulate DNA yẹn.
Wọ́n bá sọ̀rọ̀.
Èmi mọ̀ pé Mohbad ló ní ọmọ yẹn. Mi ò mú ẹ̀rí bọ̀, ọkàn tèmi sọ pé Mohbad ló ní ọmọ yẹn. Tó bá máa ṣe DNA yẹn, wọ́n máa ṣe ní abroad. Kò dẹ̀ sọ fún hospital tó bá pé tí wọ́n bá fún ẹ ní wrong ní àmọ́ sùn wá sí wọn. So èmi ò ní kó má ṣe DNA, and I'm glad láàárọ̀ tí Ìyábọ̀ Òjó sọ pé kò confirm kó má ṣe DNA yẹn. Mo wá fi àsìkò, mo wá fi sọ fún Abami strengthen Almighty God He will continue to protect Liam.
Wọ́n ti flag. Why are you flagging it?
O ò ní ṣọ́ gbogbo ẹ̀dákẹ́dá ọ̀nà èèyàn tá a bá bí nínú obìnrin tó bá ń gbàdúrà ikú sí ìwọ láwọn mi àbí ọmọ Ìyàwó Ìyàwó ìlérí Olúwa, ìyá Liam, ní agbára Ọlọ́run, tó bá ogun, tó bá pé ogun, Ọlọ́run tí wọ́n ṣe ikú ló máa fi ṣe.
Àmín Jésù. Àmín Jésù. Ọmọ Wùnmí. Mohbad. Wọ́n ti flag the other one.
Jẹ́ ọmọ wọn máa ṣọ́kù ni òkú àwọn ò sun, ó dúró tì í, ṣùgbọ́n ó fẹ́ kó ṣe kí ni, ó fẹ́ kó jà because ó ní ọmọ a lot and you have to stand firm. Wọ́n pé tó bá ti ń wo èèyàn máa wo, even if the whole world is against me, nínú gbogbo world yìí, tá a bá ń sọ àwọn nínú world yìí, bóyá we are like 100, mo fẹ́ kó ní at the back of your mind pé àwa 25 kan are strong ìjẹba.
We are standing by you as mother.
Àwọn ẹbí àgbà ₦1 because wọ́n rántí pé ọjọ́ náà rí bí àná. King White bá ti sùn, èmi àti Tèmi àti Àǹtí Bẹ́lá àwọn àtọ̀ life àmàdá àròjọ wa. Àbí àlè má ju méjì, lè má ju mẹ́ta, lè má ju mẹ́rin.
Network wọn gan ò dá ń bẹ̀. Ó má dùn mí pé àgbọ̀ tí wọ́n mi kú tó.
Ó ń di ńlá, àwọn èèyàn dẹ̀ ń join, àwọn èèyàn dẹ̀ ń join. Mummy, we love you so much on this platform, particularly this thing of a lady. Ní àtijọ́, she has abandoned everything that concern her. She has been on this.
Your network is bad. Àwọn èèyàn gan sọ fún.
It wasn't easy because I have kids, I have bills to pay. So I had to like, okay, man, I've already had something to do. So tí máa lọ mọ àwọn ilé ọ̀fà náà, if not, gbogbo àmà jọ dúró látàrọ̀ dalẹ̀.
Viviana Solo said oxytocin is used to treat severe pain, for example, after an operation or serious injury.
Àti gbọ́ tiẹ̀. Bàbá ṣe ń ṣe ní ọ̀pọ̀ ní òdodo àti ní ìgbàgbọ́ kọ́nà tìta náà. King White was there for you. You have this. I can't call them your uncle, they are your fathers. You have
Our network is bad. Ó yẹ kán dẹ̀ sọ fún wọn.
I mean, no, brothers on this platform, we all love you. We display our love even when we go out, we fight people. Mi ń ṣe TikTok tẹ́lẹ̀ wá TikTok ojú àràmàdà tọ́lọ̀ dá mọ́ mi, ká dára mi nù. Ìwọ sọ ìsìnkà lórí TikTok. Wọ́n wá rántí gbà wá kan.
The network there is bad. So
Ó ní kò sùn nǹkan tó bá ṣẹlẹ̀. Nítorí ìyẹn ò kí n pè é lẹ́ẹ̀mejì. Ṣé ó lòun ṣe ìgbà ẹ ló dá bẹ́ẹ̀ torí àwọn kan ń gbèdé ní ló máa ń ṣẹlẹ̀ sí.
Okay, she said she's not there. She's not there. Thank you. Asheyori, so she's not there. Let's go ahead. They said she's not there. Thank you so much, Asheyori. Ashesi Labowaba Eshejare. So she's not there. Anyway, like I was saying, people are talking about the medication. So let's just look about the medication. Let's concentrate on what the brother told us because everybody.
Ṣàbẹ̀rẹ̀ sí ní gbóná because bọ̀bọ́ yẹn ò kò free dáadáa much, bóyá ẹ̀rù ń bani láti sọ̀rọ̀ bọ̀ ìwọ̀nba tó sọ òun náà ni à ń pín là ń sọ síta ẹ̀. So nínú àwọn question tó wá ń béèrè lọ.
The reporter is saying pé bí bọ̀bọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ lánàá, that it wasn't too free, dàbí ìgbà tẹ́pá yẹn ń já láti sọ àwọn nǹkan kan. He is reporting according to what he saw in court. So let's go on.
Ẹ̀ wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, okay, now, ṣé o rí any sign pé ẹ̀jẹ̀ pọ̀ káàkiri ní gbogbo bẹ́ẹ̀, pé torí bàbá sọ pé wọ́n rí pool of blood? Ó ní no, pé kò sí nǹkan tó jọ pool of, pé kò sẹ́ni tẹ̀ tó rí bẹ́ẹ̀, pé nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni pé ẹ̀jẹ̀ tó wà ní ọwọ́ yẹn ó stay ní àwọn bẹ́ẹ̀dì yẹn, tí ò dẹ̀ yàtọ̀ sí nǹkan tí àwọn Mohbad náà sọ pé ẹ̀jẹ̀ yẹn stay ní àwọn bẹ́ẹ̀dì yẹn. Wọ́n wá ní òkè pé so kò sí nǹkan tó jẹ́ pool of blood, pé ṣé kò rí sign pé wọ́n jà, pé wọ́n gún àwọn kan? Ó ní Mohbad wọṣọ, pé boxer ló wọ̀, pé tí sign kan bẹ́ẹ̀ bá wà lára ẹ̀, wọ́n á rí. Wọ́n ní fine, okay.
Ẹ má gbàgbé o, àwọn tó ń sọ ọ̀rọ̀ tá à ń sọ yìí, tó ń change narratives, they said they saw that Mohbad was stabbed. Remember the first interview Baba had, he told us live and direct on that interview that what the wife told him when he got there was that pé òun àtọ̀rẹ́ ẹ̀ jà, ó dẹ̀ ní ó dẹ̀ ṣèṣe ní ọwọ́. Wọn ò sọ̀rọ̀ pé wọ́n gún ní ọ̀bẹ as at that time. Bàbá ń confirm fún wa nísìnyí wípé wọ́n ní wọ́n gún ọmọ àwọn lọ́bẹ ni, wípé wọ́n wá bí wọ́n pé kí ló wá dé tí ẹ̀rí wọ́n ní wọ́n ti wọṣọ fún káwọn tó débẹ̀, wọ́n ti dress ẹ̀ up, wọ́n ti fẹ́ lọ sín ẹ̀, wọ́n ti dress ẹ̀ up, wọ́n ti embalm ẹ̀ traditionally káwọn tó débẹ̀. So he couldn't even see. That same boy yìí sọ nǹkan, wọ́n bí pé Níbẹ̀ wọ́n ní ṣé wọ́n gún ní nǹkan? Ó ní ẹni tó yẹ pé shirt and níkà kò tiẹ̀ wọṣọ, wọ́n á rí ibi tó bá ti stab ẹ̀, ká ní nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣé you understand? So there was nothing like that. They asked the boy about the blood, pool of blood. Ó ní stain lásán ni bàbá rí lórí bed, wípé àwọn stains tó wà lórí, bóyá nígbà tó ṣèṣe láti ibẹ̀ yẹn, tó dẹ̀ ti wé nǹkan mọ́, tó ṣe bóyá kàn lọ sórí bed ni, tó gbọ́nà ti yó ní alẹ́ ẹjọ́ yẹn, tó lè jẹ́ gbogbo ẹni ẹ̀jẹ̀ yẹn ti wà. But for them tí wọ́n lè yọ bed sheet yẹn tí wọ́n fi sílẹ̀, I wonder if there was anything to hide, because if that blood was that much, it's just common sense for them to have taken it up and cleared the place up. Do you get me? Mi ò rò pé nítorí ẹ̀ bá pé tó dẹ̀ mọ̀ pé ẹja ni ẹ ṣera yín léṣe ni, ẹ lè fi ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ kí àwọn èèyàn rí. So kakọ̀ máa lo ọpọlọ díẹ̀díẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ fún wa. So ọmọ yẹn confirm pé there was no that much blood, that it was just a stain, because ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà sọ wípé even ọmọ yìí, àdúrà yìí ń sùn lórí bẹ́ẹ̀dì yẹn níbi tán lẹ́jẹ̀ wà yẹn. So ká gbọ́ nǹkan tí ó tún sọ lọ.
Ìyẹn ti clear. Wọ́n wá ní ẹ̀jẹ̀ tó ní òun rí ní ọwọ́ ẹ̀ yẹn pé àti wound yẹn, pé báwo ṣé wound yẹn ṣó deep wọnú àbí kinní? Ó ní no, pé minor kinní ni. Wọ́n wá ní ṣé ibẹ̀ yẹn wú? Ó ní yes, ó swell up. Wọ́n ṣáà drill ọmọ yẹn, drill ẹ̀, drill ẹ̀, drill ẹ̀. Ó ṣà ń sọ gbogbo nǹkan tó rí. Ó ní lọ́ọ̀yà kan tó wá fẹ́ máa lò ó lọ pé ẹ wọ́n níjà kan ṣẹlẹ̀ pé Mohbad ṣe Canadian visa kọ̀ọ̀kan bẹ́ẹ̀, pé ta ni, báwo lòun ṣe gbọ́, pé ṣé Wùnmí ló sọ fún Àdúrà pé ẹ̀gbọ́n ẹ̀ ṣe visa Canada bí ọ̀kan bẹ́ẹ̀? Àdúrà nínú pé kò ṣe Wùnmí ló sọ fún òun, pé ẹnu ẹ̀gbọ́n òun lòun ti gbọ́. Lẹ́nu ẹ̀gbọ́n òun lòun ti gbọ́. Wọ́n wá níṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ pé ìjókòó sọ, ó nínú òbí pé kó máa sọ pé ibẹ̀ lòun ti fi etí gbọ́. Wọ́n ní òkè.
On that day ní court, wọ́n ní there was a fight. That's when Wunmi went there. When she was giving her own, when they were asking her question, her own statement, she said they had an argument on that day when they got home. That níjọ́ yẹn ní after tí àwọn àti kíní ti jà, kí ló kọ ẹ̀, Prime Boy, that when they got home, she was probably mad. She said she was mad at him pé kí ló dé tó máa lọ display ìwà bẹ́ẹ̀ yẹn, tó jà níta, tó bẹ̀rẹ̀ sí í ṣe bí kíní, pé inú bí òun, òun lọ sínú yàrá tòun. They don't use the same room, mind you. Òun lọ sínú yàrá tòun, Mohbad náà dúró pẹ̀lú àwọn boys àbí kíní kan. Then later ó wá bá òun, ó bẹ̀ òun pé kóun má bínú náà, kíní kan kíní kan, bọ̀bọ́ yẹn kan bínú bí òun ni ẹ̀mọ́ bọ́kùnrin àti obìnrin ṣe máa ń sọ̀rọ̀. Ó ní òun dẹ̀ gbàgbé ẹ̀, àwọn parí ẹ̀. So they had an argument over that. Prime Boy, yes, they had an argument over that. She confirms that they had an argument that day. Ó sọ court, ó ní then ó tún bẹ̀rẹ̀ wàhálà lórí ọ̀rọ̀ passport. That was what she said in court, that lórí ọ̀rọ̀ passport, lórí travelling plan Liam, pé ó jẹ́ kóun ti lọ, pé ó believe pé òun ò tara dáadáa lórí ọ̀rọ̀ passport Liam. I got to know that he got a visa to travel to Canada and he wanted them. Tẹ́ bá gbọ́ àgbàtẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà wá sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní ó ń fẹ́ kán wá sí Canada àti Wùnmí àti ọmọ ẹ̀. Òun ló ṣe ń kanra mọ́ tó fi ń sọ pé ó ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n lòun fi ṣe yẹ̀yẹ́ pé ṣé ó wá tán sìn wọ́n tóun ti ní kó ẹ̀ tóun introduce ẹ̀ sí kó bá ṣe visa ẹ̀ nígbà tó ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ kó wá kàwé, tó mess ẹ̀gbọ́n ẹ̀ up, pé ẹni yẹn ló wá lọ padà lọ bá àbí ṣe fún agent yẹn. Ṣé you understand? Ó ní nǹkan tó fàjà ní alẹ́ ẹjọ́ yẹn nìyẹn. Ọkọ believe pé kò tara mọ́ ni ó yà mọ̀ pé sọ́kùnrin bá dẹ̀ ti look, if you are somebody that takes something, you know, if you drink, you find out that you get aggravated at every point. Anything máa tètè bíyàn nínú. Kẹ́hìndé Kenny Adéwọlé, please, you said, please, do you think Wunmi is innocent? Until she's proven, sir. As at now, she has not been proven by the court of law that she is guilty. And I still stand by it. No matter what evidence, even the courts, even when you have all evidences put before you, you still have to argue it. Moreover, these are hearsays.
Do you understand, sir? Buki Aluko, you are welcome and God bless you. Ah, mummy sọ pé ó wà ń bẹ̀, mi ò ṣó a ní kò sí ń bẹ̀, àbí ṣó tún ti padà síbẹ̀ ni?
Ọlọ́run àwa tá a single.
Ẹ̀yin wo lẹ single? Ẹ má wo, ẹ má wà ókè tí mummy ló wà níbẹ̀.
Pé ẹ̀mí ìyàwó ẹ̀ gbóná, gbogbo yín, ọ̀run nílé gbogbo wa.
Mummy kò sí níbẹ̀, wọ́n náà ń sọ̀rọ̀ ẹ̀ ni. Àwọn tó wà níbẹ̀ náà sọ pé àwọn kò ń sọ̀rọ̀ ẹ̀ níbẹ̀ ni. Ṣó ti yé yín mà? So ẹ jẹ́ ká máa continue analysis wa lọ. Tó bá tiẹ̀ wà níbẹ̀ gan, mo lè lọ copy ẹ̀ later, ká gbọ́ another time. Ṣó ti yé yín mà?
Ìyẹn dúró mbẹ̀.
So let's go ahead now. So until she's proven guilty, Ademi Thomas said Mohbad wasn't stabbed before they left the show. He was stabbed at home. Who stabbed him? Who are the people that was present during the fight at home? Ademi Thomas, you said he was stabbed at home. Please, where, níbo ló ti stab ẹ, ẹ jọ̀ọ́? Níbo ló ti stab ẹ, jọ̀ọ́, ẹ má bínú sir. Maybe you got to know, because a lot of analysis people put out, and I can see that a lot of people has been misled on this. Do you understand? She's innocent as we speak until proven otherwise. No matter what you bring out, do you understand? No matter what you bring out, if you say that, okay, wọ́n stab ẹ̀, the police saw it. Now, don't forget, let's even assume that it was stabbed. You remember that what they told us that we are working on is that ó ṣèṣe nítorí pé ó fi ọwọ́ gbá glass. Of course, a lot of people have said pé kí ló tí wọ́n produce mọ́tò yẹn pé ká rí. I don't know. Wọ́n ní àwọn police show mọ́tò yẹn níbi tó ti fi ọwọ́ ṣèṣe, but èmi ò rí. Do you understand? Now, let's assume wípé Wunmi stab ẹ̀ nílé ni. Ẹ jẹ́ ká wà neutral sí. Let's assume that he was stabbed at home according to the narratives being given to you people. Yeah? Nígbà tí àwọn police tí wọ́n gbé, they will have seen that stabbing. Àárí ibi tó ti fún ní ọrùn ẹ̀, tó ti gún lọ́bẹ. Initially, they said pé ní àwọn tó ń sọ kíní yẹn ni o, wọ́n ní wọ́n gún lọ́bẹ lọ́rùn lọ́ ṣe kán ọrùn yẹn kẹ́ má rí. Ìgbà tó tún yá, wọ́n náà gún lọ́bẹ láyà. Wípé ìgbà tí bàbá ẹ̀ débẹ̀ gan, wọ́n ti cover ẹ̀. Ṣé you understand? So wọ́n náà ti cover ẹ̀. So let's assume, no, you understand? Let's just assume that Wunmi lóòótọ́ ló stab ọkọ ẹ̀. Bóyá ibi tó ti ń jà, inú bí. Torí Adura confirmed something yesterday. Ó ní wọ́n máa ń jà gan. Ó ní wọ́n máa ń jà gan pé so many times bàbá ọkọ ẹ̀ ló máa ń wá. Don't call this number. Don't call this number you're calling. I have put the number to call on that program. Check it out. Let me call it out for you so that you will know the number to call. Please don't call that number that we normally use. Please, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, so that you won't disrupt the show. Let me give you the number to call, please. The number to ó ti wà lórí show yẹn. The number to call is +44 74 74 77 8239. +44 74 74 77 8239. WhatsApp only, please. Don't call the normal normal number tá a máa ń lò. Ṣó ti yé yín? Hello, caller.
Ẹ má bínú.
Yes ma, yes ma, ẹ káalẹ́ ma.
Yes ma. Ọtẹ́ ìsọ yẹn, mo kàn fẹ́ dá sí because kò kí ń ṣe gbogbo wa náà la máa sùn tá a máa kọrí síbi kan náà nípa stabbing yẹn.
Yes ma.
Nípa stabbing pé wọ́n stab ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Because mo fẹ́ kí everybody rántí wípé ìjọ́ tí wọ́n announce. Ṣé ń gbọ́ mi?
Yes ma, à ń gbọ́ yín ma.
Ìjọ́ tí wọ́n announce pé Mohbad kú, tí wọ́n gbé Mohbad sínú mọ́tò àwọn ọ̀rẹ́ yẹn, tí bọ̀bọ́ yẹn ṣe fídíò tó ní "He's dead, he's dead," tó ń kú, ó ń sunkún. Mo rò bóyá gbogbo wa la rí Mohbad kó wà nínú boxer short.
Ní hòhò àdà fún yín.
Ìhòhò. Ìhòhò ni Mohbad wà tí gbogbo wa wo igbá ìyá ẹ̀ báyìí. Ibẹ̀ ni Very Dark Man ti pick.
Omi.
Tí gbogbo èèyàn lọ tún fídíò yẹn wò nígbà yẹn, kò séèyàn kankan tó rí ẹ̀jẹ̀, kò sí nǹkan tó dàbí stabbing lára ẹ̀. Ká máa bẹ̀rù Ọlọ́run. Nǹkan tó everybody bá ń sọ, báwo wọ́n ṣe máa sọ pé wọ́n stab ẹ̀ ni? Gbogbo wa la rí fídíò yẹn náà. Èmi kò sọ pé kí n clear àárín yẹn ni o. Kò sí nǹkan kan tó jọ mọ́ stabbing. Níjọ́ tí wọ́n announce pé ọmọ yẹn kú, fídíò yẹn wà ń ta.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ṣe ti gbọ́? Gbogbo wa la rí fídíò yẹn lóòótọ́. So níbo lẹ ti ríbi tí wọ́n stab ẹ̀? So lórí ọ̀rọ̀ stabbing yẹn, that stabbing issue came after tí bàbá bẹ̀rẹ̀ sí ń jà sí ọ̀rọ̀ ogún ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé oríṣiríṣi jáde. Ẹ wà careful kọ́lọ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó fi gbá wa lẹ́nu. Ẹ ṣé gan tẹ fún tẹ fi àkíyèsí wa síbẹ̀. Hello ma.
Hello, hello, ẹ kalẹ́.
Yes ma, ẹ kalẹ́ ma.
Ẹ second nǹkan tí woman yẹn sọ lórí stabbing. Apart from video tí woman yẹn rán wa létí. Tẹ bá rántí, there was another video of Mohbad ní alẹ́ ọjọ́ yẹn, ó wà lórí stretcher. He was on a boxer. Láti orí ẹ̀ débi torso ẹ̀ débi abẹ́ ikùn ẹ̀ báyìí ló wà níta. Tó wà ní orí tí gbà yẹn, wọ́n ti gbé sórí stretcher yẹn. Mo rò pé gbà tí wọ́n gbé dé Ìkòròdú hospital nìyẹn. Wọ́n ti gbé sí orí stretcher nígbà yẹn, ó ti kú. It was alẹ́. Ó boxer nìkan ló wọ̀. Wọn ì tí ì daṣọ yẹn bò lórí tán. Ó dẹ̀ dùbúlẹ̀ síbẹ̀, ara ẹ̀ fresh síbẹ̀, kò sí àpá kankan lára ẹ̀. Ìyẹn number one. Number two, èyí tí bàbá ṣẹ̀ṣẹ̀ ń sọ wípé wọ́n stab Mohbad yìí recently ní after oṣù kan, ó ń lọ póṣù 2 tí Mohbad kú ni bàbá ṣẹ̀ṣẹ̀ sọ. Mo dẹ̀ fẹ́ kí kinní kan yé wa wípé nítorí pé àwọn public, àwọn tó ń gbẹnusọ fún bàbá, àwọn tó ń fún bàbá lówó oṣù, nítorí pé àwọn ni wọ́n ń sọ kinní yẹn, òun ni bàbá náà ṣe sọ pé ẹ wọ́n ní wọ́n stab ẹ̀. I said, tí wọ́n bá stab èèyàn, tí èèyàn bá kú, fluid máa máa jáde lára ẹ̀. Àwọn tí wọ́n sọ wípé ó bì, because ikú gbóná ló kú. Even nǹkan téèyàn bá, tí ẹ̀mí bá fẹ́ jáde lára èèyàn, ẹlòmíì máa bì, ẹlòmíì máa yàgbẹ́, ẹlòmíì máa tọ̀ sára. So it is not nǹkan tó dùn òrírí wípé ó bì ní time yẹn, because gbogbo system ẹ̀ ti change, gbogbo organs ẹ̀ ti shut down. So tó bá jẹ́ pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ jẹun ní àbí, definitely ó máa throw up. Kí wọ́n tún ṣẹ̀ṣẹ̀, nǹkan tó yẹ kí wọ́n ṣe ni pé kí ọlọ́pàá, gbogbo àwọn tó ń bá sọ wípé wọ́n stab ẹ̀, ó yẹ kọ́lọ́pàá gbé gbogbo wọn. Ẹ jọ, ṣé àwọn èèyàn stupid ni? Àwọn tí wọ́n ṣe autopsy, ṣé kí wọ́n máa rí even nǹkan kó ti kú láti oṣù 3, wọ́n Wọ́n ti stab wound lélẹ́yìí.
Wọ́n máa rí ńbẹ̀.
Àti kí ni wọ́n ń fà tí wọ́n ń fà? Anyway, mo kàn orí mo tún fẹ́ ṣípì nìyẹn ni, a sì máa sọ̀rọ̀ later.
Yes ma, ẹ ṣé gan ma. So surely, like I said, we are waiting for the autopsy results and toxicology results. That will give us a clearer picture of what really pied this boy. But the initial one, the statement taken by the police from the nurse, suggests that abẹ́rẹ́ tó fún òun ló fa ikú ẹ̀ primarily. So tẹ́ bá wá sọ pé, ṣé mọ̀ pé tíyàn bá ṣèṣe wípé ó fi ọwọ́ gbá, ó yàtọ̀ sí ta bá rí ọ̀bẹ tí wọ́n fi gún. So tẹ́ bá tiẹ̀ wá ń sọ pé ó fi ọ̀bẹ gún, bóyá ó fi ọ̀bẹ gún ní apá yẹn lẹ wá mìn o, kò yé wa o. Bóyá ó fi ọ̀bẹ gún ní apá lẹ̀ wá ń sọ, so kò yé wa. So now let's wait. Tó bá jẹ́ pé ọ̀bẹ ni ó fi gún ní apá, tí autopsy result bá jáde, wọ́n á confirm ẹ̀ fún wa. Òun mo ṣe ń bẹ gbogbo ẹ̀yin abiyamọ, all of you, sincerely, let's wait. Nǹkan tó lọ́jọ́ ni gbogbo wa la máa fetí ara wa gbọ́. By you saying wípé Àdùnní Tolúwa láṣẹ, you are welcome ma, olórí ma. By you saying wípé Wùmí, wọ́n ti lọ bribe ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò fẹ́ ṣe kinní kankan, I want to ask you a question. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Adeleke ni Wùmí ni?
Ṣé ọmọ Ọ̀tẹ́dọ́lá ni Wùnmí ni? Who is she? Ọmọ common woman. Ẹ má bínú o, màmá Wùnmí. Kí la máa ń pè wọ́n bíbá iná? Lollipop man, woman. Àwọn tó máa ń dúró, tó máa ń wọ́n tó ń pàṣẹ mọ́tò. Hey, bàbá yìí ṣe báyìí. Wọ́n ní iṣẹ́ tí màmá Wùnmí máa ń ṣe nìyẹn, pé kò máa ń ṣe police gidi ni. Bó tó bá tẹ̀ wá jẹ́ pé police gidi, bóyá other rank, kò ń ṣe big woman ní police. So who is she tí àwọn ọlọ́pàá máa cover? Let's assume pé yẹ jẹ́ ọlọ́pàá sẹ́, what is her mother's rank in the police force that will make them cover her up so much? Remember the one you most of them are using as an example. Lady tó pọkọ ẹ̀ ní bí Kánò àbí kinní kan ni, tó ṣe wedding tí ò pé 1 year, tó stab ọkọ ẹ̀ pa. This very lady, ìyá ẹ̀ ní burúkú owó, society woman ni. In fact, I think she was a politician. She's a politician. She was in a position, very big position. Ó ti ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Immediately tí kinní yẹn ṣẹlẹ̀, náà ti establish, ọlọ́pàá ti establish pé ó stab ọkọ ẹ̀ ni. And they didn't even take it to anything. Immediately she was arrested and ó ń ṣẹ̀wọ̀n, ó ń jẹ ẹ̀wà ẹ̀ lọ́wọ́lọ́wọ́. So who is Wunmi? Who is Wunmi? Ọmọ màmá, hey, bàbá. Àbí, is it not the same Wunmi that the sister told us, that the sister told us that she was the one that paid for all her traveling expenses to the US? Is it not the same Wunmi you are talking about? Àbí ọmọ Adeleke ni Wunmi ni? Bóyá àmọ́ ibi tó bí sí. Hello, caller.
Sorry, mo ti rí fídíò yẹn. Níbo lẹ fẹ́ kí n send ẹ̀ sí?
Èyí tẹ́ fi ń pè yìí náà ni, èyí tẹ́ fi ń pè yìí ni.
Ok, máa send ẹ̀ sí.
Yes ma, ẹ ṣé ma. So if you're talking about ẹni tó jẹ́ pé ó lórúkọ ni, bóyá sincerely I will accept that narrative that of course because ọmọ olówó ni, because ọmọ, if you're looking at pé ẹni tí ẹ pé wọ́n tiẹ̀ máa tí ẹ pé wọ́n máa gbèjà wípé bóyá ó ṣèkà, wọ́n dúró tì, Mohbad father will be because òun ni bàbá ọmọ olówó. But who is Wunmi tí wọ́n máa cover her up? Ọmọ àtàpàtà dìde, ọmọ tí yẹ ẹ tẹ́pẹ́ yẹ ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe fún lówó, ló ṣe ra ticket fún, ọmọ ìyá traffic warder. So why do you think they will ever support her and cover her up? For what? You have all said so many things like, kí ló táwọn ọlọ́pàá ò lè gbé, ó jẹ́ kọ́kọ́kọ́ kó wọn ni. You might be right. Maybe nígbà tó débẹ̀ tó rí pé yes, something is not right with it. Hello, caller. Maybe that's what you're talking about. But if you're talking about the fact that ẹ send kankan, ẹ send ẹ o, ó kàn ṣe orúkọ yín ni mọ́mì. Okay, ti send ẹ dápẹ́, ti send ẹ. Okay, let's show. Look at him. Look at Mohbad. Please let me off it. This is Mohbad for you on Prevailing Issues with Ajoke. I will show you. This is Mohbad nígbà tó ń gbé gangan, ẹ jọ̀ọ́, so that we will see. They sent it to us so I lè show yín. Ẹ wẹ́n tọ́nà stab like àbúrò ẹ sọ, ṣẹ́rí ṣẹ́rí lórí bed níbi tó kú sí. Ẹ ti rí, you can see. Ṣẹ́rí ẹni ibi kankan tó stab lára ẹ̀? Ẹ wẹ́n tọ́nà stab o, ẹ wọ ara ẹ̀, ṣẹ́rí ṣẹ́rọ̀rùn ẹ̀, wọn ò tí ì kan lọ́rùn gbà yẹn. You all can see, you all can see, àbí? Mo ti fi hàn àwa méjèèjì. You have not seen it. Ah ah, okay, wọ́n láwọn ò rí dáadáa. Ẹ jẹ́ kí n pa iná yẹn so because atọ́nà kalẹ̀ fine ni. Ẹ má bínú, àwa náà ṣe bí tòótọ́ ni. Ẹ wo, this is Mohbad. Can you see? Ẹ jọ̀ọ́, níbo ni stabbing wà lára ẹ̀? Ah, you still, you can't see. Ah, where you need to go to Specsavers o, because I don't know. You can see now. Look at him. Have you seen him now? Mo ti pause ẹ̀ kẹ́ lè rí dáadáa. Can you see him?
Ẹ jọ̀ọ́, àyà tí bàbá náà ti stab ẹ̀ nìyẹn o. Ọrùn tí bàbá náà ti stab ẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan kan bẹ́ẹ̀? Ṣe ti rí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi wò ó. Is there any stab anywhere tó show pé wọ́n stab ẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ wò ó. Ṣé wọ́n show rẹ̀ níbi kankan? Ó show pé wọ́n stab ẹ̀? Òun làbúrò ẹ̀ sọ lánàá pé níkà àti top last ẹ pé kò wọ top rárá. So for you that are believing this, please take it home. Know the truth. Yèyé ọba, ah, it's been a long time, my sweetheart. Ẹ fi àpá ibi tí wọ́n ti stab Mohbad, torí ẹ ti change narrative yìí, ẹ ti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n hate ọmọ ọlọ́mọ for no reason. Òun náà fi hàn wáyìí, kò sí àpá kan lára Mohbad kí wọ́n tó lọ ṣẹ lọ́rùn. Ẹni tó dẹ̀ ṣẹ lọ́rùn, àbúrò ìyá ẹ̀ ni, òun ló lọ ra pósí. For you people tẹ́ ẹ̀ bá mọ ẹni tó ra pósí fún Mohbad, ẹni tó ń pè ní Darocha, àbúrò màmá Mohbad ni. Òun ló gba 2 million tí kí lórúkọ bọ̀dá yìí, Davido, tó send sí wọn, tó yọ níbẹ̀. They are attacking Wunmi. The attack is nothing but the fact that you gave them wrong narratives. I have told so many people that I can. I've said I'm not saying Wunmi did not do it until she's proven guilty. As for me, she is not guilty for now. Tó bá di lọ́la, tí court bá convict Wunmi, I swear to God, ẹ̀yin náà mọ̀ pé àṣàǹtí Àjọkẹ́ náà máa ń búyàn. Now, gbogbo attack tí Wunmi rí lórí cyber is because of your narratives. Because ẹ̀ ń sọ bìgbà tó pé ẹjọ́ bá wọn gbé ni, that you're living with them 24/7 and you can confirm. Before you affirm something, know it pé òótọ́ ni. Nǹkan téèyàn ò rí body bọ̀bọ̀ ilẹ̀ wò yìí, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi, this particular place, help me to cut it and show it and let them go and watch it. This is Mohbad's body in the mortuary kó tó gbé lọ sí morgue. Òun ní, that is Mohbad's body. Ẹ jọ̀ọ́, níbo ni stabbing wà ń bẹ̀ yẹn? Ẹ̀yin tí prevailing issues, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, tẹ bá rí ibi tó ti stab ẹ̀, ẹ kàn fi hàn wá tó rà lè má rí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ wọ ọrùn ẹ̀, ṣe rọrùn ẹ̀, ṣe rárá Mohbad, ṣe rí bó ṣe fresh, ṣe rí ẹni wẹ̀ tó gún níbẹ̀, ṣe rí ẹni wẹ̀ tó gún bẹ̀, ṣe rárá Mohbad. But you gave everybody the impression that this guy was stabbed, all because Baba Mohbad wọn ò rí nǹkan tó fẹ́. The first interview Baba had, I don't know if I have it here. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, máa take time ní alẹ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi. If I have it here, I don't know if I copied it here. Mo pé mo copy, ah, bóyá ni the other one yẹn mo lọ copy ẹ̀ sí. Oh, interview tí bàbá ṣe máa. Hello? Hello? Yes ma, ẹ kálẹ́ ma.
Ṣé mo lè contribute?
Yeah, go ahead, ma.
Ẹ kú ètò mà. Ẹ kú ètò mà. Ẹ wò, inú mi dùn sí àwọn nǹkan tẹ̀ ń sọ. Ṣé ẹ rí ìgbà míì tí n bá gbọ́ àwọn narrative ẹ̀ lómi, àyà mi á dẹ̀ máa já láìṣe mi gan ni. Ẹ̀rù á máa bà mí pé, ah ah, báwo làwọn èèyàn ṣe ń narrate? Because ẹ wo ẹjọ́ tí kìíní yẹn gangan ṣẹlẹ̀ tí wọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀ gbé nínú mọ́tò. Ẹjọ́, ṣé wọ́n lè stab èèyàn kẹ́jẹ̀ gan máa wà lára gbogbo àwọn tí wọ́n gbé wà nínú mọ́tò yìí?
tó gbé Àdá fún yín.
Because I don't know how people narrate stories tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀rù máa ń bà mí pé báwo lè ṣe wọ́n á dẹ̀ twist gbogbo nǹkan. Bí mo ṣe wà yìí, kò sí ẹ̀kọ̀kan tí mo side mi side anybody.
Láíláí.
But àwọn kankan wà tó jẹ́ wípé èèyàn tiẹ̀ máa digest ọ̀rọ̀ tí èèyàn bá gbọ́ nǹkan. Ṣé issue Wùmí, ẹlòmíì narrate pé ẹ ń dáná ń ṣe rí kọ́lọ́run kó ṣàánú gbogbo wa.
Ẹ wo bí mo ṣe wà ìgbà àkọ́kọ́ mi, ó ti sick tí mo gbé ànọ́mà ẹ̀mọ̀ normal malaria nǹkan tó yẹ. And this Wùmí, tẹ bá wò ó, ó ti mọ̀ kọ́kọ́ máa ń sick bẹ́ẹ̀. So ṣé Wùmí ọmọ yẹn máa rò pé òun fẹ́ kú? Kò sẹ́ni tó wíwọ̀ àdúrà gan kò lè rò pé nǹkan yẹn lè pa ọmọ yẹn. Wọ́n wá mú nàrẹ́ wọ́n ẹlòmíì máa sọ bí ẹni pé wọ́n jọ ń gbé ní ilé yẹn. Ẹlòmíì máa mú sórí yẹn, á sọ bí ẹni pé wà ń bẹ̀ gangan gangan nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. But the only thing tẹ́mi kàn mọ̀ ni pé kọ́lọ́run kó jọ́ọ̀jì kálukú pẹ̀lú nǹkan tí kálukú máa sọ.
Àmín mà.
Because mo kàn wo wípé tí ọmọ tó bá tí gbogbo sórí yìí bá ta ìdá everything, mi ì mọ bí ẹlòmíì ṣe máa dúró nínú yàrá ẹ̀ tó máa wò pé, ah, kò dẹ̀ ti ṣe. Because ẹlòmíì ò tí mọ nǹkan tó ṣe báyìí ọtí tó bá rí picture rẹ̀ pé, ah, ṣóun ló ń fẹ́ lè jáde. Mo ní mo lórí TikTok, mo rí èèyàn tó sọ pé tóun bá rí Wùmí, òun lè gùn.
Àní bí ìgbà tẹ́ pé kọ́ rí kọ́ pádànù ni níbi tí wọ́n ti ọ̀dẹ̀.
Why? Kí là ń ṣe gbogbo eléyìí fún? Tábàlà wá justice, èmi ò side anybody. Tí Wùmí bá wà guilty, kó lọ face consequence ẹ̀, kó lọ face ẹ̀. But ẹ má jẹ́ ká sì kan mọ̀ yìí má gbélé kó tó kú kan. Ẹ má sì jẹ́ ká judge ẹ̀. Bàbá tó dẹ̀ ń sọ nǹkan tó ń sọ, ṣe rí bàbá, Ọlọ́run kó dáríjì bàbá yẹn náà.
Àmín Jésù.
Èmi rí i pé bàbá nǹkan tó ń sọ fún bàbá yẹn, bàbá yẹn ń sọ síta.
Á dà fún yín. Á dà fún yín.
Àníṣe ìdẹ̀rẹ̀ lómi àti àjọkẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹlòmíì máa bínú yín. Tó bá wá rí pé ẹwà in support of èèyàn kan, torí pé ó ń bínú yín yẹn, tẹ́ ẹ bá ń sọ nǹkan tó right, á rí pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn wrong. Á máa change narrative yín. Á máa change ẹ̀. Ṣé wàá mọ nǹkan tó wá ń dùn mí jù ní pé àwọn tó jẹ́ pé wọ́n wà educated, tí mo máa ẹlòmíì wà tẹ́ pé mo máa ń wo life ní wọn, but ìgbà lórí ọ̀rọ̀ yìí tí mo wá rí ìdílé ìbọn ṣe ń rí sí, ah, mo wà so disappointed. Ṣẹ̀dẹ̀ wà rẹ́ lómi, mi ìfẹ́ dárúkọ ẹni yẹn torí mo.
Ẹ má dárúkọ anybody, ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ anybody, ẹ jẹ́ kí everybody.
I know. Ṣẹ́rí, mo ti notice ẹni yẹn lórí program, tó bá fẹ́ ṣe analysis ẹ̀, tó bá rí pé òun àtèèyàn kan, ẹnìkan àtèèyàn kan jà, tó bá rí pé òun ò tètè get attention ẹni yẹn, ó máa make sure pé òun attack ẹni yẹn ni. Ọ̀ǹtì tó bá rí pé ẹni yẹn, torí pé ẹni tí mò ń sọ yìí, torí pé kò rí Wùmí bá sọ̀rọ̀ kí ní yẹn ká lára ló ṣe ń ṣàlẹ́ ọmọ yẹn pé ẹ Wùmí yìí ni, ah, tó ń ṣe wà analysis rọ́tọ́ dẹ̀ ń ṣe, and which this person òbí ẹni tó Wùmí ní ọmọ kò dẹ̀ ṣe analysis tí ò ẹ jọ̀wọ́, báwo lè ṣe máa sọ pé wọ́n stab Mohbad tí gbogbo wa jọ rí àléyàn kan sọ ó náà ló ti kú láti 3 days.
Bẹ́ẹ̀ ni, a gbọ́ bẹ́ẹ̀, wọ́n ló ti kú látijọ́ ìjọ ẹ̀ gangan ló ti gun.
Wọ́n tún ní Wùmí, wọ́n ní pé tí ìbáṣepọ̀ ọmọ tó ti gbọ́n, ọmọ tó gbọ́n ni, pé ó ti ní ìwà burúkú lọ́wọ́, báwo ló ṣe mọ̀ pọ́n ẹ̀ bá wọ́n gbé yọ̀? Àdúrà ló jẹ́ kọ́ mọ̀ pé kì í ṣe Wùmí gan ló ní ṣéèkì.
Ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ẹjẹ́ Ọmọléṣà ni mí.
Dàróchà ni.
Ṣẹ́rí, ọmọléṣà ni mí. Ìgbà tí ìyá bàbá mi kú, mo kéré bọ̀, mi ò kéré o, mo ti dà, mo ní mo kéré, mi ò, at least I'm over 30, bí aláìbí 38 years mo wà gbà tí ìyá bàbá mi kú. Àwọn family kọ̀ọ̀kan tí wọ́n lè wá àti àwọn ọmọ ìyá yẹn tí wọ́n dán tí wọ́n lè wá, gbogbo wa là ń ra aṣọ, wọ́n ní ká ra aṣọ ọ̀pá kọ̀ọ̀kan ká fi fún ìyá yẹn tó ń sọ sínú inú ibi tó ti ń sin ìyá yẹn.
Tó sin sí níbi tó sin sí níbi tó sọ pé Wùnmí lọ ju ọ̀pá aṣọ síbẹ̀ nítorí kó fẹ́ cover àṣírí ẹ̀.
Èèyàn mi kan náà wà, ìgbà tí ìyẹn kú, lórí ọ̀fẹ́ àti wálé, àwọn èèyàn dẹ̀ sọ wọ́n ní kó lọ ra aṣọ kó fi sìn, kó pé that is ó faṣọ bò yẹ ẹ̀ ní mí ni ẹ̀. Irú Wùmí yẹn, ó lè jáwọn èèyàn kan náà ló fún ní advice pé ọmọ yẹn sì kéré, ra aṣọ lórúkọ ọmọ ẹ̀, kó ọmọ ẹ̀, kọ́mọ yẹn lè fi bo bàbá ẹ̀. Ẹ̀dẹ̀ tú ìtẹ̀ wọ́n lẹ́jẹ̀, wọ́n ní ìgbà tí Wùmí gun ní ọ̀bẹ lọ́rùn, ẹ̀jẹ̀ ni ẹni ó wà nínú ìgbé nígbà tí wọ́n gbọ́n ẹ̀zùn ẹ̀. Àwọn ará Ìkòròdú dẹ̀ sọ wípé wọ́n ṣe wọ́n náà wọ́n ṣètùtù sí bẹ́ẹ̀ ni. Wáyé táwọn èèyàn ń change story, ó yẹ kó rí báyìí.
Ẹ ṣe máa.
Kò yẹ tí Wùmí bá jẹ̀bi, kó jẹ́ kó Ẹni tó bá jẹ̀bi, kó fèsì, kó jẹ́ ìyá ẹ̀, kó má gbé ṣépè mọ́.
kó jẹ́ ìyá ẹ̀. Ẹ ṣe gan, ẹ ṣe Ẹ ṣe Yes ma.
kó má gbé ṣépè mọ́. gan ni, ẹ pé ètò mà. Ẹ ṣe mà.
Yes ma. Even though this guy came yesterday, ìyẹn àyè kíní tá analyse lọ ti àdúrà with that. Okay, you said they said it was Darocha. Yeah, it was Darocha. So even though this boy came out yesterday to let us know That ẹ̀gbọ́n òun ìjọ yẹn ló kú because òun fọwọ́ kun àyẹ̀. People still went on their platforms to say that he is lying because they promised to take him to America. Nínú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ kínní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fẹ́ béèrè question. Ṣé àdúrà ló pè ń jókòó wípé Wùnmí promise òun l'Amẹ́ríkà kóun lè parọ́ ni? Like I said, bí gbogbo wa ṣe ń ronú yàtọ̀ síra wa, but ṣé bí ba ṣe ń ronú yẹn, let our thoughts be our own thoughts within ourselves. Don't sell it to the gullible ones outside. Don't sell it to the gullible ones outside, because the moment the thing you're selling out to them, wọ́n fi ń ẹ fi ń endanger life ọmọ yẹn ni. Mò ń ka nǹkan bílẹ̀ kan, wọ́n ní Wùnmí ti plan, even láti ní mo gbọ́ lórí kíní program àwọn kan náà tí mo lọ lánàá yẹn, wọ́n ní Wùnmí ti plan ẹ̀ wípé kí ló dé tó gbé ọmọ yẹn lọ sí show, pé ṣó ti máa ń tẹ̀lé ọkọ ẹ̀ lọ show ni. Ṣebí Chioma, ọmọ twins tí ò tí pọ̀ ọmọ oṣù 3 ló gbé sílẹ̀ tó tẹ̀lé ọkọ ẹ̀ jáde yẹn tó lọ ṣe show. These are young people. Ẹ wo nǹkan tí Chioma wọ̀, ọmọ yẹn gáwọn ẹ̀gán kínkín ní báyìí ni. Nígbà táwa ń tọ́ ọmọ, àwa ò ṣerú ẹ̀, ṣùgbọ́n ìgbà ara là ń búra. Bí time wọn ṣe rí ní generation wọn rèé. All we can do as parents is to continue to pray for them and educate them on how to be good parents. So because ó tẹ̀lé ọkọ ẹ̀ lọ show, ẹni ó ti plan it, it's a pre-planned thing because she knew what she wanted to do. Ipe kí ló dé, why tó jẹ́ pé jọ́ yẹn ló tẹ̀lé ọkọ ẹ̀ jáde, pé ó gbé ọmọ oṣù 5 lọ. Mo rí analyzer kan nínú àwọn TikToker yẹn. Viviana Solo said, "Sister Ajoke, if you notice, most people chatting nonsense are half-baked, even educated ones. Sincerely, have you not gone to that place ní orí TikTok ni? Tó bá gbóyìnbó àwọn ẹlòmíì gan, mi ò kì í máa mi mọ̀ túmọ̀ ẹ̀, máa lọ wo dictionary ni níbi tán kàwé dé. Do you understand? But because they have been poisoned with lies, wọ́n kò believe everything tí àwọn èèyàn sọ ni. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí bàbá, I pray that I have it, because ọ̀dọ̀ mi náà mo ti orí page mi mo ti mú kíní bàbá Mohbad, because ó yà mí lẹ́nu nígbà tí bàbá change gbogbo kíní narratives yìí. Ó yà mí lẹ́nu gidi gan. Bàbá didn't tell us all this before. Why all of a sudden tí wọ́n fi change ọ̀rọ̀ ni kò yé mi. Oh no, ó dà pé mi ò kọ́ tẹ̀, ó dẹ̀ dùn mí o. Ọ̀la alágbára Ọlọ́run ọba, I want us to look at it, torí orí péjì tó wà yẹn mi mọ̀ bí àmú lè rí lọ́dọ̀ mi. Nǹkan ni àwọn very toxic people. You come out and display your mental illness, because ìgbà míì máa rò pé wọ́n sick ni, wọ́n sick ni. Téèyàn bá sick, ò ní máa sọ orú nǹkan tó sọ yẹn. Anyway, à á ṣèyẹn náà lágbára Ọlọ́run bá kẹ́mi wá gùn. Ẹ jẹ́ ká máa bá eléyìí lọ. Ṣó ti yé yín? Àwọn witchcraft síbẹ̀.
Nǹkan tí ó lè ṣàlàyé ọwọ́ ẹ̀ lọ́yà ẹ̀ wá ní ṣé ó wo interview kan tí Prime Boy ṣe tó sọ̀rọ̀ nípa nǹkan báyìí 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 lórí pé ó rude sóhun àbí ọ̀kan, ó náà ń wò ló fi sọ̀rọ̀ pé ó pè òun nínú mọ́tò kóun wá, òun ò dá lóhùn, pé nǹkan tí ó ṣe bínú nìyẹn tó fi lọ bá Mohbad, pé ìgbà tó jàjà yẹn òun ò sí ńbẹ̀.
Olúfúnmi.
Wọ́n wá ń béèrè lọ́wọ́.
Ṣé nǹkan tí Wùnmí sọ ṣó change sí nǹkan tí ẹni yìí sọ? Because they said it yesterday lórí àwọn TikTok wọn náà wípé they were contradicting evidences given by Wunmi and this guy. Ẹ jọ, ṣé nǹkan tí Wùnmí sọ ó yàtọ̀ sí nǹkan tí bọ̀bọ̀ yìí sọ? Ó ní Wùnmí náà sọ níbẹ̀ yẹn pé òun àti Prime Boy tán jà, wípé bọ̀bọ̀ yìí, and I think the what's his name, the DJ too said it, wípé Òun bọ̀bọ́ yìí ló wà rude sí ní àdúrà was rude to Prime Boy, and Prime Boy faced his friend just like any other person will do, wípé, "Look, you can't be here káàbúrò ẹ máa rí mi fi àbúrò mi ò lè ṣe ewé ẹ̀ fún ẹ now." Mohbad got angry because wọ́n ní wọ́n ti mutí, wọ́n ti wà high. He got angry and wọ́n bẹ̀rẹ̀ ìjà. This guy said the same thing, wípé torí pé òun walk away from him àbí òun ṣe kinní kan, ó bẹ̀rẹ̀ sí í jà, ó bá ẹ̀gbọ́n òun jà. Then he left immediately because wọn ò sí nínú mọ́tò kan náà. Prado tí Mohbad wà, Mohbad, Wùnmí pẹ̀lú ọmọ ẹ̀ àti Prime Boy lọ́jọ́ wà. So this guy was in another one. So he said he left back to his own Prado, so he was not there.
Because mo fi orí reverse gbogbo question yẹn ni o, ẹ má bínú o, cause mi ò ní jó mọ́ nǹkan tí wọ́n sọ mbẹ̀, mi ò ní sọ pé wọ́n sọ gbogbo nǹkan tí wọ́n sọ mbẹ̀ pátá òun ni mo fẹ́ sọ fún yín pé wọ́n sọ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní twist ọ̀rọ̀.
Thank you.
And again, lórí rumour tí àwọn èèyàn ń gbé kiri pé àbóyá wọ́n pe ọmọ yẹn pé à kó manipulate kinní àbí kinní, mi ò rò bí èèyàn kankan pè. Wọ́n lè gbé rumour pé sick àbí nǹkan, kò sí nǹkan tó ṣe ọmọ ọlọ́mọ ò sick. Àwọn tó ní kò fẹ́ wá court, gbogbo yẹn rumour ni, kò sí nǹkan kan tó ṣe, ó wà healthy.
Wọ́n ti sọ even before yesterday that kọ́ máa wo kò ní lọ sí court o, torí wọ́n ló sick. Wọ́n ti ń parọ́, wọ́n ti change mind ẹ̀, wọ́n ti ṣe kinní kan. Òun ni ẹni tó wà. This is an eyewitness account that we are playing.
So bí mo ń sọ lọ.
Àǹtí Àṣàbí, mo ti fi nọ́mbà tẹ máa pè síbẹ̀.
Àwọn abéèrè lọ́wọ́ èké pé ok, now ṣe ilé ẹjọ́ lélẹ́yìí, wọ́n wá sí ilé yẹn ẹ̀, wọ́n ní ṣé wọ́n pe bàbá? Wọ́n nígbà tí gbogbo wàhálà yẹn tó ń ṣe lọ pé ṣé wọ́n pe bàbá? Ó lóun ò pe bàbá. Wọ́n ní kí ni reason tí ò fi pe bàbá? Ó ní ó lóun ò pè wọ́n ṣá, òun ò sọ fún wọn. Wọ́n wá ní okay, pé talent tó pe bàbá, pé nǹkan bá ìṣẹ̀lẹ̀. Ó wá ní Darusha, pé òun ló pe bàbá. Wọ́n wá ní okay. Wọ́n wá ní nígbà tí wọ́n gbé òkú, pé ta ló ní.
Ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ from àwọn mummy wa. Hello ma.
Hello.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
Àǹtí Àṣàbí olóríṣà nìyẹn o. Ó yá.
Ẹ kú ètò.
Yes ma.
Ah, tèmi máa yàtọ̀ díẹ̀. Ó yàtọ̀ díẹ̀ náà ni. A lot of people has been speaking. Àwọn abiyamọ tó dáa. Àwọn abiyamọ tí wọn ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Ah, tí wọn ò ní ẹ̀yìn ayé ọmọ wọn, gbogbo wa pátápátá, àtàwọn tó ń sọ aburú, àtàwọn tó ń sọ sọkúsọ, àtàwọn tó ń sọ dáadáa, kò sẹ́ni tó máa mọ̀ gbẹ̀yìn ayé ọmọ ẹ̀.
Àmín o Jésù.
Àní fojú Ọlọ́run á jẹ́ kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí.
Ẹ jẹ́ kí n ease ara mi.
Ọlọ́run á dá fún kálukú tó ń bọ́ síta sọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, including bàbá Mohbad, including ìyá Mohbad, right? Kẹ́rí nǹkan, mi ò lè sọ pé poverty ló ń ṣe bàbá Mohbad, nítorí bàbá Mohbad lòun kọ́lé. Kò dẹ̀ lè sọ pé ilé tóun kọ́ yẹn kò sí ogún Mohbad nínú ẹ̀. Wọ́n ra mọ́tò fún un. Tó mi ò lè ní poverty ló ń ṣe bàbá Mohbad. Màá sọ wípé wickedness, hatred tó ní sí Mohbad, Mohbad ló ní sí o. Kò ń ṣe Wùmí ní bàbá Mohbad ní hatred sí o, Mohbad ló ní sí o. Torí nǹkan tó bá ti mú ẹ èètì ẹni tó bímọ fọmọ ẹ, kájà má sọ̀yàwó tó jẹ́ kó lọ sanwó orí ẹ̀, tó bá ti hate ẹ̀ to this extent, tó ti hate ọmọ ọmọ ẹ̀ tó tún bí to this extent, tó fi ń ṣépè fún, tí wọn náà dẹ̀ ń gbọ́, tó dẹ̀ jáde síta pé ẹ má ṣe pè fàdúrà o. Tó kò ń ṣe poverty ló ń ṣe bàbá Mohbad. Kọ́lọ́run ọba kan jọ nínú ọlá ńlá ẹ̀, ó kọ́lọ́run fúnra rẹ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀. Ọlọ́run nìkan ló lè bá sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ dé yìí. Èmi ti bọ́ta lórí Instagram, mo ti sọ fún Wùmí wípé tí Wùmí bá mọ̀ pé òun love Mohbad ní tòótọ́ àti òdodo, wọ́n ní ká fi ilẹ̀ fẹ́yàn kan dà, right? Ká èmi ò sọ wípé torí tó bá bẹ bàbá Mohbad, tó bá tender apology, kò ṣe bàbá Mohbad, kò ṣẹ́ ní gbogbo ọ̀nà ọmọ òun kò ṣe bàbá Mohbad.
Yìí pé ọkọ ẹ gbọ́dọ̀ lọ sí hospital.
Àmọ́ mi, ẹ̀yin náà tún ń padà sẹ́yìn ni. Kò possible kéèyàn insist pọkọ lọ sí hospital. Ẹ mọ àwọn ọkùnrin tá à ń bá gbé, mọ́ mi.
Ó sọ, mo mọ̀ ọ́gbà iná pé Wùnmí sọ fún, kó sọ pé rárá, wípé ẹ̀rù máa ń bà á nítorí nǹkan tó ti ṣẹlẹ̀ sí ńgbà tí àwọn NDLEA. Fine, but èmi ò rí òbí tó máa wà tó máa lajú sílẹ̀ tó dẹ̀ máa máa ṣépè fún ọmọ ẹ̀. Mi ò rí obìnrin ni mo rí kó máa ń ṣe bí bàbá Mohbad ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ọmọ tó máa sọ pé ìyá ọkọ ò tiẹ̀ like ẹ̀ rárá. Èmi ò wá mọ ibi tí bàbá Mohbad ti wá rí tó tún wá èètì dé bí ọmọ ẹ̀ tó bí ibi àdúrà. Bàbá Mohbad, ah ah, sorry to say o, ẹ tún ẹ̀yìn yín ṣe. Ojú ayé yín lẹ ti lè tún ẹ̀yìn yín ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Like bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí wọ́n bá kó gbogbo ogún Mohbad fún yín, tẹ́ bá gbà á, ẹ ti bà ẹ̀yìn yín jẹ́. Ojú ayé yín dẹ̀ lẹ́yìn yẹn ti máa máa bàjẹ́ tẹ́ máa máa rí. Because èmi, Mohbad nìkan kọ́ nìyẹn ẹ̀bí fún yín o. Mohbad kọ́ làkọ́ bí yín, òun ni second born, first son yín. Right? Àdúrà tí wá di first son yín sìn, first son yín náà, ọkùnrin tó dàgbà nínú àwọn ọmọ yín.
Òun náà.
Àwọn tí wọ́n sọ pé àwọn ń gbèjà yín ṣépè fún tẹ̀lé ń fetí yín gbọ́. Ẹ̀dẹ̀ ló wọ́n ń gbèjà yín, ẹ̀ mọ̀ pé wọ́n ń ba ẹ̀yìn yín jẹ́ fún yín lójú ayé yín. Tẹ bá wá jogún Mohbad pátápátá, ìyá Mohbad nìkan kọ́ ló bímọ fún yín o, máa ń jù ú. Mohbad ní àwọn méjì tó sì jọjọ́ mọ ọ̀yá o. Tẹ bá wá dàgbà, tẹ darúgbó, nínú ogún Mohbad tẹ bá jẹ, tẹ bá mówó yẹn tẹ fi kọ́lé, oríṣiríṣi obìnrin lẹ̀ ń gbé kiri, right? Ẹ tún sì máa fẹ́ yàwó mi, kò sí bá ṣe máa sọ, bàbá Mohbad tún sì máa fẹ́ yàwó mi. Àwọn tí àwọn àti Mohbad jọ jẹ́ ọmọ ọ̀yá, wọ́n wá lajú sílẹ̀ because wọ́n máa máa lépa àwọn méjì tó kù yẹn ní kọ́ máa nẹnu ọ̀rọ̀, torí àwọn ni the most senior nínú àwọn ọmọ yín, kọ́ máa nẹnu ọ̀rọ̀ lórí ogún tẹ jẹ lọ́wọ́ Mohbad. Àwọn ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí, Ọlọ́run má jẹ́ kó bẹ̀rẹ̀ sí para wọn lójú ẹ̀mí yẹn, àbí kó máa sọ̀rọ̀ àwọn di wèrè. Àbáwọn obìnrin evil, àwọn Jésíbẹ̀lì tẹ fẹ́ látọ̀rí ìyá Mohbad, Jésíbẹ̀lì ní gbogbo àwọn obìnrin tẹ fẹ́. Àwọn obìnrin tí wọn ò lè fọwọ́ sọ̀yà wípé kí ó dá fún àwọn ọmọ ọkọ àwọn. Obìnrin tó bá ti lọ fẹ́ ọlọ́mọ, tó ti fi ọkùnrin tó nọ́mọ, tó bá wá jẹ́ gbogbo àdúrà tó ń ṣe láyé ẹ̀ ní wípé à, ọmọ òun ni kó mọ́wọ́ o, ọmọ òun ni kó mókè o, ọmọ òun báyìí kọ́ máa kí gbogbo wọn máa wò lókè ní kọ́ máa bọ́ ni. Ọmọ obìnrin náà kò ní rọ́wọ́ mú ìdílé bàbá, kò ní mú òkè, because tó bá ti mú òkè, wọ́n máa já wálẹ̀ ni, kò sí bó ṣe máa tó ká lè mọ nǹkan tí nǹkan tẹ́ máa máa retí o pẹ̀lú gbogbo ìwà tẹ́ ń wù yìí o. Kò ń ṣe pé tàbí ṣùgbọ́n kò ń ṣe wípé à eléyìí kàn ń sọ̀rọ̀ ẹni àwọn ẹ lọ bọ́ sílẹ̀ o. Bó ṣe máa ń rí nìyẹn at the end of ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o. Ẹ ní fojú fún ọmọ ọmọ o.
Àmín o. Jésù.
Bàbá Mohbad.
Àmín, àmín, àmín. Àti gbogbo wa o. Àmín o, àmín Jésù, àmín Jésù.
Bàbá Mohbad, tẹ bá mọ̀ pé lótìtọ́ àti òdodo lẹ love Ìlérí Olúwa Emmanuel, tẹ́jẹ̀ mọ̀ pé lótìtọ́ àti òdodo ẹ̀yin lẹ bí. Èmi sì ń sọ wípé tó bá ṣe DNA ẹ̀yin àti Mohbad pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, kò ní kò ń ṣọmọ yín, torí tó bá jẹ́ ọmọ yín naturally, ẹ̀ ní wùwà báyìí. Ẹ̀ ní máa wùwà báyìí tó bá jẹ́ ọmọ yín. Ẹ̀ ní wùwà báyìí. Ohun kan nígbà tí wọ́n ti gbókùn Mohbad wá kó sí Kòròdú lẹ́tí máa mú Wùnmí kọjá sọ́dọ̀ yín ló máa wà lákàtà yín. Ẹ̀ ní wùwà báyìí. Gbogbo àwọn tó ń sọ wípé ẹ nígbà tọmọ yẹn lọ́rọ̀ placenta ló dé àjà sílẹ̀, èmi ò gbèjà Wùnmí o, because Wùnmí gan ó bùkù ní rẹpẹtẹ. So tó lọ́rọ̀ placenta ló dájà sílẹ̀, àwọn kan sọ ẹ ṣe bí bàbá ọkọ ẹ ní ẹ òun ló jẹ kó entitled sí placenta. Ṣé ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀? Ó tiẹ̀ wá dùn mí, àwọn tó wá wà ní òyìnbó náà wá ń sọ jù. Ṣé ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀? Ṣé ó lè jẹ́ ilẹ̀ bí Wùnmí kó pè yín pé àbábọ́kọ mi mà lóun fẹ́ gbé placenta ọmọ lọ, tọkọ dẹ̀ wà lọ hospital bẹ́ẹ̀ yẹn pẹ̀lú yín, kí ni èsì yín máa jẹ́? Ẹ wá sọ òkú Mohbad, ẹ sọ́dọ̀kù fracas just because of wípé ẹ ń bá ẹni èèyàn kan jà, èèyàn kan bẹ́ èèyàn kan jà, ẹ wá sọ di òkú fracas. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, bí gbogbo wa ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n ṣe máa ṣe lórí ayé àwọn ọmọ wa nìyẹn. Ẹni tó bá lè ṣàmì ẹ̀ kó ṣe. Mo
Àbí mo gbé àmì ẹ̀mú. Gbogbo ẹ̀yin tá ẹ̀ ń bá wọn dá sọ̀rọ̀ Mohbad àti èmi tí ń sọ̀rọ̀ yìí, bá ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, tó bá jẹ́ pé à ń kàn síbi kan ni, tó bá jẹ́ pé à ń fẹ́ kó da kí àárín family yìí kó kán unite padà, bí olójú ayé wa báàrin àwọn ọmọ wa ṣe máa rí nìyẹn.
Àmín Jésù.
Òun lẹ́yìn náà rí yẹn, nítorí pé this thing, it is not good.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tí ẹ bá bully, kò sí nǹkan tí bully ò lè dá sílẹ̀.
Ah, no.
Bully ló kọ́ sí depression fún Mohbad. Bully ló fa anxiety fún. Bully ló fa bọ̀bọ̀ yẹn ni ó wà bipolar, ó ní anxiety, ó ní depression, gbogbo nǹkan ló ní kó tó kú. Gbogbo òun náà lẹ́ ń ṣe fún Wùnmí yìí. Ṣé kí Wùnmí náà lọ go into depression, kó wá di wípé ọmọ ọwọ́ ẹ̀ yẹn wọ́n á níta ló mú kóun fẹ́ gbà ẹlẹ́yin lẹ tọ́ àwọn ọmọ látọdún 15? Gbogbo àwọn tí wọ́n ń bá yín sọ̀rọ̀ tán láwọn ń ṣe solicitor sọnù fún yín. Ṣé wọn ò gbọ́ gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, jọ́ kejì kan síbí, jọ́ kẹta tẹ bọ́ síta tẹ́ ń sọ bí ìyá Mohbad, nǹkan tó mú yín tẹ fi lé ìyá Mohbad pé bọ́kùnrin ilé ẹ̀, pé ẹgbà Mohbad àtẹ̀gbọ́n Mohbad lọ́wọ́ ẹ̀, pé ọmọ ti bí àdúrà ó sì wà ní ọmọ kékeré, ó gbé dání. Ṣé ńgbà tó gbé àdúrà dání tó lọ tọ́jú ẹ̀, báwo làdúrà àti yín tí kò ń ṣẹ̀yìn tó jẹ́ pé bàbá mi ìyá ẹ̀ ló tọ́ ọmọ lọ́dọ̀ ẹ̀, báwo ló ṣe fẹ́ get along pẹ̀lú yín?
ló tọ́
Ǹjẹ́ in the process tí wọ́n fi ń tọ́ àdúrà nílé ọkùnrin mi, ǹjẹ́ yìí make attempt láti pé àìjákàdúrà wa máa lọ lùdé? Tẹ bá ti bá obìnrin jà, ẹ máa ń bàjà pẹ̀lú gbogbo ọmọ tó bí fún yín ni. Ẹ máa ń bàjà gàgà yìí tó bá gbé lọ, ẹ máa ń bàjà. Ó ní ojú ọkùnrin. Even àwọn méjì tẹ gbà lọ́wọ́ ẹ̀ gan, there will be a time tó máa ṣẹ̀yìn during that process tẹ máa fèpè ránṣẹ́ sí ìyá wọn. Nǹkan tẹ̀yìn ọkùnrin máa ń ṣe generally nìyẹn. Nǹkan tẹ máa ń ṣe generally nìyẹn, táwọn ìyàwó yín náà tó máa fèpè ránṣẹ́ sí ìyá àwọn ọmọ yẹn, tó máa sọ̀rọ̀ burúkú fún àwọn ọmọ yẹn. Nǹkan tẹ̀yìn ọkùnrin máa ń ṣe nìyẹn. Kò ń ṣe ẹ̀yin nìkan, àfi bàbá mi nìkan, àfi bàbá mi nìkan lọkùnrin tó yàn tó wẹ̀ mọ́, tó dẹ̀ ní tí proof wà láti sọ pé bàbá tèmi wẹ̀ mọ́. So having said that, àdúrà sọ̀rọ̀, kò fi síbì kan. Ó sọ bí Wùnmí àtọkọ ẹ̀ ṣe máa ń jà, which is normal láàrin ọkọ àtobìnrin, wọ́n máa argue. Àwọn kan bọ́ síta nígbà tọmọ àdúrà yẹn sọ̀rọ̀ Canadian visa, ẹ bọ́ síta, ẹni kò fẹ́ kọ́kọ́ ẹ lọ sí Canada. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ ní etí yín ti jí? Torí pé ẹ hate Wùnmí, ẹ hate àwọn tó dúró fún justice for Mohbad. Òun lẹ ṣe ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Ó ní Mohbad ń bá òun jà nígbà táwọn délé láti Kòròdú ń jọ yẹn, òun kọ́kọ́ bàjà.
Ó confirm ẹ̀.
Òun kọ́kọ́ bàjà pé irú ìjà wo ló lọ jà ní public bẹ́ẹ̀ yẹn. Òun bínú sí i, ó dẹ̀ bẹ̀rù pé nígbà tó dijọ́ kejì, ó ń bá òun fa ọ̀rọ̀ passport, pé nǹkan ó jẹ́ kóun submit passport ti Wùnmí àti Mọ́lẹ̀ fún Canadian embassy ni, pé káwọn jọ lọ sí Canada.
mọ́lẹ̀
Ó ní but Wùnmí ló lọ gbé passport mọ́lẹ̀ fún èèyàn kan, ẹni tó ń bá wọn ṣe. Ó dẹ̀ wá fa delay, wọ́n dẹ̀ jọ ń fa ọ̀rọ̀ yẹn already. Kìíní ẹ̀, ṣèbí lẹ́yìn tó kú náà sọ pé wọ́n approve Canadian visa ẹ̀. Ṣèbí lẹ́yìn tó kú ni wọ́n ní jọ́ kejì tó kú, ìjọ́ kẹta wọ́n ní Canadian visa ẹ̀ dé or something like that. Ọ̀kọ́ jẹ́ pé passport ọmọ yẹn ló jáde lẹ́yìn tí bàbá ẹ̀ kú. Ìpátájọ́ ń bára wọn fà nìyẹn. Ẹ̀jẹ̀ tó wọ́n tún ti túùsì yẹn bá wọn àdúrà yẹn ṣe sọ̀rọ̀ Canadian visa, wọ́n ní ẹ nítorí pé
Ó fẹ́ sá lọ Canada, ó fẹ́ fi.
Kò fẹ́ kó lọ sí Canada yẹn ni, kò fẹ́ ṣe kinní kan ni. Ẹ tún ti gbogbo wa dẹ̀ la bímọ. Gbogbo ẹ̀yin ẹ bá ṣe òtítọ́ lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀yin nìyẹn Ọlọ́run yẹn. Gbogbo ẹ̀yin tẹ bá ṣe aburú, tẹ́ ẹ̀ ń fi síbì kan, tí ẹ̀ ń frustrate ọmọ lọ́mọ, èyí tí ò bá bóbìnrin nínú yín, èyí tí ò bá bóbìnrin nínú yín, Ọlọ́run á gbé obìnrin tó máa frustrate ayé ọmọ ẹ̀ ọkùnrin sínú ayé ẹ̀ ní agbára ti Ọlọ́run. Tó máa frustrate ọkùnrin náà máa ní depression. Ọlọ́run á gbèrú á gbé.
Abiyamọ kì í ṣépè, ẹ má jẹ́ àṣépè.
Tí yóò ṣe tàbí tó bá jẹ́ wípé bó ṣe jẹ́ kán sọ ni wọ́n ṣe ń sọ nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ pé Gbogbo nǹkan tó ń sọ yẹn, inú Ọlọ́run dùn sí. Gbogbo èpè tí wọ́n ń gbé Wùnmí ṣẹ́, gbogbo èpè tí ìyá kan tún jáde, ó bẹ̀rẹ̀ sí gbé Ìyábọ̀ àti Tonto Dikeh, ó bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè.
Mummy ṣe mistake.
Ìyá yẹn, tá bá máa wo bí àwọn ọmọ ẹ̀, tá bá máa wo àwọn ọmọ ẹ̀, ó lè nọ́mọ tó ní PhD, ó lè nọ́mọ tó ṣe kìíní o, torí èyí ti ìyá yẹn. Ó dẹ̀ wo rẹ̀, ó tún gbé Báìbù Ọlọ́run dání, ó dẹ̀ ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ nítorí pé wọ́n ń ṣe àánú. Àwọn ọmọ ní kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú family, pé nǹkan táwọn wà after ni justice for Mohbad.
That's it. That's it.
Ẹ̀dẹ̀ ẹ sọ wípé wọn ò lọ bá bàbá Mohbad. Meanwhile, Ìyábọ̀ pẹ̀lú bàbá Mohbad ń sọ̀rọ̀. Ìjọ tí Ìyábọ̀ ti jáwọ́ láti bá bàbá Mohbad sọ̀rọ̀ níjọ́ tí bàbá Mohbad ti sọ pé kó lọ béèrè ibi tí wọ́n kó gún ọmọ sí. Ìjọ yẹn ló ti já pé kò sí nǹkan tó kàn nínú ọ̀rọ̀ family wọn. Ọ̀rọ̀ justice for Mohbad, ikú Mohbad, ibo ló ti wá, ta ló pa, kí ló pa làwọn wà áfítà. Bọ̀tẹ́ tẹ sọmọ lọ́mọ dọ̀tá nítorí pé ẹ̀yin kan lórí fracas yín tẹ̀ ń kó kiri, ẹ̀yin kan, ẹ̀yin àti Ìyábọ̀, ẹ ti ní ní èmi ò mọ nǹkan tẹjọ ní fúnra yín. Ẹlòmíì àpàwọ̀ èèyàn báyìí, wọ́n lè má ríra wọn rí, á dẹ̀ hate onítọ̀. Ìyẹn normal, gbogbo wa la nígbà àwọn èèyàn bẹ́ẹ̀. But ìyẹn ò wá sọ wípé kẹ má sọ òótọ́. Ibù kẹ hate èèyàn, ìyẹn ò ní kẹ máa purọ́ mọ́ ẹni tẹ hate yẹn. Ẹ máa sọ nítorí ọjọ́ tí gbogbo wa máa dijú tà ní ìlàmọ́, ọjọ́ tó máa fi nǹkan sí ọwọ́ wa tí kò ní ṣe é padé mọ́, ọjọ́ tí gbogbo wa.
Nọ́mbà tá à ń lò nìyẹn. Iyọlá, don't call that number.
So
Check the number on the line. We have it on the topic.
Gbogbo yẹn ní kẹ́ lọ rò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó ń gbé Wùnmí ṣépè, tó ń gbé àdúrà ní agbára Ọlọ́run, èpè yẹn máa padà sórí onítọ̀, máa padà sórí generation, generation, generation to come ní àti onítọ̀.
I make rice is in the rice cooker.
Gbogbo ẹni tó bá wá tó bọ́ sẹ́gbẹ́ kan tó ń gbé bàbá Mohbad náà ṣépè, àwọn onítọ̀hún náà, àwọn náà àpinnu nù pẹ̀. Kẹ́ advice bàbá Mohbad ní òun ṣépè nígbà tẹ́ bá mo máa ń sọ fún bàbá Mohbad pé ó jẹ kẹ́ ẹ jókòó, kẹ́ rorí yín. Ẹ rorí yín, bàbá Mohbad, ẹ rorí yín. Gbogbo àwọn tó ń sọ ní sídìtì fún yín lọ́tún lọ́sì yìí, wọn ò ní bá yín túgbé sí ayé yín ṣe, wọ́n máa bàjẹ́ ni. Wọ́n bá yín get owó, wọ́n rèsì owó fún yín, wọ́n á gbé yín lọ sí Amẹ́ríkà, wọ́n á gbé yín lọ sí London, àbí wọ́n á ṣe gbogbo yẹn, wọ́n á kọ́lé fún yín. Àtúbọ̀tán yín kọ́ nílé ayé. Àwọn ọmọ yín làtúbọ̀tán yín, àwọn ọlọ́jọ́ ọ̀la yín. Ẹ̀yin rèé, oríṣiríṣi obìnrin ló ń bímọ fún yín, bóyá obìnrin 10 ló sì máa bímọ fún yín kẹ́ tó darúgbó. Ẹ wá ti dá rí àwọn ọmọ yẹn rúkẹ́ tó kú. Àwọn ọmọ yẹn á ti máa fògùn kú léra wọn kiri. Àwọn ọmọ yẹn á ti máa fògùn ya wèrè, wọ́n á ti máa fi léra wọn kiri lójú ẹ̀mí yín, torí bó ṣe máa ń rí fún ọkùnrin dẹ̀ ń kú wà bẹ́ẹ̀ ń wúro. Bàbá Mohbad, ẹ bá love Mohbad, ẹ mọ̀ wípé ọmọ yín ni Wùmí. Ìjọ tẹ́ ti lọ sanwó orí Wùmí náà ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ yín ni, pé ọmọ yín ti lé kan. Ìjọ yẹn náà ti sọ fún yín wípé ọmọ yín ti lé kan o, ọmọ yín ni Wùmí o. Ó dẹ̀ jẹ́ mú Wùmí gẹ́gẹ́ bí ọmọ ni, kò ń ṣe kẹ́ máa ṣe bẹ́ ṣe ń ṣe. Ẹ mú bí ọmọ, Wùmí náà dẹ̀ gbọ́dọ̀ tọ́jú yín. Tí Wùmí ò bá fẹ́ ya ìkà, tí ò bá ń ṣèkà, ó gbọ́dọ̀ tọ́jú yín, ó gbọ́dọ̀ rí yín as responsibility ẹ̀. Ó gbọ́dọ̀ rí yín as àgbélébùú tọ́lọ́run gbé sínú ayé ẹ̀ tó gbọ́dọ̀ gbé.
Iyọlá.
Ó gbọ́dọ̀ rí yín bẹ́ẹ̀.
Check the topic on the thing.
Ẹ máa bẹ́tò lọ.
Yes, ma. Ẹ ṣé gan ma. God bless you, ma. Thank you so much. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń call in. The number to call in, let me give it to you. Are you doing your water bottle?
Yeah.
Okay. I thought you wanted to do tea. Tea long, long. Iyọlá Abiola, Abiola and others that wants to call. The number is +44 74 74 77 8239. +44 74 74 77 8239. Now let's go ahead. Now this guy came to court. Ó dẹ̀ ṣàlàyé fún wa n tó ṣẹlẹ̀, òun là ń play lọ.
Wọ́n máa gbé òkú lọlé padà. Wọ́n wá ní Darusha ló ní kó máa gbé òkú lọlé. Wọ́n wá ní ta ló initiate pé kí wọ́n gbé iyọ̀ sí òkú lọ́rùn, sí àyà? Ó ní Darusha ló initiate pé kí wọ́n gbé iyọ̀ sí òkú ní àyà. Wọ́n wá lókè.
Fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ ní Wùnmí ti dàgbà ju ọjọ́ orí ẹ̀ lọ, I saw a lot of comments that that girl, because ó ti kúrò nílé ní age 13 àbí age 15 ló ti ń do, wípé Ó ti gbọ́n ju ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà lọ, wípé báwo ló ṣe tètè gbọ́n gbọ́n pé kó gbé iyọ̀ sí òkú tó fi máa embalm ẹ̀. This is a girl tí ò tiẹ̀ mọ̀ ìgbà tó embalm ọkọ òun níbi tó ti ń sunkún. Darocha tó jẹ́ àbúrò ya Mohbad, òun gangan ló initiate local embalmment yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi máa sọ fún àwọn abiyamọ tí wọ́n ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ òdì sí Wùnmí, kí wọ́n máa gbọ́ ohun tá à ń sọ yìí o. She did not do it. Hello ma.
Hello.
Hello ma.
Tí wọn ò bá gbé iyọ̀ sí òkú láyà, ẹsẹ̀kẹsẹ̀ lòkú yẹn máa máa wú, ló máa máa rùn.
Ẹ ọmọ àwọn là ń ṣàlàyé fún wọn pé wọ́n ń ṣe local embalmment.
Kú láti jọ Monday o, wọ́n gbéyọ̀ sí láyà, wọ́n ń sọ wípé jọ Monday náà ti gún pa o. Tó ò bá wá gbéyọ̀ sí láyà tó ti ń rùn, kí ni evidence tó fẹ́ fi wẹ̀ mọ́ wípé kò ń ṣe jọ Monday ló ti kú? Wọ́n gbéyọ̀ sí láyà nìyẹn o. Wọ́n sọ̀sọ́kúsọ wípé wọ́n ti gún pa láti jọ Monday, wọ́n ṣẹ̀ṣẹ̀ pé bàbá ẹ̀ níjọ́ Tuesday. Tí wọn ò bá gbé iyọ̀ sí láyà, kí ni nǹkan tó fẹ́ máa sọ? Aláwọn èèyàn yá pa.
Ẹ ṣe máa jẹ́ ká máa sọ lọ, ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ ṣe gan ma. Ṣé rí bó ṣe embalm ẹ̀ yẹn, mo ti rí ẹ̀yin abiyamọ náà tẹ́ tún bínú wípé kí ni right tí wọ́n ní láti embalm òkú yẹn kí bàbá ẹ̀ tó dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa reason díẹ̀díẹ̀. So ṣé bó ṣe kú tó ṣe pè wọ́n pé kó máa bọ̀, kó wá fòkú sílẹ̀, ẹni tó dẹ̀ mọ̀ nípa local embalmment wà ń bẹ̀. This wọ́n ti ṣe mistake, wọn ò lọ sí kọ́ lọ kọ́kọ́ deposit ẹ̀ sí morgue. Wọ́n jókòó, wọ́n á máa wò kú, òkú á wá wú, because your narrative is like is that wọ́n mọ̀ mọ́ ẹ̀ wọ́n sáré embalm ẹ̀, torí tí bá jẹ́ pé bàbá yẹn ò insist pé òun máa débẹ̀ ni, wọ́n fẹ́ lọ sí lẹ́yìn ẹ̀ ni. It's not possible. Èyí náà máa wo, ṣó possible kọ́ lọ sí Mohbad tí ìyá àti bàbá ò sí ń bẹ̀? They only preserved his body kó má decay, kó má bẹ̀rẹ̀ sí rùn. Òun náà ṣe mo sure pé gbogbo wọn wọ́n yìí rò ní pé ah, káwọn má ti jẹ́ kí bàbá dé bí o lè tọ́ fi ní kí bàbá padà. Ẹ ló kọ́là wa. Yes ma. Ẹ kalẹ́ ma, ẹ kalẹ́. Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè tó lè máa wà ní Tèmi, ṣé kinní wà ẹbí ó sọ, ṣé kinní wá sọ́dọ̀ yín ní ọ̀dọ̀ Tèmi?
Wùmí wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀ báyìí sí, Wùmí wà ń bẹ̀ bá, but wọn ò disclose the handle ẹ̀.
Ok, kò sọ̀rọ̀. Nǹkan tí fẹ́ mọ̀ nìyẹn, kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀.
Ok, that's it.
Kò sọ̀rọ̀. So gbogbo àwọn fún wa tó tóbi ní kakọ̀ máa advice ẹ̀, and that's I just left the, yes, the group now.
Pray fún,
So God, mo kàn fẹ́ sọ pé mi kò ṣe tí expect yín látànà pé kẹ̀ jáde after the tí àdúrà ti sọ̀rọ̀. Well, we just thank God pé àdúrà, we say thank you to you because for saying the truth, for standing, because gbogbo yìí tó ń fẹ́ àdúrà ọmọ àlè ní tẹ́lẹ̀ blogger sọ pé ọ̀tá àdúrà máa kú bí tẹ́gbọ́n ẹ lọ, òun náà máa lọ síbẹ̀. We don't need that. Ó náà ń gbèjà yàn, ó tún wá lè sọ pé kó tó wá máa ronú sí àwọn ọmọ tó tún kù tó wà lẹ̀. Tó bá yẹ kó tó tọ́ ló fẹ́ gbèjà ẹni, because tó bá yẹ pé bàbá Alọ́ba bá jẹ́ abiyamọ gidi, ẹni inú òun gbèjà, ó tún ronú sí ìkànnà àwọn ọmọ ẹ̀ lára àwọn ọmọ mẹ́ta ló dàgbà nínú àwọn ọmọ ẹ̀, àwọn tó kù wíníwíní ni wọ́n. So ọmọ 21 ló ní ọmọ yẹn máa pé ní kíní, definitely ọmọ yẹn gbọ́dọ̀ ẹ̀fọ́ 8 years.
Go on, ma.
Bàbá tó bẹ̀ tọ́jú ẹ̀. Mohbad too was 23 years. Ọmọ 23 years tó lè wà lọ́dún yìí. Ọmọ 23 years. Oní 2 years and a half ni Mohbad ní àdúrà wá sọ́dọ̀ Mohbad tó bẹ̀ tọ́jú ẹ̀. So ṣé ó ti realize pé ọmọ 23 years gan ó ṣì wà á year, because I still have 23 years tó ṣàlẹ̀ ní mo kọ̀ yàbẹ̀ ó dé tó kọ́ ní pé ó wá ọmọ ó nọ́mbà your slap and blogger tó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ kò sọ pé bàbá kí ló fàjà láàrin Ọmọ yín, but they just see it as pé yes, àwọn àtọmọ wọn.
ẹ̀yin àtọmọ yín.
Then wọ́n tún wá sọ kọ́kọ́ nípa ìjọ, ṣé Wùmí béèrè lọ́wọ́ pé kẹ́ ẹ ṣe autopsy? Kí ni mí nìyẹn? Ẹ bá mi ro àti autopsy, is it not the same thing? Ní pé Wùmí sọ pé káwọn gbé lọ sékìtì, káwọn lọ ro àwọn kan dẹ̀ tún twist ẹ̀ ní pé wọ́n fẹ́ kẹ́ mọ́ yín lọ́wọ́ ní òkè accepted pé Wùmí fẹ́ kẹ́ mọ́. What about Zlatan tó sọ fún yín pé bàbá ẹ má
Ẹ má tí ì jẹ́ ká sí.
So you know exactly, ẹ lọ ṣe autopsy, but bàbá ò insist all because of torí pé kí ni
Hatred tó ní fún ìyàwó ọmọ ẹ̀. Well, ìyẹn tún lọ bẹ́ẹ̀. Náà ó tún sọ pé ọmọ ẹ̀ báyìí báyìí báyìí, okay, wọ́n wá dé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Ẹ go ahead, ma.
Ká ní àdúrà sọ̀rọ̀ against Wùmí gbogbo internet, ká ní àdúrà sọ̀rọ̀ against Wùmí ní kóòtù lánàá ni gbogbo internet àti gbaná, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí máa bú Wùmí. Ẹ tún sọ pé àdúrà ó ti mọ tí yó àdúrà ọmọ 20 ọdún máa kó 21 ní January. Àdúrà ò lè wò, because I believe what àdúrà said was true, because àdúrà ó sọ ní pé my mentor died on his birthday. Ẹni ẹ mọ̀ mí nìkan pé èèyàn ní mentor ni ẹni tó jẹ́ pé ó dúró gẹ́gẹ́ bí ìyá tó yẹ pé kò sí nǹkan tó máa tó ń là ilé ayé. Ṣé ó possible kí àdúrà kó máa gbèjà Wùmí? Ẹ̀gbọ́n ẹ̀ mà là ń sọ pẹ̀ pé nǹkan tọ́mọ yẹn rí Òun ló sọ nǹkan tó rí ló sọ.
ló sọ.
Wáyé tẹ́ mọ̀ pé ọmọ yẹn ó mu ọtí ní igbá kan àwo kan. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run gbogbo àwọn tá a fẹ́ dájọ́. Ṣẹ́rù Mohbad, ó jẹ́ nǹkan tó yẹ pé kò ń ṣe tó ń pariwo, ẹ tó is a peacemaker tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀ kó dé ìdásí iṣẹ́ mọ̀, kò ń ṣe ọmọ tó yẹ pé ó wà láti tó ṣe kiri. So but gbogbo eléyìí tí bàbá alọ́ba ń ṣe, ó ti expose ọmọ ẹ̀, ó ti because gbogbo nǹkan tẹ́lẹ̀ tí bàbá alọ́ba ń ṣe, ó dẹ̀ pé ìyá Mohbad òun ló ń bá jà. Ìyá Mohbad ló he ó wá wò pé wúmọ̀ ìlú kọ́kọ́ bí àkọ́bí, ìkejì, ìkẹta fún ẹ. Ó dé ó tún wá wojú ọ̀la àwọn ọmọ yìí, kò sì láwọn míì, ọmọ míì ojú ló fẹ́ kọ́ máa fi wo family yìí. Mohbad ti bá yín pé family yìí dàbò wọn, bàbá Mohbad, ẹ ti bà family, ẹ ti bà jẹ́, torí pé kò sẹ́ni tó fẹ́ wá sílẹ̀ alọ́ba mọ́ ní pé à ó mọ ilé yẹn ni ilé tí wọ́n ti ń bá ìyàwó ọmọ jà, tó ti nífẹ̀ẹ́ wọn, tó ti ń jogún ọmọ. Ṣé mo rúkọ bẹ́ẹ̀? Ó yẹ kọ́kọ́ àwọn tó ń advice wọn, they supposed to advise them there. A tún gbọ́ situation wípé ìgbà tó rí pé àdúrà ti ń sọ òótọ́, ara àwọn kò balẹ̀ débi pé wọ́n tún wá lọ tì wọ́n mọ́ gadri tó ibi ìbá mo gbọ́pọ́ ní pa wọn pàtó di pé àwọn kan fẹ́ ṣe tá ó nílò ṣe tá fún torí tábì ẹ̀ náà òun lè fi kó bá bàbá yìí tẹ̀jẹ́ kó máa sọ̀rọ̀. Èmi believe pé bàbá yẹn nílò yóò dẹ̀ ní pé ó yẹ kó kọ́ṣọ́ bàbá yẹn fún so many things tó ṣe gbogbo damage control now. Ó kè é sì ìyá Mohbad tún jáde, ó tún bẹ bàbá yìí, bàbá yẹn ò sọ̀rọ̀, ó ní fún òun fọ̀rọ̀ òun sọ́lọ̀ lọ́wọ́. Ẹ tún twist ọ̀rọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí máa ṣépè fún wa ìyá yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, abiyamọ lẹ́yìn náà, ẹ̀gbọ́n bàbá Mohbad, ẹ̀yin mọ̀ pé yìí lágbára, ẹ̀ ń gbàdúrà, ẹ̀ lágbo, ẹ tún bọ́ta àwọn Ìyábọ̀ Òjó àti Tòótọ́ Díke tó tún bá yín pariwo síta ní pé àwọn ọmọdé lè láti rí justice, ẹ tún wọ̀n wọ́n lépè. Ìgbà tẹ́ mọ̀ pé gbogbo ilé ẹ lè ṣe nígbà tí mo bá wà láyé, kí ló dé tẹ̀ lo gbogbo energy yìí? Ẹ tún ẹ béèrè gbogbo àwọn tó ń gbèjà yín àti gbogbo àwọn ẹbí, èpè lẹ́ ń give. Ẹ jọ, kí ni foundation tẹ̀ ń lè lẹ̀ fún upcoming person that they are coming to your family? Ẹ béèrè ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké tó kulẹ̀, because mo wo fídíò kan, mo nípa àwọn wẹ́wẹ́ pọ̀ náà, àwọn ọmọ bàbá ọlọ́ba. Ẹ wojú ọ̀la àwọn ọmọ yẹn rárá. Ẹ kọ̀ọ̀kan ṣáà ẹ ń sọ, ẹ ṣe dáadáa kí n má sọ nǹkan mi. Ẹ tún wo blogger tẹ tún wá ní lọ́nà bẹ̀rẹ̀ sí máa bá yín ṣépè fáwọn ọmọ yín. Ẹ ẹ̀dẹ̀ kọ́ṣọ̀nà wípé wá ọlọ́gbẹ̀ gbogbo ìpè tó ń ṣe fáwọn ọmọdé torí ọjọ́ ọ̀la ni. Ókè náà, àwọn gbogbo nǹkan tó fẹ́ fi bẹ́ẹ̀rì ọmọ yẹn, ó ti wà á lẹ̀ láti 2 weeks lọ́tí ń pè ní bàbá ọlọ́ba. Ẹ jáde síta kẹ ní kọ́ bá yín sin ọmọ yín. Àwọn tó wá sọ pé àwọn ń support yín, wọn ò rówó dá fún, ṣẹ̀ṣẹ̀ ń dáwó láti fi 2 weeks tó ní bẹ́ẹ̀dì Mohbad tí ẹ mọ̀ pọ́nmọ yẹn ara òro kan ara òro kiri, because ọmọ yẹn ò rí ibi sùn, spirit àṣẹ máa lọ kiri. Gbogbo àwọn tó náà wọ́n rí wọn ò parọ́, because ọmọ tó yẹ ọmọ kékeré ẹ̀dẹ̀ tẹ ìwọ bàbá wà láyé, inú ẹ̀dẹ̀ ẹ̀dùn tó pọ̀ ọmọ ẹ̀ ṣe ń ráre. Kí ló dé? Àwọn tó tún fẹ́ bá yín yẹ̀pù yẹn, ẹ tún fi bí ṣú wọn, ẹ bẹ̀rẹ̀ sí máa wọ̀n wọ́n lépè. Gbogbo àwọn tó ń support yín, wọ́n wọ̀n wọ́n lépè. Ìyẹn kó ló yẹ kẹ́ ṣe kọ́kọ́ jókòó ara yín wípé what am I, nǹkan tí mo ṣe ṣó ṣe ẹ̀dá ṣá? What I'm doing, is it really good? Ẹ wo future àwọn tó wà nílẹ̀, ẹ tún wojú ọ̀la ṣe. Ṣé àwọn pọ́tọ́ bá ti sin bọ̀bá, ẹ fi life bọ̀bá, ẹ fi ń kàṣà bàbá ọlọ́ba, ẹ tuntun lọ gba lé ìṣẹ̀lẹ̀ ṣe curtain, ẹ tún mú ṣíà, ẹ tún ṣe, ẹ tún lè ṣe tribute fọmọ yín. Ibo la ti ń gbọ́rò ẹ̀?
Bàbá ṣe tribute orin fọ́mọ wọn.
Wọ́n kà mí, wọ́n kọ́gbọ́n ni. Ẹ ń ṣe tribute fún orí fọmọ yín, èmi ò gbọ́rú ẹ̀rí. Ọmọ ló ń ṣe tribute fún bàbá ẹ̀. Ẹ lóòótọ́, aṣọ tẹ wọ̀ lóòótọ́, àkọ́rí ìta ṣe pé ọ́ ní Mohbad ti fún yín, ẹ tún wá lè fi mọ̀ ọmọ yín. Nǹkan burúkú ní nílẹ̀ Yorùbá o, torí mo mọ̀ pé Èkìtì Yorùbá ní láì ṣe ilẹ̀ Yíbò, Yíbò lọ ti ń jogún ọmọ. Ẹ dẹ̀ dúró ní pé kò sí ìtó kàn yìí. Ẹ tún jáde, ẹni kí nǹkan má lọ bá yín sọmọ yìí. Àwọn olè bá rí lára blogger yìí náà ló tún bí Bẹ́lẹ̀ Ṣpẹ́dà. Ṣé rántí pé Mohbad sọ nínú interview ní pé ìgbà tóun wà ní tí Bẹ́lẹ̀ Ṣpẹ́dà wà ní school tóun máa lọ ń bọ, òun ló help òun nínú gbogbo majority rò pé òun wà ní school pẹ̀lú òun wà pẹ̀lú Bẹ́lẹ̀ Ṣpẹ́dà ni. Ẹ ti gbà pé nígbà tí ọ tún sọ yìí pé ìgbà allergy ní pé ìgbà tí Mohbad kò líle Naira Marley kò ní ₦1.
Bọ́lá Ṣmídà yìí ló gbà wọ́n sílé. Ilé tó tún gbà yìí náà, Bọ́lá Ṣmídà owó ẹ̀ wà níbẹ̀. Ó dúró tì wọ́n bí ọ̀rẹ́ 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 bí Bọ́lá Ṣmídà ó ṣọ̀wọ́n. Nígbà yẹn tó pariwo, ó tún sọ wípé ó lọ gba 6 billion, kò fún bàbá, kò gbálé fún bàbá Mohbad. Ẹ̀yin náà máa gbọ́rọ̀ ẹ̀ gbọ́ sétí. Ẹ̀ tún wá sọ pé ẹ̀wọ̀n gbalé, wọ́n fún lówó. Ẹ gbàgbé pé Mohbad lọ́mọ kékeré ṣá tó sọ pé òun máa dúró bí bàbá fún, because Bọ́lá Ṣmídà náà ní baby. Ó ń ṣò pé ó ní ọ̀rẹ́, ó ń ṣojú, ó tún ṣẹ̀yìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ tún jẹ́ kó máa bú ọ sọ pé Bọ́lá Ṣmídà ló ní ọmọ àti.
Bóyá ó tiẹ̀ ń bá sùn ní ń tó sọ nìyẹn.
Ó tún bá sùn. Ẹ bá ṣe DNA.
Kí ni yín ti
Wàhálà ìkàlà sọ̀rọ̀ Wùmí tó bá ń pọ̀ mi lálẹ́ wàhálà ìṣọ́ alọ́ba kúrò nínú orúkọ light, ṣé kúrò lórúkọ light, ṣé pé eré Wùmí jẹ́ kó máa jẹ́ orúkọ bàbá bẹ́ẹ̀ kó torí pé kí ni gbogbo defamation of character tí wọ́n ti fún ẹ tó gbogbo wọn náà ló máa sùn padà. Ó máa sùn wọn. Mo mọ̀ pé o máa yán kọ̀ọ̀kan lágbára kan sóde tí yán kọ̀ọ̀kan bí customer yẹn bá padà jẹ́ ọmọ Mohbad, bàbá Mohbad, ibo lẹ fẹ́ fojú sí? Ibo lẹ́yìn àtẹ̀bí yìí fẹ́ fojú sí? Now ṣe máa kó gbogbo èébì yìí tí èyí àtàwọn blogger yìí tẹ̀ sọ, ibo lẹ fẹ́ kó èébì yìí sí? Ṣé ẹ máa kó jẹ padà ni? Ẹ̀jẹ̀ máa ẹ jẹ́ ká máa ru ọ̀rọ̀ apálápá tó tún wà lẹ́yìn tó yẹ kó tún bá yín kó bá yín sọ̀rọ̀. Èrè ìyá yẹn kàn ṣe wùrà wùrà wùrà. Ṣé mo yí pé nǹkan tẹ̀ ṣe yìí tẹ́lẹ̀ bá no registration báyìí, àwọn activities wo lẹ máa fẹ́ kó ní Nàìjíríà ò dáa? Wọ́n tó dá wà Nàìjíríà, wọ́n wà ń dà oníkálukú sá forí ara wọn, wà wọ́n lè forí làbú, wọ́n dúró lé ọdún tó nígbà tí sẹ́ justice for sister. Àwọn fight for justice, but you fight for property. Ó kẹ́ ní láti tó mi sí ọ̀pọ̀ ọmọ yìí ti ready ẹ lọ. Ìyá Mohbad tún pé ó lóun bẹ́ẹ̀, ó ní kò sọ̀rọ̀ táwọn máa sọ lórí social media torí ọmọ òun. Wùmí náà tún sọ̀rọ̀ òun torí ìyá àwọn blogger yìí tún bá yín twist. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹ ṣé mà.
Bẹ̀rù àti pé àwọn tó yẹ kó sí ẹ bá ti bójú wọn jẹ́ ká ló fẹ́ ní bàbá Mohbad. Èmi advice tèmi ní sí fún yín torí bí platform àwọn òkè búyàn, àwa máa ń ṣàlàyé ọ̀rọ̀ ní gẹ́bí. Èké la máa ń ṣe lóòótọ́, èké wa máa ń ní mí àwọn ọlọ́gbọ́n la wà ń bí.
Bẹ́ẹ̀ ni mà.
Adẹ́kùtò orú òṣìṣẹ́ rẹ̀ sọ alágbára olóko ọdún ayọ̀ la máa ṣe. Àní fojú sunkún ọmọ wọn ní bàbá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Àwọn ọmọ òní ní ṣàṣì wọn ní fún àwọn ọmọ wa àtàwọn ọ̀tá wa fún wọn ní yálẹ̀.
Kí ni yín ti já?
Bàbá Mohbad ó yẹ kẹ̀dẹ̀ náà lẹ́sìn kan ní. Ẹ gbàdúrà fún àti torí pé kí ni gbogbo ẹ̀yin òkè táwọn abiyamọ kan lọ́dọ̀ àwọn blogger ẹ̀ka ti fi ṣe, ẹ gbàdúrà pé kẹ́ má ti fojú sunkún ọmọ mọ́.
Àmín o Jésù, àmín. Ẹ ṣé gan mà, ẹ ṣé mà. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní fojú sunkún ọmọ o lórúkọ Jésù. Ẹ àní gbẹ́rù ẹlẹ́rù ká fatiwa dání o, àwa àní rírú ẹ o. So let's go on.
Kí ni reason tí òun ò ṣe pé daddy wọn ní moment yẹn pé nǹkan báyìí ṣẹlẹ̀, pé ṣó ní nǹkan tó wà láàárín òun àti daddy wọn ni? Ó wá nínú pé kò sí. Ó wá ní òkè pé ṣé òun àti daddy ẹ̀ pé ṣọ́ máa jọ ń sọ̀rọ̀? Ó láwọn ò kì í sọ̀rọ̀. Àwọn èèyàn ṣàmì kan lẹ́mẹ́.
Ọmọ tó bí ní question yẹn wípé ṣé kí ló dé tí ò pe bàbá ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tẹ́gbọ́n ẹ̀ kú, ó lóun ò pe bàbá òun because uncle ẹ̀ tó jẹ́ àbúrò màmá wọn tó jẹ́ Dàróṣà wà ń bẹ̀. Wọ́n expect yẹn ni pé kó ṣiṣẹ́ yẹn, which ìyẹn ló ṣe. Now question tó bí ọmọ yìí pé because wọ́n ti ń gbọ́ káàkiri pé kò kí ń kí bàbá ẹ̀, wípé kò kí ń kí bàbá ẹ̀, bàbá ẹ̀ ti jẹ́ ká mọ̀ even before this coroner inquest pé òun ń try láti pe Àdúrà. Àdúrà. Okay ma, Olúwakẹ́mi Àjùlọ, I don't have, but I can get in touch with àwọn tó mọ̀. So now wípé òun ti ń pe Àdúrà, máa dá woman kan báyìí lóhùn, wọ́n béèrè question kan. Ah, mi dẹ̀ fẹ́ unblock wọn, mo dẹ̀ fẹ́ dá wọn lóhùn, but before then wọ́n lóhùn ti ń pe Àdúrà ìyẹn bàbá wípé Àdúrà ò gbé call àwọn. Meanwhile, gbogbo àwọn tó ń sọ, àwọn bloggers, wọ́n sọ pé bàbá ń bẹ Àdúrà wípé kó parọ́ mọ́ Wùmí. Òun ni nǹkan tá a gbọ́ wípé ó ń parọ́, pé ó ti sọ fún Wùmí pé wọ́n ti ń plan pé kó parọ́ mọ́ Wùmí ni Àdúrà ò ṣe gbé call bàbá mọ́. N tá à ń gbọ́ tẹ́lẹ̀ nìyẹn. Bàbá now confirms wípé Àdúrà ò gbé call òun mọ́. Now.
Look at what they asked this boy pé kí ló dé tó tí ṣé òun bá bàbá sọ̀rọ̀? Ó ní because òun ò kí ń bá bàbá òun sọ̀rọ̀. Ẹ má gbàgbé, mummy, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ yìí ná. Ẹ má gbàgbé pé, mummy, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ n sáré parí ọ̀rọ̀ yìí ná. Má pè yín padà mà. Ẹ má gbàgbé pé ọmọ yìí, màmá ẹ̀ ló tọ́ dàgbà. Òun àti bàbá ò ní close relationship in the first place. Òun ni òun tó ń tọ́ lọ́wọ́ tí mummy wa Àṣàbí Olóríṣà náà sọ lẹ́ẹ̀kan yẹn. Òun lọmọ tó ń tọ́ lọ́wọ́ tí woman yẹn gbé lọ, ìyẹn ìyá Mohbad. So kò really ní irú relationship tí bàbá ní, jẹ́ pé bàbá yẹn ló tọ́ àwọn Mohbad àti ẹ̀gbọ́n ẹ̀. Kò dàbí pé òun kọ́ ló tọ́ baby, ìyẹn Àdúrà, nígbà tí ìyá ẹ̀ máa gbé lọ. So wọn really need that very good bonding. Do you understand now? Bóyá àgbà tó tún wá ti wá padà lọ sílé bàbá, ṣẹgbọ́n tí bàbá sọ ní pé later, bí i 3 years ago, ló lọ bá, ló gbé, ló move lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀, lẹ̀gbọ́n ẹ̀ bá òun tọ́jú ẹ̀, because that time lẹ̀gbọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbàtẹ́gbọ̀n tí lówó lọ́wọ́ ló lọ mú. So bàbá lè gba ọmọ yẹn later, nígbà tó ti dàgbà ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé lọ́dọ̀ bàbá. Ẹ dẹ̀ má gbàgbé pé bàbá has always had bad wives. Àwọn ìyàwó, according to bó ṣe sọ, allege ni o, àwọn ìyàwó tó ń bá bàbá tọ́ àwọn ọmọ wọn, wọn kì í ṣe àwọn ìyàwó dáadáa. Àwọn ìyàwó tó máa ń máa treat àwọn ọmọ yìí ni. Tó lè jẹ́ bẹ́ẹ̀ gan làdúrà náà ti ní hatred fún bàbá ẹ̀, we can't say. But for Àdúrà láti sọ pé òun ò kì í bá bàbá òun sọ̀rọ̀, ó ní bó ṣe jẹ́. For Baba Mohbad, I give it to you that you tried giving Mohbad that education. Do you understand? Giving Mohbad that education because he was good while alive. I've watched some of his interviews and I could see that owó nápò yín tẹ̀fìlọ́yà ó yọ lára Mohbad. Ẹ ṣé sà, Olúwa ò ní jẹ́ ẹ ní jẹ̀bi lórí ẹ̀ lágbára Ọlọ́run Ọba. I know a lot of bloggers are using you for content and money making. And those greedy ones that wants to make money out of you. Like I said, allege náà ni. If it is true that the African TV man made you sign an undertaking, sign a contract of 25% to you. Ẹ jọ̀ọ́ sà, ewu ń bẹ lẹ́nu lóko ló ń gẹ́. Hello ma, ẹ má bínú.
Yeah. Hello.
Hello ma.
This one is for Ìyá Mohbad. Ẹ sọ wípé wọ́n béèrè lọ́wọ́ Àdúrà. Ṣé cordial relationship wà láàrin òun àti bàbá ẹ̀? Ó sọ pé rárá. Ah, yes, a sọ wípé rárá because ìyẹn ọwọ́ ìyá Mohbad ló ti wá. And this is for all you single parents, which I happen to be one of you. But I don't do my life the way most 99% of you are doing your life. Tí obìnrin, tí ọkọ àti ìyàwó bá jà, ẹ má fi àwọn ọmọ, ẹ má fi wọ́n ṣe báyìí láti máa bára yín jà. Òun rúgbà ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o. Mo mọ̀ rí pé nǹkan táwọn yẹn ò ṣe ní good rapport pẹ̀lú bàbá ẹ̀. Ìyá ẹ̀ ti poison mind ẹ̀ seriously against his dad. Ó ti poison mind ọmọ yẹn.
Ó lè má rí bẹ́ẹ̀ mà. Ó lè má rí bẹ́ẹ̀ mà.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Generally bó ṣe ń rí nìyẹn. Generally bó ṣe máa ń rí nìyẹn.
Baba is getting 75, but African TV is getting 25. What iṣẹ́ wo ló ṣe fún wọn tó fẹ́ gba 25% lórí ogún ọmọ ọlọ́mọ, ogún ọmọ yín, ogún ọmọ yín nígbà tó wà láyé? Àwọn ti já yín o. Wọ́n ti já yín o. Àwọn direct call ló já yín yẹn. Hello?
Hello ma.
Hello ma, ẹ káalẹ́ ma.
Hello ma.
Ẹ káalẹ́ ma. Yes ma.
Ẹ káalẹ́ ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ọ̀rọ̀ yín ni o.
Ẹ reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa tẹ́lẹ̀ ma, because ó ń interfere.
Mo ti gbé kúrò. Mo ti gbé kúrò. Ẹ jọ̀ọ́ mà, àwọn mummy tán pè nísìn tí wọ́n ní most of nǹkan tí àwọn single mother bá sọ fún ọmọ ni, yes, àwọn míì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ ìsìn, ẹ má sọ nǹkan kan fún wọn. Tí ẹ bá sọ nǹkan kan fún wọn, àti tí bàbá kó sọ́dọ̀ àti tí ìyá kó sọ́dọ̀, ṣe rí tí wọ́n bá rí ìwà ìyá wọn, tí.
Títí bàbá bá rí ìwà ti màmá, ó mọ ibi tó máa dúró sí. Títí ìyá bá rí ti bàbá, ó mọ ibi tó máa dúró sí. Ìgbà yẹn làwọn ọmọ yẹn máa ń take side. Mo máa ń sọ fún àwọn single parent pé fi àwọn ọmọ ẹ fà àwọn ọmọ yín sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n free. Ẹ má bú bàbá wọn lójú wọn pé olórí burúkú bàbá ẹ yẹn ẹ kò ṣe. Obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ó fẹ́ bá yé ọmọ yẹn jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Tí bàbá ẹ ò bá dáa, jẹ́ kó rìn mọ́ bàbá ẹ̀. Èéfín ni wà ṣẹ́rí táwọn ọmọ yẹn bá wá rìn bọ̀ mọ́ bàbá àbí ìyá tó ń tán bá ti rí ìwà wọn.
No, ma. Adéyínká Àlàbí, no ma. Let me give you the number. Go on, ma.
Ṣẹ́rí tó bá ti rìn mọ́ ẹni tí ò dá yẹn, tó bá ti rí wà ẹ̀, àwọn ọmọ yẹn máa sá. Tó bá ti rí ẹni tí ìwà ẹ̀ ò dá yẹn, wọ́n máa sá. Àwọn ọmọ yẹn ti gbọ́n, wọ́n máa sá. Kò wá sí nǹkan tí ẹni tó ń look after àwọn yẹn lè sọ. Nǹkan tó ń mú ẹni yẹn tó ti change mind wọn.
No.
There is nothing you can tell them tó lè change mind wọn. Àgà àwọn ọmọ tá a bí sí Europe. Ṣe rí àwọn ọmọ ti Europe, don't tell them anything. Tẹ bá tiẹ̀ gbà kan jẹ́, wọ́n máa bínú ni.
Bẹ́ẹ̀ ni o.
They just leave them. Tẹ bá fi wọ́n sílẹ̀, tí wọ́n bá fi lè rí ìwà ẹni yẹn, tí wọ́n bá wá sá, tẹ bá pè wọ́n pé, "Why are you not calling your mom? Why are you not calling your dad?" Wọ́n máa explain fún yín ni. Ẹ wá ẹ tún ní dá sí, because tẹ bá dá sí, ẹ jẹ̀bi. That is what is going on between Àdúrà pẹ̀lú bàbá Mohbad. Tẹ bá wo bàbá Mohbad dáadáa, he can talk. And when a man can talk, ọkùnrin tó bá ń sọ̀rọ̀, personally.
Adéyínká Àlàbí, I will give you when mommy talks. Tó bá ṣe tán, ẹ má sọ̀rọ̀ lọ́mọ.
Bàbá Mohbad máa ń sọ̀rọ̀. Tí ọkùnrin bá dẹ̀ lè sọ̀rọ̀ jù, he will destroy his home. Mama Mohbad, mi sọ pé obìnrin lè fọmọ sílẹ̀. Marriage is not do or die. Kò gbà tá a bá yọ ọ̀bẹ, tá a bá gúnra wa pa. Tí ò bá da, ká tó lọ.
Ká tó sá lọ.
Tí ò bá da, oníkálukú lè lọ. Má gbọ́ ọmọ mi lọ. Tó bá gbọ́ ọmọ ẹ̀ sílẹ̀, máa lọ wo ọmọ ẹ̀. Whatever you have, lọ máa fáwọn ọmọ yẹn. But ṣe rí ní Nàìjíríà, àwọn ọkùnrin kan wà, for the fact pé obìnrin yẹn ti lọ yẹn, wọn ò fẹ́ rí. It will happen like that. Ṣe rí bàbá Mohbad, tẹ bá wò wọ́n dáadáa, Ọlọ́run mi ò sí ń bẹ̀ o, ṣùgbọ́n kó ló wá dáríjì mi, he will be a violent man. Èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì, ìyá Mohbad àti bàbá Mohbad. Wọ́n ní ìyá Mohbad lóyún ló fi lọ. Bàbá Mohbad tó ń gbé obìnrin lọ sí ilé ọmọ ẹ̀ níbi tí èèyàn mẹ́jọ ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ. Ká ní òun ṣalágbèrè inú àwọn méjèèjì? Because wọ́n release cassette lórí placenta, wọn ò tí ì release cassette lórí àgbèrè tó ń ṣe lọlé ọmọ wọn. If Wunmi was so bad, bàbá Mohbad ò ní gbé ọkùnrin lọlé wọn o.
Kò ní gbóbìnrin lọ bẹ̀.
Tí Wùmí bá jẹ́ ọmọ, kò ní gbóbìnrin lọ síbẹ̀ o. Tí Wùmí bá jẹ́ ọmọ burúkú, bàbá Mohbad kò ní, Wùmí ò ní ra mọ́tò fún bàbá Mohbad o. Owó tí Wùmí jí, ara ẹ̀ ló fi ra mọ́tò fún bàbá Mohbad o. Wọ́n sọ nǹkan kan o. Why now? Wọ́n ní wọ́n fokùn sí ọrùn àwọn lọ síbi wedding Wùmí ni. Wọ́n dẹ̀ dé fìlà kan náà. Ìyá kíní, ìyá Mohbad, irú gèlè kan àti fìlà kan náà jọ wé. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad, wọ́n pa irọ́. If you live abroad and study the man, he's a liar. Mi sọ pé ìyàwó ìyá Mohbad ṣe dá o. Bẹ́ẹ̀ sì kí Mohbad tó kú, ó ti forgive màmá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti move on with her.
And there is something tí ọmọ yẹn bá jí wá sí ayé, tọmọ yẹn bá lanu sọ̀rọ̀, ẹ fẹ́ dàgìbò bàbá ẹ̀.
Ah, ẹ má jẹ́ àlù bàbá Mohbad o.
Because ṣe rí àwọn ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ, hatred ó wà ń bẹ̀ pẹ̀lú ọmọ yẹn. Kò expect pé ọmọ yẹn máa forgive màmá ẹ̀. Òun ló ru oyún ẹ̀ fún oṣù 9. Òun ló ru oyún ẹ̀ fún oṣù 9. Òun ló da ẹ̀jẹ̀ lé lórí. Ẹ wo ní Europe, ẹlòmíì á gún ọmọ ẹ̀, á gbé jù nù.
Wọ́n á dẹ̀ gbé ọmọ yẹn, á tún dàgbà, á tún wá parent yẹn kàn, àbí kó gbé fún foster. Ìyẹn ò ní kó crucify ẹ̀. Ọmọ yẹn, wá dẹ̀ tún dìde, ọmọ àṣe. Ọmọ yẹn dàgbà, ó wò wípé òun nídìí màmá òun ní life òun, ó dẹ̀ lọ mú màmá ẹ̀ wá. Bàbá Mohbad ò expect pé ọmọ yẹn máa lọ mú màmá ẹ̀ débi wípé ó máa lóun gbalé fún, ó máa máa tọ́jú ẹ̀.
A máa tọ́jú ẹ̀.
Kò expect ẹ̀. Ó ti believe wípé everything will only ọ̀dọ̀ òun nìkan ló máa máa wá. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Obìnrin ló máa ń greedy bẹ́ẹ̀, but in this case nsìn, bàbá Wùmí, bàbá Mohbad ló greedy bẹ́ẹ̀. Èmi ò rí ibi tí ọkọ bàbá ọmọ tó ti ń jogún ọmọ ẹ̀ rí. Ọmọ ìyá òun yẹn, máàlù yẹn ò sọ̀rọ̀ kó dárúkọ ọmọ yẹn rí. Ó ti fẹ́ tọ́jú ọmọ yẹn, kò tiẹ̀ recognize sí pé ọmọ ń fi ọmọ kan sílẹ̀ ju wípé wọ́n ní ojú máa ń tì mí gbà mí. For 2 weeks tí Mohbad kú, mi lè sùn, àfi ẹni tó bá jẹ́ wípé ìkà obìnrin bẹ́ẹ̀. Bàbá yẹn ò rí i pé nǹkan ìràwọ̀ ńlá ló já ní ọwọ́ òun. Òun bọ́ síta, òun ṣe interview, òun ṣe gbogbo ẹ̀, òun ṣe oríṣiríṣi. Kò rí i pé ẹ wò ó, ẹ tí wọ́n bá sin ọmọ yẹn tó ń sìn tí ò rẹ́ni pè mọ́, Ọlọ́run ò ní kó gbàdúrà, ìrònú ò ní pa ó. Péré ẹni ó wá lọ wọṣọ àdúrà sọ́rùn, ó wá ń tẹ piano, ó ń ṣe tribute. Tí ìwọ bá gba Ọlọ́run ẹ̀gbọ́n gbà tí wọ́n lé ọmọ ìkiri, tí wọ́n lù ú, mo jẹ́rìí ẹnìkan lé ọmọ mi kiri bẹ́ẹ̀. Mo jẹ́ kò sí orí òkè bíi tí mi ní wọ̀. Àwọn fúnra wọn náà máa gúnra wọn pa. Ọmọ tó ń bọ́ ẹ, tó ń tọ́jú ẹ lójoojúmọ́. Ìyá Mohbad náà jẹ̀bi ń bẹ̀ yẹn, torí pé kí ni ọmọ tó ń bọ́ yín, tó ń tọ́jú yín, ẹnìkan wá 5 million tó fi gba ilé yẹn, 2 million ní máa gbà lọ́wọ́ ẹ̀. Ibi tí wọ́n á ti gúnra wọn pa fúnra wọn náà máa tú fúnra wọn náà máa fúnra wọn ní òògùn jẹ́ kí jẹ́ ọmọ tèmi ló máa kú. Wọn everybody tó
You are calling the wrong number. You are calling the wrong number.
Ní ò jẹ́ kí ọmọ yẹn kó lọ sí hospital.
Don't call that number. That's the number we are using to do the program.
Débi pé kó lọ tọ́jú ara ẹ̀ ní hospital, níbi tó ti ń sá kiri pé tí n bá lọ sìn ní ìmọ̀ nǹkan tí máa bá pàdé ńbẹ̀ ló fi lóun ò lọ sí hospital. If you study that place, ìbẹ̀rù ló fà á tí ò fi lọ. Tẹ bá dẹ̀ wò dáadáa, infection ló máa wọnú ọwọ́ yẹn. If you go and check sepsis on Google, sign ní sepsis ní.
That's Baba Mohbad and the first daughter.
tó ṣe ọmọ yẹn.
It's so sad. First daughter wọn nìyẹn, àwọn àti ó yá, go on.
Ṣọ́rọ̀ mi ń yé yín mà? Sign ní sepsis tó ṣe bọ́ yẹn.
Adéyínká Àlàbí, I will give you tó bá sọ̀rọ̀. All right, ma. Ṣé ti gbọ́?
Wọ́n kàn waste, wọ́n kàn jẹ́ kí boy yẹn kó kí life ẹ̀ kó waste dànù ní.
Ó wà wasted.
Ẹ̀yìn àwọn blogger ìranù tí wọ́n fẹ́ kí gbogbo nǹkan tán lẹ̀. Bàbá Mohbad dẹ̀ sílẹ̀kùn sílẹ̀, ó jẹ́ kán mú gbogbo ilé ẹ̀ kán tán ní ẹ̀ upside down. Ṣé tí gbogbo ẹ̀ bá wá tán, ó dẹ̀ expect kí Wùmí tó bá tiẹ̀ ṣe DNA tán bá wá ní ọmọ Mohbad ni, ó expect kó gbé ọmọ yẹn wá? Èmi ò ní gbọ́ ọmọ mi dérú bẹ̀ yẹn o, because the man can poison the boy.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, ẹ jẹ́ kí àlòmíì pé mà. Ẹ ṣé gan mà, God bless you ma. Ẹ ṣé mà. The number to call, the number to call, let me give it to you. Sorry, ẹ má bínú ká tó máa go on with the analysis. Àwọn mummy wa Adéyínká Àlàbí, wọ́n ti ń béèrè nọ́mbà látẹ̀kọ̀. +44 74 74 77 82 39, +44 74 74 77 82 39. Ṣé ti gbọ́ mà? Picture tí mo fi hàn wá, Baba Mohbad ni. I just saw the picture on one of my sister's page. Page Aunty Adùnní mo ti gbé. Hello, caller.
Hello.
Hello, caller.
Sisi Àjọkẹ́, ṣàlàáfíà?
Yes ma, ẹ káalẹ́ ma. Yes ma, dúpẹ́ ma.
Kálẹ́ o.
Yes ma.
Adéyínká Àlàbí ló sọ̀rọ̀.
Okay ma, okay ma.
Ẹ kú ètò.
Yes ma.
Anyway, mo ti pa lórí ọ̀dà àwọn yẹn kó má lọ máa hẹ́kù.
So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, èmi ò mọ̀ bóyá Joseph Alọ́ba bóyá ló ní family.
Wọ́n ní màmá kan báyìí ti jáde.
Pé ọ̀gbẹ́ni yẹn, bá ṣe ń wò yẹn, ẹni tó yẹ pé wọ́n máa bá sọ̀rọ̀ tí ò ní gbọ́ ni. Torí èmi ò ríbi tí èèyàn ti wà láyé yìí tó máa máa fẹ̀dí ara ẹ̀ báyìí sí títì. Ó dẹ̀ pé mi ìrírú èrè. Ó dẹ̀ wá jẹ́ ìtìmí lójú. Ó tẹ̀ táwọn abọ́ rẹ̀ pàápàá, wọ́n á sọ fún wọn pé kán jèbù rẹ̀. Òun bọ́ sórí pulpit tó preach. God is love. Because God tèmi mọ̀ láti kékeré mi tó jẹ́ kémi mọ̀ is ever love. He's not a hater. But it's obvious pé this man is a hater. Báwo lèèyàn wọ́n ní Yorùbá ní nǹkan ẹni ọ̀hún di méjì.
Kínú bí ni.
Kínú bí ni. Ọmọ náà kọ́ lọ́hùn jọ kó forí jì, ọmọ yẹn ti lọ. Ohun tó dẹ̀ fi sílẹ̀, ó wá bọ́ síta wá hàn ní ìṣe tẹ́rọ̀. Ó hàn ní ìṣe tẹ́rọ̀. Àwọn kan títí wọ́n ti jóná, wọ́n wá bẹ́ẹ̀ kó náà mọ́ tiẹ̀. Ẹ wò ìyá aládùúrà ìjọ kìíní. Tó bá yẹ pé ẹ̀rọ ti statement obìnrin yẹn sọ, obìnrin yẹn ní bàbá yìí gan ní àṣejù. Àti ọ̀pọ̀ obìnrin yẹn ti àṣẹ̀ṣẹ̀. Ẹ̀yìn tí yẹn ti ya tètè ya gbọ̀n dànù síta pé kó máa bá tiẹ̀ lọ. Torí I'm sure pé gbogbo àwọn utterances kan tó ti máa sọ lójú obìnrin yẹn, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A lè sùn ká kọrí síbì kan náà. Wọ́n bí àwọn kan nílé ọgbọ́n, wọ́n dẹ̀ bí wọn nílé ọ̀mọ̀ràn. Èyí tẹ́nìkan bá ń sọ̀rọ̀ báyìí, bí nǹkan tí màmá mi máa ń sọ, màmá mi ní tẹ́nìkan bá ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ní skọ́skọ́, ó ní ìwọ tó yé bá ti yé, ò need máa kú lónítọ̀hún yẹn.
láti bá
Just leg it. Kó rọra pé lọ́kọ̀ ìyàwó báyìí, kó lè rọra gbẹ̀gbẹ́ báyìí, kó lè lọ. And it's now obvious pé bí ọmọ tó sùn nínú Ọlọ́run yẹn, kọ́lọ́run jọ kó forí jì, gbogbo àìṣedéédéé ẹ̀kọ́ ló adáríjì, ó dá ọmọ ẹ̀sìn.
Àmín Jésù.
Ọmọ yẹn bó ṣe love bàbá yẹn tó, ó ti rí gbogbo àwọn àléébù kan tí ọmọ ò gbọdọ̀ sọ. Ọmọ tó bá bí tó kọ́ tó ọmọ dáadáa lọmọ yẹn, béèyàn ṣe wu ọmọ yẹn, ọmọ dáadáa ni. Ẹ worú àdúrà, màmá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé káwọn obìnrin má máa sọ̀rọ̀ lójú ọmọ. Àwọn ọmọ yìí náà wọ́n nínú tó ń rò ó. Ẹ má rò pé bí àwọn parents wa ìgbà ni bó ṣe manipulate wa. Torí a lot of African children were being manipulated, they were being abused psychologically. But àwọn eléyìí o, àwọn Indomie generation yìí, Ọlọ́run, ẹ má fi mọ̀ wọ́n mọ̀ jẹ o.
Wọn ò gbà.
Wọ́n mọ̀ jẹ dáadáa, wọ́n mọ ìwà wa inside out. Bí nǹkan tí màmá kan sọ lẹ́ẹ̀kan pé tí obìnrin bá gbé ọmọ lọ, tó bá lọ ń rọ̀nà bàbá ẹ̀ dáhùn níṣojú ẹ̀, níjẹ́ tọ́mọ yẹn bá meet bàbá ẹ̀ tó gbé yẹ̀wò wípé
Bí bàbá yìí ṣe rí kọ́ rèé.
Rí lára ọkùnrin á twist. Ó tó bá rí wípé bó ṣe rí nìyẹn, typical, wọ́n ti sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ọmọ àdúrà yẹn, ọmọ yẹn ti gbé méjèèjì wò ni ọmọ yẹn ṣe ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. And I'm sure wípé Joseph was trying to worm his way into that boy láti manipulate it, because that man, bẹ́ẹ̀ mi ṣe rí man yẹn, he is a manipulator. Is a manipulator, a player, is very sly. Àwọn tó máa ń sly yẹn ni bí ejò. Òun ni ọmọ yẹn ti rí i pé ìwọ kẹ̀, o ò lè use me. I won't allow myself to be used. Lọmọ yẹn ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, but ọmọ yẹn ò ní lè sọ̀rọ̀. Ah, ah, Ọlọ́run má jà fojú sunkún ọmọ o.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi lálẹ́, ẹ̀ ní sunkún.
Àmín o, àmín.
Èmi náà ò dẹ̀ ní sunkún.
Àmín o Jésù, àmín.
Àní sí ọwọ́ wa báyìí gbé ọmọ sí.
Àmín.
Ṣèbí Yorùbá lọkùnrin ìpè ààrẹ. Ẹni tó yẹ kó yìí lọ máa kó máa slam orí ẹ̀ mọ́ wall pé ohun tó dára báyìí ó yọ kúrò nínú agbọ̀n òun. Ọmọ òkúta èkó, ẹ wo nǹkan tí ẹ̀gbọ́n Wùmí sọ, ó ló ń pariwo wípé ikú owó ló pa.
Okú owó ló pa á.
Ní títì kò ṣe yẹn tọ́ta ìṣe yẹn tán, ìyàwó ọmọ ẹ ó bẹ̀rẹ̀ sí ní attack ẹ. Wọ́n wí ilé fún ọmọ o, wọ́n ṣe bọ́mọ ló ń jogún ẹni tí wọ́n fẹ́ jogún ọmọ ẹni. Báwo ló ṣe máa will ilẹ̀? Báwo ló ṣe máa will kinní kan fún Liam, ọmọ 5 months? So it's quite obvious pé ọmọ yẹn gan ti mọ orú èèyàn tí bàbá òun jẹ́, tó dẹ̀ ti rí gbogbo nǹkan tó ń ṣe. Bí nǹkan tí màmá kan sọ lẹ́ẹ̀kan nígbà tó ń lé ọmọ yẹn kiri, tọmọ yẹn ń pariwo, this boy was saying it, ń bolo wà. Èmi rántí years and years yẹn, nígbà táwọn ọmọ burúkú yẹn bẹ̀rẹ̀ ní UK bíbá, tó bẹ̀rẹ̀ sí ní gún èèyàn, tó padà mí lọ́lá yẹn, ọmọ tèmi, ọmọ 10 years ńgbà náà, àṣé wọ́n ń bully ọmọ mi. But because I'm in a medical line, mo ti rí gbogbo symptom yẹn nínú ọmọ mi. Mo bá bẹ ẹ̀gbọ́n ẹ̀ ìyẹn, mo pè yẹn pé kó wálé láti uni ní ọdún náà lọ. I'm talking about maybe over roughly 20 years ago. Mo bá ní kí yẹn máa tẹ̀lé lọ bó ṣe ń lọ school báyìí, báwọn bully yẹn ṣe jáde tó tẹ̀lé ni. Ẹ̀gbọ́n ti bẹ̀rẹ̀ sí ní sand wọn nìyẹn. Anyway, wọ́n lọ reinforce, wọn kó ọ̀bẹ. Tèmi dẹ̀ ti rí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àjọkẹ́.
Yes, ma'am.
Mo gba kinní kan, àdúrà ni. Bí mo ṣe ń pe gbogbo àwọn bàbá mi lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tí mo dàgbà sí lọ́wọ́ níjọ mímọ́, mo ń pè wọ́n ní ìwọ níjọ mímọ́, ṣàánú mi. Mo dúró sórí balcony mi báyìí, mo bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ yẹn ré. Mo ní ẹ̀yin, mo lẹ́yìn ogun ọ̀run òbí kíbi tẹ́ bá wà, ìwọ oníbìrì ibi tó bá wà, mo ń pè yẹn lórí àwọn ọmọ mi, mo ń pè yẹn lórí àwọn ọmọ yìí. Iná tí Èlíjà sọ̀kalẹ̀ lórí
Adékúnlé Murtala, we are not holding Baba Mohbad o.
Kọ̀ọ̀kan ni.
Wọ́n ṣàwọn.
Níbo lòun wà ńgbà tọmọ ẹ̀ ń pariwo? Níbo ló wà nígbà tọmọ ẹ̀ ń pariwo? Wọ́n yọ ọ̀bẹ báyìí pé kán gún ọ̀tá ọmọ mi, ọ̀bẹ dẹ̀ wọnú ọmọ ẹlòmíì. Ṣùgbọ́n nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ní Royal London yìí jọ́ náà lọ́hùn tán ní ọmọ yẹn ti kú, mo ní ọmọ yẹn ò lọ ibì kankan. Mò ń roll ńlẹ̀ńlẹ̀ báyìí ní Royal tí mo ń pe gbogbo àwọn ogun ọ̀run. Àwọn sọ́jà tán ló ti kú, wọ́n tún padà wá láti inú wọ́ọ̀dù, láti inú kíní wọn wípé Frankie is back with us. Tó ń bọ̀ lòun wà gẹ́gẹ́ bí màmá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, tí ò gorí òkè, tí ò gorí ilẹ̀, tí ò gorí kíní kan. Ọmọ ẹ̀kúta ikú ń sọ fáyé wípé ikú owó ló pa. Mo gbọ́ kíní ẹ̀ báyìí, mo lè bú sẹ́kún.
Bàbá lè mọ ohun tó ń sọ mọ́mì o. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, ẹ kí n continue. Nǹkan lórí kíní ikú owó tó pa yẹn, ẹ pa sọ aníbàbẹ́ ẹ lè mọ nǹkan tó pa Mohbad. Sincerely, it could be ntọ́ mọ̀ ń pẹ̀ fúnra wọn táwọn méjèèjì jọ mọ̀.
Say it in the open.
No, he said it to his mother and the sister-in-law, auntie-in-law, àbí ṣe mọ̀, àbúrò màmá Mohbad.
Níta gbangba.
Àbúrò màmá Wùnmí, bẹ́ẹ̀ ni wọ́n ní kó tó débẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́jọ́ wà ń bẹ̀. Ṣó ti yé yín?
Ó ṣàdó. Àwọn ará ilé náà yẹn, wọ́n láti pe family meeting náà.
Ah.
Báwọn ará ilé ọ̀bá dẹ̀ lè pe family meeting, táwọn ọmọ ìjọ ẹ̀kọ́ pe family meeting. Torí tèmi bá wà nù ìjọ Joseph ìwà láì máa súnṣẹ̀ ń bẹ̀, mi ò lọ mọ́. Torí ó mì pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ nílé olódì mi, ihun tó máa incite mi pé kì í ṣe òun náà ló ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni, ẹ ká continue ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. I showed a picture, this picture mo rí lọ́dọ̀ lovely sister mi ni Sherry. This is a picture of Baba Mohbad and his first daughter. That's ẹ̀gbọ́n Mohbad. Ṣàpá àwọn méjì tó kó sílẹ̀ nìyẹn, ẹ̀gbọ́n Mohbad first one yẹn àti kìíní. Look at what this person wrote. I know a lot of people tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú Baba Mohbad, tí wọ́n believe pé Baba Mohbad right fún nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn náà máa ṣẹ̀mọ̀, everybody with their own opinion, and that's why I will never fault anybody's opinion. You are entitled to your own opinion. As we are entitled to our own opinion here, others are entitled to their own opinion on their pages. But what I don't like is tẹ́ bá ṣépè, ṣé ti understand? So I took this picture, and this is just telling us how Baba Mohbad has been to his children. And I will not lie, like I said, you understand? A rí àwọn ọmọ tí Baba Mohbad train, a dẹ̀ rí èyí tí ìyá Mohbad gbé lọ tó lọ train. Òun ni ti àdúrà tó ní kò tiẹ̀ lè sọ òyìnbó, kò lè ṣe ṣé, you understand? I will not fault anybody's parenthood, but it depends on, mi ò mọ what we're trying to say, pé ká wo èyí tí obìnrin gbé lọ, ká dẹ̀ wo èyí tí Baba Mohbad tọ́. So first one yẹn ló kọ́ yìí. This is 2017, in 2017. Ó ní, "Dad, in my life, Dad, in my life's treasure trove of memories, the ones we have shared together are the ones I miss most. I like the shade of a tree. You are my life canopy. I feel stronger just knowing I have you as a father and you believe in me, my first love. I'm forever indebted to you. Happy birthday to my superman." This was in 2017 by Ìlérí Olúwa TSP, Rhymes Ìlérí Olúwa TSP. Gbogbo wọn gan ló ń jẹ́ Ìlérí Olúwa. Ṣó ti yé yín? Ọmọ bàbá Mohbad nìyẹn, first one. I'm just trying to bring out that we are not, so nǹkan táwọn èèyàn bring out ni pé, okay, kí ni iṣẹ́ tí màmá, níbo la ti rí childhood pictures màmá Mohbad, àwọn Mohbad, àwọn kékeré wọn àti màmá Mohbad? But we are not about that on this platform. We are about justice for Mohbad and say no to widows bullying, because definitely, Ajoke, I know a mother right now who has inherited her daughter's property in Nigeria while alive. Ah, ìyẹn tún le o. Kọ́mọ tó jogún wọn ti jọgbọ̀n nìyẹn. So ìyẹn ni à ń sọ. We appreciate the fact that bàbá yìí ní good relationship pẹ̀lú àwọn ọmọ wọn. But ẹ wo nǹkan tí bàbá fẹ́ fi bà relationship yìí jẹ́. Ẹ wo beautiful picture yìí. Ẹ wo 2017, ẹ wo tí ọmọ yìí fi kọ nípa bàbá tó bí lọ́mọ níjọ́ birthday bàbá ẹ̀. Ó ṣò wípé ó sòsì life àwọn ọmọ yẹn. Ó ṣiṣẹ́ lé wọn lórí. But ẹ wo ohun tí bàbá Mohbad fẹ́ fi bàjẹ́ nítorí ogún. N tó ń dùn èmi nìyẹn. Tẹ́ bá gbọ́ Wùnmí gan, àwọn statement ẹ̀, ó ní òun àti bàbá close gan. Ó ní bàbá ló ṣiṣẹ́ fóun tóun fi lóyún, bàbá ní kóun lóyún, bàbá ló mú òun kiri gbogbo orí òkè. Kí ló wá fà á tí ò bá ń ṣe greed? Hello, caller.
Hello.
Hello ma, ẹ káalẹ́ ma. Yes ma, adúpẹ́ ma.
Mo ní ẹ hit point yẹn pa. Ṣe rí gbogbo majority of the hatred tó come out from Baba Mohbad, I think it's all boiled down to properties and money.
I'm telling you.
Ṣe I understand it?
Yes ma.
But kòkàn wá yé mi bí wọ́n ṣe wá ronú lọ bẹ́ẹ̀ yẹn because, and I want to tell you gan pàápàá láti ilẹ̀ gan, nǹkan tí lójú tèmi, that is why he's dominating on that boy's life. Mo rò bígbà tí revelation yìí, Ọlọ́run má jẹ́ kí èèyàn jẹ́ ojú arógo bògó jẹ. Ìgbà tí revelation ìpọ́nmọ yẹn máa ṣe dáadáa pẹ̀lú problem tí bàbá yẹn ní. Ṣe understand?
Yes.
Táwọn gàba lé láwọn ọmọ yẹn. So it's so obvious pé any other person tó bá come in láti heart bẹ́ẹ̀ pé àwọn jẹ́ next of kin fún ọmọ yẹn, bàbá yẹn ò get along pẹ̀lú wọn. That is why he will never agree to settle with the mom. Èèyàn lè divorce obìnrin náà kán yìí máa work together lórí ọmọ wọn. Ṣe understand?
Yeah.
Anybody tó bá wá dúró ìlú ọ̀tá ni bàbá ìlú lọ́rẹ̀. Àwọn tó bully ọmọ wọn fẹ́ ṣó, wọn fẹ́ fi agbára, wọn fẹ́ fagbára wọn. Meanwhile, ìyàwó tó wà lójú ọmọ ẹ̀ ò gbà tiẹ̀ láti bí ìdíbẹ̀ yìí. Òkè tá bá wá nádé òní gún tádé bá lọ gún tẹ bá lọ́mọ ìṣọmọ yín tọmọ bá jọ.
Tó bá jẹ́ ti yín kó bàbá Mohbad. Àṣẹ o.
Gbogbo tó sí lórí kílájú kílájú lórí èlò. Ẹ ilé ayé àfọwọ́bà fílẹ̀ wọ́n dẹ̀ ń ra gàgàgàgàgàgà. He just want fame, he just want popularity. Gbogbo nǹkan tó mọ́ fílẹ̀ náà tó bá wo fún ọ. Àwọn girlfriend yìí ti dúró, àwọn obìnrin ti dúró láti gbà lọ́wọ́ ẹ̀ náà. Kì í ṣe pé o ready àti kẹ̀ pẹ̀lẹ́ nù wọn. Sibling Mohbad ò like ẹ̀, ìyá Mohbad ò like ẹ̀. So to me, the love tó ní fún Mohbad ọ̀hún gan-an, ìfẹ́ tí adìyẹ ní sí kinní ni, kò yàtọ̀ sí pé kó pàjẹ́ òun ló ń bá kiri. Lójú tèmi o, I don't really think he is genuinely in love. Ó kàn wà, ọmọ yẹn kàn wà unfortunate láti ya irú ilé bẹ́ẹ̀ yẹn.
Ṣé understand? Mo dẹ̀ believe pé ó máa chastise ìyá ọmọ yẹn láti get out of the whole thing. Wọ́n kàn blame woman yẹn, wọ́n kàn blame woman yẹn. Tẹ́ bá ẹni tó bá rí bí bàbá yẹn ṣe ń ṣe, á mọ̀ pé bàbá yẹn is one of those domineering type tí ò tẹ̀ ní his decision is final. Other people's opinion, it doesn't stay. It's so obvious, gbogbo body language wọn, gbogbo nǹkan tó ń ṣe, because kí ló lè fa wàhálà tó tó bẹ́ẹ̀ yẹn tó mú ìyàwó mi ní Wùmí ní it's 100% perfect, but àwọn nǹkan kan wà tó jẹ́ ó wà dicey tẹ́ ẹ máa mọ̀ pé bàbá yìí gan ní lọ́wọ́. Seriously, ó ní lọ́wọ́. DNA ló kàn kígbe, ó pariwo pé kán ṣàwá nǹkan tó ẹ̀ síta.
tó pọ̀ ọmọ yìí
Ẹ́ DNA ló kàn kígbe. So if they give you the result of the DNA, wàá take over property ọmọ. O ò sọ pé àná àwọn tó mọ ọmọ yìí sẹ̀ wọ́n tó fún ẹ lójú kan eyín tó yẹ eyín ọ̀kan nìkan bẹ́ẹ̀ wá síta kan fìyà tó níláárí jẹun. O kò sọ yẹn o, kò pariwo yẹn o. Wùmí ṣálọ̀tẹ̀. Ókè, Wùmí tó jẹ́ last of yìí nísìn, tọmọ tó gbé dání tó bá wá jọmọ tó wá fẹ́ ṣe o, ṣó fẹ́ lọ láì mọ́ gidi? Èmi ò tí ì rí wọn pé báyìí o. Wọ́n kàn ló lọ́gbọ̀n ló lọ. Ẹ wo surrounding, ẹ wo gbogbo àwọn tó associate mọ́ ọmọ yẹn, àwọn tó ń bọ́ ọmọ yẹn jà lọ́rẹ́ bàbá yìí. So once you support well the boy or you support the wife, he doesn't support you. Àwọn tó bá jà gbọ́gbọ́ lọ́rẹ́.
Ẹ ṣé mà. Àmín Jésù, àmín, àmín o Jésù, àmín o, àmín o, àmín, àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. God bless you, ma. Ṣé mo ó kàn ta mí lára ni pé ẹni tó ti invest so much in these children, òun ni mo wá fi rí i pé ó dàbí pé pain yẹn ni ó ń ṣe bàbá, wípé gbogbo iṣẹ́ táwọn ti ṣe. Hello, caller.
Hello, Àǹtí Àjọkẹ́.
Yes, ma. Ẹ kálẹ́ ma.
Ẹ kú ètò. Èmi náà ní kí n dá sí i kó tó di pé tí pé àwọn èèyàn ti sọ a lot of things and I wouldn't want to kind of make a repetition.
Yes, ma.
Firstly, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti picture tẹ fi hàn. Ṣé rí gbogbo yẹn, emotional blackmail. Number one, kì í ṣe gbogbo wọn ló ń jẹ́ Ìlérí Olúwa. Mohbad ló ní profile page yẹn.
Okay, all right.
Mohbad ló ní gbogbo kìíní ẹ̀ wà ń bẹ̀. Ó ti dandan. Ẹ̀yin náà ẹ máa lọ́rẹ̀ẹ́, máa ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe birthday, ó di dandan èèyàn máa kọ́ yẹ́ ó lè mí ní ẹ̀bẹ̀ yẹ mi ò ní problem pẹ̀lú wọn pé wọ́n love bàbá wọn. Of course, wọ́n lè má rí picture táwọn àtìyá wọn jíjọ yà. Gbogbo àwọn tó ń sọ orí péèjì ibi tẹ́ ti lọ mú kinní yẹn, àwọn péèjì tó yẹ pé mo sì ń dúró tí Wùmí bá ṣe kinní tán tí mo máa name wọn, because wọ́n pera wọn ní abiyamọ.
Everybody with their own. Ẹ jọ̀ọ́, mommy, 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 please. Ẹ jọ̀ọ́, ẹ
Gbogbo àwọn tó wà ní diaspora, gbogbo wọn ni wọ́n da ọ̀rọ̀ yìí rú. Gbogbo àwọn tó wà ní you should know me, I'm not going to mention any name, but I am saying gbogbo wọn pátápátá, nǹkan tó ní kálukú dẹ̀ ṣe lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí woman tó wà l'Amẹ́ríkà yẹn ṣe Òrìṣà, nǹkan tó ní kálukú ṣe lórí ọ̀rọ̀ yìí lọ́lọ́run máa san lẹ́san ẹ̀.
Erin lákàrú.
Kó máa wẹ̀ nínú àgbo 14, oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. A mọ̀ wípé bàbá ló ṣílẹ̀kùn ẹ̀ lẹ̀ kí o lè wọlé.
I'm telling you.
Wọ́n wá dànù ilé ẹ̀rú rí pé bàbá ló ṣílẹ̀kùn ilé ẹ̀ lẹ̀. Tí wọn ò bá rí picture tí ìyá Mohbad àtàwọn ọmọ ẹ̀ yà does not make her a bad woman. For the fact that pé ó fi ọkọ ẹ̀ sílẹ̀ does not make her a bad woman. For the fact that pé ó fi àwọn ọmọ ẹ̀ sí ọ̀dọ̀ bàbá wọn does not make her a bad woman. Kò sí ẹni tó mọ circumstances tó surround decision tó make. Pọ̀ gbogbo wa bá ṣe mọ irú èèyàn tí bàbá yẹn jẹ́, ó yẹ kí bàbá ti bọ́ síta kó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti
ìyá Mohbad.
Ó yẹ kó ti sọ.
Kán tiẹ̀ kọ́ lórin, wọ́n lè kọ́ lórin.
Ó yẹ kó ti wọ studio, kó ti kọ́ lórin.
Wọ́n lè kọ́ lórin.
You understand? So kí làwọn èèyàn wá sọ ẹ wọ́n lọ gbé picture fún wọn, ò nídìí láti lọ gbé picture wá. Ẹ Mohbad tó wá ìyá ẹ̀ lọ, tó ní ìyá òun gbọ́dọ̀ ó gbọ́dọ̀ wà lákàkà òun, tó ní ìyá òun gbọ́dọ̀ parí, bàbá òun gbọ́dọ̀ parí ìjà pẹ̀lú ìyá òun. Ṣé a fẹ́ sọ pé ọmọ yẹn ò mọ nǹkan tó ń ṣe? Ó ti dàgbà, ó ti rí, ó ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bí ò rí gbogbo ẹ̀, ó rí fínífíní. I said something ló ṣe ní ta bá ń sọ̀rọ̀ Ọlọ́run ṣe rí èèyàn làwa tá wà lórí platform yìí, a kì í ṣe èrò. Kò yé yín?
Yes, ma'am.
Tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ní òtẹ́dá. Mo ti sọ́lẹ̀ tipẹ́tipẹ́ dẹ̀ èèyàn kan tún sọ lẹ́yìn. Mo ní gbogbo nǹkan tí Mohbad ṣe kó tó kú, it was intentional. You understand? Wọ́n ní tí igi bá sọ lóko, amọ̀ye nǹkan tó jẹ́.
Tó jẹ́. Ẹ bá wa da love bolẹ̀ fún kọ́là wa, ẹ bá wa da love bolẹ̀, ẹ bá wa da love bolẹ̀.
Èèyàn jẹ́ kí nígi lóko kó má mọ èso ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mohbad mọ ọrú ọmọ tí bàbá, ọmọ ọrú èèyàn tí bàbá òun jẹ́. At the same time, ó ń ṣe kò fẹ́ ṣe bàbá ẹ̀. Ó dẹ̀ Ọlọ́run dẹ̀ fún ní ọgbọ́n. Ọmọ yẹn náà kọ́ ló ń lo ọgbọ́n. He has the spirit of God that is with him. Wípé ó forúkọ Liam sí o, wípé kò ẹ wo ọmọ yẹn, worú èjì ẹ̀ tí ò bá sí pé ó kú. Ta ló rí píkítọ̀ ìyàwó tó ṣe níta? Ta ló rí níta?
Thanks for the love and like.
Irú èèyàn bíi mélòó wo níṣẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti ní pariwo síta? Ẹ wo gbogbo nǹkan tí ọmọ yẹn go through, and I want to believe èyí tí mo fẹ́ sọ, tó bá jẹ́ṣẹ̀ ní, Ọlọ́run dáríjì mi.
Ọlọ́run dáríjì wá.
Ọlọ́run ó dàbẹ̀ nípa Ọlọ́run gan, Ọlọ́run mọ̀ ọ́ mọ̀. Anyway, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí
tí ò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Tí Ọlọ́run ò bá fàyè gbà, kò ní ṣẹlẹ̀. I think ògo tọmọ yẹn ní, Ọlọ́run ti rí i pé family tó yà wọn ò mọ rírì ẹ̀ ló ṣe gbà kúrò lọ́wọ́ wọn. Ló ṣe gbà kúrò lọ́wọ́ wọn. Even nǹkan bá Bíbélì sọ wípé obìnrin rere máa ń tún ilé ẹ̀ tò, èyí tí ò ṣe, foolish woman ló máa tún ilé ẹ̀ ká. It's not only woman, àti ọkùnrin náà. Tí bàbá Mohbad bá sọ Wùmí di ọmọ, bàbá Mohbad ló máa máa gbádùn.
Ah, ó dùn mí o, Ọlọ́run, bàbá Mohbad, ó ń dùn mí. Ẹ jẹ́ kó lò yín.
Nǹkan tó bá fẹ́ gbà lọ́wọ́ ọmọ ẹ̀.
Kódà Ọlọ́run, ah, máa ṣe.
Wùmí, ẹ ló Wùmí, báwo ni? Ṣàlàáfíà ni? Ọkọ ẹ̀ ń kọ́, àwọn ọmọ ẹ̀ ń kọ́? Wò ó, mo ní ìdí nǹkan báyìí, bá mi sọ fọ́kọ ẹ̀.
Kọ́là, bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn.
Kó má ṣe é.
Bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, Kọ́là. Wọn ò ní.
Because ó fẹ́ rojú rere bàbá ọkọ ẹ̀, ó fẹ́ pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ, wọn ò fi ire kó má ṣe é. Gbàrà tí ọmọ yìí kú, kí ni bàbá Mohbad kọ́kọ́ sọ? Ó ní ọmọ òun ò fóun ní 500,000 àpapọ̀ rí. Tí gbogbo àwọn èèyàn kọ́kọ́ ẹ̀ àbí ẹ̀ gbọ́?
Agbọ́mà.
Bẹ́ẹ̀ tí gbogbo àwọn èèyàn tún bú ọmọ yẹn lọ pé à pé kò tọ́jú bàbá ẹ̀ kò sí. Why? Why tó ṣe jẹ́ pé nǹkan tó máa kọ́kọ́ jáde lẹ́nu nìyẹn ní ọ̀rọ̀ owó, ẹ̀yìn ẹ̀ ní ọ̀rọ̀ ilẹ̀? Oṣù wa ń wọlé, làwa tún gbọ́ gbogbo ẹ̀, la tún gbọ́ mí, la tún gbọ́ mí. Kí ló dé? And it's all about money. Kò síbi kankan tó ti di pé I want justice. A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nísìnyí wípé àwọn ọlọ́pàá ti release pé òkú Mohbad Òkú bàbá yìí ò sọ until ìgbà tí ìyá tó ṣe pariwo síta.
Kọ́ wá gbé.
Are we not are we what are we thinking?
Kò yé mi mà.
Ìgbà tí woman yẹn kọ́kọ́ sọ, mo kọ́kọ́ rò pé irọ́ ló ń pa, not until ìgbà táwọn ọlọ́pàá tó wá kọ̀
Tọkọ síbẹ̀.
Kí ló fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ ṣe DNA o, wọn ò ṣe DNA, wọn ò ní ìdí body Mohbad.
He never mentioned it.
Tó máa fi ṣe DNA ti wà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé? I told you somebody came out pé ẹ ibi tó fẹ́ lọ sí sí yẹn, kó má lọ sí síbẹ̀ mọ́sẹ̀.
Imagine.
Gbogbo owó tó ti gbà yẹn, kó kó fún bàbá, kí bàbá fi kọ́ ṣọ́ọ̀ṣì, kó lọ sí Mohbad sí Kòròdú.
Kábíyèsí o.
Májẹ̀kọ́ tí bàbá yẹn ń dúró dè nìyẹn. Ẹ̀yin ẹ máa wò ó. Ṣé yẹn ló ń dúró dè? Tí wọ́n fẹ́ fún ọmọ wọ́n tún, àwọn èèyàn tún dìde, wọ́n fẹ́ bẹ́ẹ̀ fún ọmọ ẹ ní befitting burial.
Mi ò gbọ́rú ẹ̀ rí.
Wọ́n fẹ́ fún ọmọ ẹ sí àárín, èmi ò gbọ́ irú ẹ̀ rí.
Ẹ dẹ̀ ṣépè fún wọn.
Ìwọ ìyá kan wá dìde. Àjẹpẹ́ Mohbad, àjẹpẹ́ bàbá yìí ní ẹ̀gbọ́n àtọ́nà òun ní family tó wọn ò lè dìde, ẹ̀ lè lu aago láti jọ nígbà tí ó kú, tí ó ti kọ́kọ́ lọ sí ẹ̀ bọ́ síta àwọn ọmọ ọlọ́mọ. I don't want to know. Like I said, mi ò mọ Ìyábọ̀ Òjó rí, mi ò mọ tó ń tó yàtọ̀ pé ìyàtọ̀ síta ni wọ́n pé wọ́n ń ṣe fíìmù. But eléyìí tí wọ́n ṣe pẹ̀lú Gistlover, I give kudos to them.
I'm telling you.
Gbogbo ètò ẹ̀ṣẹ̀ wa ń sọ yìí, gbogbo ètí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ wa ń sọ yìí, tó bá jẹ́ pé òun bóun ti ṣe ṣe òkú ọmọ ẹ̀, wọ́n ní tó bá fi wèrè lẹ̀ kó sí òkú yẹ.
Ó máa sún jẹ ni, ó máa sún jẹ, ó máa dín.
Tó bá jẹ́ pé bó ṣe Olólórí stage tó lóun ń ṣe tó dàbẹ́ ní kó fẹ́ dákú, gbogbo wọn á ti stop, torí ó kúkú ti ṣe nǹkan ẹ̀, ó ti rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn wọ̀nyí ló jáde wípé ìyà ò gbọdọ̀ jẹ́. Ẹ wá wo bó ṣe fracalize gbogbo ẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀ ní fracas. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wọn, wọ́n bú Ìyábọ̀, wọ́n bú tó. On this one, mo I stand by Ìyábọ̀ Òjó, by Tonto Dikeh, by Gistlover lórí nǹkan tó ṣe pẹ̀lú Mohbad. Kò dẹ̀ sí gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣépè fún wọn, èpè yẹn, nítorí pé àwọn kọ́ ni wọ́n dá wọn. Ọ̀rọ̀ náà ń sọ, ní gbogbo ẹ̀dá yòówù tó bá ń ṣe rere láyé, ó ní tí ọmọ Ádámọ̀ bá ń ṣépè fún iṣẹ́
ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún
un. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Àdàbí tó bá yẹ pé nǹkan burúkú ni àwọn Ìyábọ̀ Òjó ṣe lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ́ èpè fún wọn, àdúrà lèpè yẹn máa máa jẹ́. Nítorí pé ẹni tó bá jẹ́ abiyamọ, tó jẹ́ sometimes àgbàlagbà ni wọ́n sọ pé gbogbo àwọn tó wà nílùú òyìnbó ń gbà mí, misplaced kí ló ti ń pè ní wọ́n, àwọn visa miss road. Wọ́n wà nílùú òyìnbó, ìlú òyìnbó ò gbà ní wọn kọjá, wọn ò rí knowledge mú, wọn ò mọ bí nǹkan ṣe ń lọ nílùú òyìnbó.
Àmàlà aláṣẹ kan gbóná.
Òun gbé wọn ṣépè. Kí ni ẹ̀ṣẹ̀ Ìyábọ̀? Kí ni ẹ̀ṣẹ̀ Tonto Dikeh lórí ọ̀rọ̀ Mohbad? Ẹni wọ́n lọ ná, wọ́n lọ sí Ebony Vault. They are doing it for transparency.
Can you imagine?
Nǹkan tá la fẹ́ ṣe, nǹkan tá la fẹ́ ṣe rè, níbo náà sì fi ṣe?
Ah, wọ́n tún ṣe àwọn Nigerians lórí ìyẹn.
Kí ni ọlọ́pàá ti release ẹ̀? Ẹ̀ jẹ́ kó lọ ṣe befitting burial fọmọlọ́mọ, ẹ̀ wá gbé ẹgbẹ́ síbẹ̀. Now àwọn blogger bàbá Mohbad ti sọ lálẹ́ yìí sí pé àwọn máa sanwó DNA, kó wá lọ ṣe DNA. Tí Wùnmí bá ń gbọ́, ṣàbí tá a bá rẹ́ni tó lè jẹ́ kí Wùnmí gbọ́, kó má gba ọ̀dọ̀ any one of them.
Ọlọ́run ò ní jẹ́.
Tó bá dẹ̀ máa ṣe DNA yẹn, kó ṣe in three different places, kí wọ́n dẹ̀ má mọ̀ra wọn. Tó bá ṣe kan ní Kàfàǹṣà, kó ṣe ní three, tó bá lè ṣe ní three different continents, kó ṣe kan ní Africa, kó ṣe kan ní Europe. Yes, you get why? Because àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, they are big. Wọ́n pọ̀. Ẹ mọ gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ distraction. Àǹtí Àjọkẹ́.
Yes, ma'am.
Ṣe bẹ́ẹ̀ mọ gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ distraction?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ mọ oríṣiríṣi láti ọ̀dọ̀ ẹni, láti ọ̀dọ̀, ṣé wọ́n pé kò sẹ́ni tó rójú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó lòun rí Mohbad lọ hospital.
Bẹ́ẹ̀ ni, dèní eléyìí wọn àríjáde mọ́ látìgbà yẹn.
Láti ìgbà yẹn, òun ti ṣe títí ẹ̀, ó ti kúrò.
Ó ti parí iṣẹ́.
Stage by stage ni wọ́n, ó ti parí iṣẹ́. Àǹtí yín Kẹ́mi náà wọ́n gbé.
Àǹtí mi.
Àbúrò yín Very Dark Man ló bọ́ síta. From there, wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn tó gullible tó kù, àwọn tó fẹ́ gbowó, àwọn tí wọ́n fẹ́ jẹ ìjẹkújẹ orí Facebook, orí kínní, wọ́n mọ̀ pé àwọn náà máa bá àwọn náà wọ́n gan. Gbogbo wọn dẹ̀ náà wọ́n gan. Bóníkàlùkù bẹ̀rẹ̀ ṣe tiẹ̀, ó ń stop, ẹlòmíín bọ́lẹ̀, ó ń ṣe. So wọ́n pọ̀ gan ni. Bàbá African TV náà bọ́ta. Mo sọ̀rọ̀ kan níjẹta, ẹ̀yin náà ṣe ṣòde lórí, kò sí ẹnìkan báyìí tó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ yẹn.
25%.
25%. Tó bá jẹ́ ọ̀rọ̀ Wùnmí lẹ sọ, fi yẹ́lẹyẹ̀lẹ.
Ah.
Kò sí ẹnì kankan tó sọ̀rọ̀ 25% yẹn.
Karen Zion.
Kò sí ẹnì kankan tó sọ̀rọ̀ ẹ̀. Mohbad mọ nǹkan tó ń ṣe.
Thank you.
So bàbá Mohbad yẹn, wọ́n gbé kó tó bá wọ́n gbé jáde níbi tí àwọn ọmọ ẹ̀ ti ń fún wọn lóúnjẹ. Bàbá Mohbad gan ka, is it safe to say bàbá Mohbad gan jowú ọmọ ẹ̀? A lè sọ bẹ́ẹ̀ ṣá? Ó jowú ògo ọmọ ẹ̀.
Wọ́n ti ń kọrin sìn.
Ó jowú ògo ọmọ ẹ̀. Ṣá lè sọ bẹ́ẹ̀? Because kò yé wa. Then ẹ sọ kankan, ẹni ó sọ pé ikú owó ló pa. Tó bá tiẹ̀ jẹ́ pé ikú owó ló pa, tó yẹ kó jáde látẹnu bàbá sí ọmọ tí ọmọ yẹn
Tọmọ ṣẹ̀ṣẹ̀ kú. Ó lè ti máa bá sọ tipẹ́.
Ẹ́?
Bóyá tí ń bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ particular thing kan.
Irú owó wo? Ṣó ṣe yahoo ni? Ṣó ó gbowó olówó ni? Ṣé
Kò yẹ wá ni.
Ẹ́, ṣé kí ni ìyá àdúrà gan tẹ́lí sí ẹ pé orí ìyá àdúrà pa, ó yà tètè sá padà.
Ah, orí ìyá àdúrà pa, ìyá àdúrà rẹ̀ pa, àwọn lè gẹ̀ẹ́ta, ó sá padà.
Sá padà. Now ẹ máa mọ̀ ó ṣe gáàdì wọ́n ní ẹ kíní kan.
Ó ṣe gá tó kò tó.
Ó lóun pàdìyẹ ogún ní ojú ogun. Wọ́n ní tójú ogun ò bá ṣojú ẹ̀ tí ilé ńkọ́. Ẹ máa mọ̀ pé bàbá Mohbad will be a difficult person.
Láti manage nínú ilé.
Ó ṣàdùn.
Yes, he will be a difficult person. But gbogbo nǹkan téèyàn bá ń ṣe nílé ayé, kéèyàn máa check ara èèyàn, kéèyàn máa check ara èèyàn. Téèyàn bá ń sọ̀rọ̀, kó máa gbóhùn ẹ̀dá. Sọ̀rọ̀ tí mo sọ ìṣó ń rùn. Sọ̀rọ̀ tí mo sọ ìṣó ń rùn.
Kẹ́mi Àgàgà, wọ́n ní bàbá àrà ló padà wá sáyé ni bàbá.
Ẹ́.
Wọ́n ní bàbá àrà ni bàbá.
Ó ní agbára. Ẹ̀dẹ̀ wá ń mú gbogbo ẹ̀, ẹ̀dẹ̀ wá ń twist ẹ̀. Bàbá Mohbad ò sọ̀rọ̀ DNA tẹ́lẹ̀. Ìgbà tó yára pé ẹ ìgbà tí gbogbo nǹkan táwọn ará tí ará Nàìjíríà fẹ́, ṣé Nàìjíríà ní family ẹ̀?
Bàbá ti dúró lórí DNA báyìí o.
Ẹ ta ló ń bọ́ síta tó máa sọ pé ẹ kí wọ́n ti sọ ẹ pé DNA is a must, you have to do it. Wọ́n tún sọ náà, wọ́n tún gbérú mọ̀ pé wọ́n stab ọmọ ẹ̀. Bàbá tún bọ́ síta pé yẹn wọ́n stab
Wọ́n stab ẹ̀, òmùlẹ́gbẹ́ síta fún wa ta rí yìí o.
Ẹ wá ní wípé ẹ̀hún àdúrà ò ní bàbá fúnra rẹ̀. Ẹ lọ gbọ́ interview yẹn. Bàbá sọ wípé òun ò ní nọ́mbà àdúrà lórí fóònù òun láti ìgbà tí Mohbad tún kó, òun ò tí ì bá àdúrà sọ̀rọ̀ torí òun ò ní nọ́mbà.
Imagine that, imagine that.
Can you imagine that?
Imagine it, imagine it.
Kò ní nọ́mbà ọmọ ẹ̀ lórí fóònù nítorí pé Mohbad àdúrà ó sọ ọ̀rọ̀ tó sọ kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún sọ wípé bóyá àdúrà gan bá Wùnmí sùn. Can you imagine?
Can you, irọ́ ilẹ̀ pa àbọ̀ lọ́tún tí ń sọ yẹn, àwọn onísọkúsọ náà.
Àwọn blogger bàbá.
Oh, Jesus Christ.
Ẹgbẹ́ bóyá, Ṣèbí Mohbad, àdúrà gan ó kúkú lè lọ́wọ́ nínú ikú ẹ̀, nínú ikú ẹ̀gbẹ́ ó fẹ́ ṣú Wùnmí lóko ni.
Wọ́n ṣeun, wọ́n ṣeun.
Can you imagine?
Wọ́n ṣeun.
Níbi nǹkan tí àwọn Tójú wọn ò rí.
Ọlọ́run á dáríjì wọn. Bàbá, dáríjì wá.
Wọ́n á dẹ̀ sọ, wọ́n á dẹ̀ dúró lé lórí pé tábà sọ pé tòótọ́ ni. Pé tòótọ́ ni. Ah, wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń bá ẹbí, wọ́n dẹ̀ ń bá ẹbí ẹ jẹ́, wọ́n náà dẹ̀ dúró dẹ̀ ń bá wọn bà náà. Ẹnì kọ́kọ́ kọ́ ló bá ẹbí bàbá Mohbad ló bàjẹ́ fúnra rẹ̀. Òun ló àlá òun. Òun ló àlá òun.
Low battery.
So kò sẹ́ni kankan tí Wùnmí ò bá dáríjì, èmi ò bẹ́ẹ̀ Wùnmí tó bá dáríjì.
Ó tiẹ̀ máa dáríjì bàbá ọkọ ẹ̀, ó máa dáríjì wọ́n máa dáríjì wọn.
Tí ò bá dárí náà, ẹ má ṣe ara àwọn sentiment ẹ máa ń tì sí ọ̀rọ̀ nìyẹn.
Ah.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ọmọ yìí, ṣé kò tó yí èèyàn?
Imagine, imagine, Báṣọ̀run, Báṣọ̀run.
Ṣé kò tó yí èèyàn lórí ẹ wá ní ó máa dárí náà kò tó bá òun. Ẹ tún wá wo nǹkan tí wọ́n ṣe fún ẹ̀gbọ́n ẹ̀, nítorí pé ẹ̀gbọ́n ẹ̀ tún fẹ́ bọ́ síta láti máa support.
Ẹ tún bẹ̀rẹ̀ sí competition against her.
Ẹ bẹ̀rẹ̀ sí ní competition.
Kan gba pin ẹ̀ as a nurse.
Kọ́ gba pin ẹ̀. Who does that? Ẹ tún ní ẹ kọ́ dẹ̀ restrict Wùmí from travel.
From travelling. Kí ló ṣe fún yín? Imagine it, imagine it.
Wọ́n dẹ̀ tún bẹ́ẹ̀ gbàdúrà kí ọmọ ẹ ọkùnrin tó tún dàgbà kó kọ̀tá ẹ̀ kú.
Ó mà ṣe o.
Ó dẹ̀ ó bọ́ sí studio kó kọrin. Pé ẹ má pa mí lọ́mọ o, bàbá òbí ó pọ̀ pa. Ẹ má máa pa mí lọ́mọ o. Ó bọ́ síta kó tún ṣe yẹn fún wa. Ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń wò.
Kò dáa.
Ṣé tí ọlọ́ta ọmọ ẹ bá tún kú, ṣé inú ẹ máa dùn?
Imagine, imagine.
Ó ní agbára o tó.
Ẹ ṣeun.
Ẹ mo sọ yìí, mo dúró náà o.
God bless you, mommy. Ẹ ṣe gan ni. Ẹ kà sáré
Pé àwọn ò kí ń sọ̀rọ̀ pẹ̀lú daddy ẹ̀, táwọn ò wàásù, àwọn ò wà.
So ká kàn conclude.
Àbí ọkọ̀ bẹ́ẹ̀ wọ́n wá lókè. Pé ìgbà tí bàbá wá, pé kí ni bàbá wá ṣe lórí ikú tí ó pa, pé kí ló wá ṣe?
A lè gbá kọ́ọ̀mù.
Ó ní bó ṣe dé, pé wọ́n kàn lọ sókè ni. Wọ́n ní ṣé wọ́n bẹ́ anybody wọn.
Wọ́n ní bàbá gbà tí bàbá dẹ̀ débẹ̀, wọ́n lọ sókè. Exactly what bàbá said too during his own. Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Yes ma.
So ẹ jọ̀ọ́ mà, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀rù wá padà wá ń bà mí báyìí, kọ́lọ́ má da ẹbí wa rú.
Àmín Jésù.
Ẹ̀rù social media bà mí o. Ẹ̀rù social media bà mí gan. Ẹ̀rù ẹ̀ bà mí. Ẹ̀ bàbá yẹn ò ṣe dáadáa rárá rárá. Ó dẹ̀ pé wọ́n nídìí nǹkan kan pẹ̀lú wọ́n ti ń retí pé kọ́mọ yẹn kú, káwọn máa kọ orin arò òṣì tó ń kọjọ. Ìlú bọ́lá ti ń ṣe yẹn, orin arò náà ń kọ, bọ́lá ti ń ṣe yẹn.
Wọ́n give tribute to my.
Tribute jakujaku wo, tribute jakujaku wo. Gbogbo nǹkan yẹn ò bá ti wọn ò bá ti yanjú ẹ̀ kúlúkálukú ẹ̀, everything ti settle. Àwọn kan wá ń jáde, àwọn tẹ́bí wọn gan tó yẹ pé àwọn gan dẹbí tí wọ́n rú ni. Bàbá gan fọ́ọ̀bì fọ́ràn ni, bóyá ẹgbẹ́jẹ̀ Ìjẹ̀bú lèmi fọ́ọ̀bì fọ́ràn ni bàbá yẹn. Bàbá gan ò ṣe èèyàn rí. Èyí mi ìkan tó lọ gbé Kúránì, ó gbé Kúránì dání Bad. Lẹ́tọ́ pé ó jí, ó lajú ẹ̀, ó mọ̀ nǹkan tí Quran, alukuran sọ pé kéèyàn da ẹbí rú ni. Ègún tó gúnlé tó ṣe léèyàn lórí pé kéèyàn da ẹbí rú. Ẹbí ò gbọdọ̀ tọwọ́ èèyàn bàjẹ́. Bàbá yẹn ti ṣe lot kóun gan lọ, kóun gan bóyá mi mọ bó ṣe rí inú báìbù yìí tẹ̀ ń ká o mọ̀, kó lọ jókòó, kó lọ túbá, láì ṣe pé bóyá o ṣe nǹkan aburú. Èèyàn kan dẹ̀ ń sọ fún ẹ, wọ́n gbọ́n ọmọ ẹ lọ́bẹ̀ẹ́ ni o ò ṣe pé ẹ stop kíní, ó ti tó. Ẹ̀rù social media bà mí o. Ẹ̀rù social, ẹ wo àwọn Wùnmí àti ọkọ ẹ̀ nígbà tó gbégbégbé, ṣé wọn gbé lẹ̀ báyìí? Lẹ́yìn nǹkan tí Wùnmí gan ló sọ̀rọ̀, bàbá yẹn gan sọ̀rọ̀, ó ti tán. So why tó jẹ́ pé gbogbo agbọ́dẹ̀ ń rí jẹ nídìí màdàrú dẹ̀ ń wòye àgbàlagbà almost 60, tẹ́yìn náà dẹ̀ ń jókòó, tẹ̀ ń sọ ọ̀rọ̀ òkè tí Ìyábọ̀ bá ní kán zoom kọ́ lọ zoom òkú yẹn, báwo náà ṣe fẹ́ yanjú ẹ̀?
Kò tí ẹ̀ yé mi.
Bàbá ti sin ọmọ, ti sí ibẹ̀ náà, tó ẹ̀dẹ̀ wá dìde bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ lọ́mọ.
Ah, ó ga, ó ga, ó ga, ó ga.
Ìyábọ̀ ládẹ̀ ń gbọ́.
Ìyábọ̀ àti tó ń torí ke.
Bàbá yẹn ò dá rárá rárá, ara ti kán jù, ara ti kán jù.
Ó dà pọ́n burú, ó dà pọ́n kanra, ó dà pọ́n burú láti lè.
Ara ti kán jù, kí ló dé? Kí ló dé? Tọmọ yẹn bá ebi ṣọ́ọ̀tì, ó dà pé kan tí bàbá yẹn, ẹ̀yìn ẹ ṣáà ń gbé tábí ọmọ yẹn pé wọn ò jẹ́ kóun ṣeré, wọn lórí òun yí. Òun ò réré ṣe. Ìwọ̀n bá tí Ìyábọ̀ bí àgbàtàn gbé wá sí Europe yìí náà lọ́lọ́run.
Lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ sí ń gbéga díẹ̀díẹ̀.
Kéde ìjẹ́kọ́ ìjẹ́kọ́ bóyá nǹkan kan wà lọ́wọ́ mi ìsáìdí ọmọ Ìyàwó tó jọ fẹ́ra wọn, wẹ́sítẹ̀lẹ̀ jẹ́ tọ́jọ́ ríra wọn, mi kò sí kàn mí o.
obìnrin o. Skẹ́lẹ́ skẹ́lẹ́.
Ọmọ yẹn oríṣiríṣi ara Lè dá.
ló ń dá. Bẹ́ẹ̀ ni.
Gẹ́ẹ̀ yẹn náà ó ráàtì lórí vulnerability Mohbad. Mohbad ò kì í ṣe pé bóyá ó wà streetwise níbi ká mu gánjà, mu gbogbo ẹ̀. Kì í ṣe pé lọ́rọ̀ olóbìnrin dé, ó gbọ́n ọgbọ́n yìí tó yẹ pé ó wà ó wise nípa ọ̀rọ̀. Wùmí gbọ́n jùlọ. Ẹ bá jókòó ọmọ ìwùmí gbọ́n jùlọ. Ó mọ gbogbo ẹ̀ yé Wùmí dáadáa, ó mọ ibi tó ń lọ, gbogbo ẹ̀ yé ní ìlóhùn ló pọpọ ẹ o, òye ayé yé Wùmí dáadáa, ó smart ju Mo mọ̀ pé ìyẹn bàbá yẹn fi ń rí àti ìlé lórí ẹ̀dẹ̀ mọ́ wọn.
bọ̀bọ́ yẹn lọ.
Mohbad ṣe bí àwọn ọmọ wa lóyìnbó ń bíbà yìí náà tẹ́ bá níyà nǹkan ò dáa bẹ́ẹ̀ ní kọ́ má tẹ̀lé àwọn ọ̀rẹ́ wọn ní àṣebọ́ ọ̀rẹ́ àwọn ní láti kékeré èyí tó. Èmi ò lè blame Mohbad, wọ́n ṣe tọ́mọ lọ́mọ ni, is a peaceful person
Very peaceful guy.
Why tẹ̀lé wa máa wo òṣì tẹ́ wá padà tẹ́tẹ́ pé gbogbo ìran ẹ̀ ó bá àwọn, ó bá gbogbo òdílé ẹ̀jẹ̀ ni. Ẹlòmíì ò níran nínú gbogbo àwọn tó wà lórí Facebook ẹ̀, àwọn tó wà ń diaspora tẹ́ pé depression bẹ́ẹ̀ lòmíì ìjà ló wá ń pariwo, ló wá ń ṣe, ló wá bàbá Mohbad, ìyá Mohbad, kí ló dé? Ìkan náà tún ní ìyá Mohbad ní Down syndrome àti Kiara ó Down syndrome.
Kábíyèsí o.
Are you sick?
Bóyá medical doctor ni wọ́n, bóyá wọ́n diagnose ẹ̀.
No, Kiara lásán ẹ̀kọ́ ń pariwo. Ìkan náà tún ní ìyá Ìyábọ̀ Òjó come in here. Báwo ló ṣe máa béèrè DNA?
Can you imagine?
Ọ̀rọ̀ tó ń sọ kóòtù ẹ kò lọ wo bàbá Mohbad. Kí ló fẹ́ lọ wo bàbá Mohbad? Kí ló ṣe bàbá Mohbad?
Ó bá bàbá Mohbad tán ni.
Ọlọ́run bá ní kí orí ìṣẹ́ àbúrò Fáyọ̀sì tó sọ pé poverty ń bá bàbá yẹn ìjà, ṣé kó kò rí sọ. Èèyàn òun kí èló ló mọ̀ tó fẹ́ fún ọmọ ẹ? Ọmọ ẹ níyàwó náà kó tó di pé ó kù náà, wá dúró lórí pé èèyàn kan sọ pé òun fẹ́ fún 25%, wọ́n ti brainwash ẹ. Okay, so that idiot tó sọ pé òun ní 10,000, 10 million tó ń fẹ́ fún mi tó bá ṣe DNA, ọ̀hún àfi family yín káàṣì káàṣì.
Wọ́n fi ń káàṣì ká wọ́n àṣe. Àmì Jésù, àmì Jésù, àmì Jésù, ẹ ṣé mà. Àmì Jésù mà, ẹ ṣé mà. Ẹ lọ gbádùn pẹ̀lú daddy. Ó dàrú, ẹ lọ gbádùn pẹ̀lú daddy nínú yàrá. Yes, ẹ mi lè má play eléyìí mọ́, à continue lọ́la, but let me just briefly tell us what happened in court. Yes, Adura gave his own side of the story. We've heard from what we've been saying. He said how what happened. Báwo ṣe sáré gbé Mohbad pẹ̀lú mọ́tò, bó ṣe discover pé ó ti dàbí pé ó ń kú nínú mọ́tò, bí wọ́n ṣe gbé lọ sí first hospital, tó gbé lọ sí second hospital, just exactly the same thing Wunmi said, and how it was confirmed dead, how they got him home, and how Darocha used traditional way of embalmment for him. I saw somebody writing here the other time pé kò tí ì pẹ́, kí ló tó sáré embalm ẹ̀, bóyá àwọn sáré rò ní pé let's do it fast so that kò ní lọ decompose, ṣó ti yé yín? So I guess that was what they did. And somebody said pé kí ló dé tí wọn ò dúró dàgbà àti Kẹ́mi Àgángà ni the family member. Darocha is his uncle because àbúrò màmá Mohbad ni Darocha, ó wá jẹ́ ó ń bá Mohbad ṣiṣẹ́, so he did that.
Ṣó ti ẹ understand? So now, wọ́n ní báwo ni bàbá ṣe bàbá débẹ̀? Ọmọ yẹn ṣàlàyé pé bàbá débẹ̀, ó lọ sókè straight, just like bàbá said pé òun lọ sínú yàrá. But if truly bàbá saw pool of blood, á ti béèrè question no matter what. But bàbá didn't see anything like that. But at the end of the day, nǹkan tó sọ nìyẹn. Now, nǹkan tó tún wá béèrè lọ́wọ́ boy yẹn, torí wọ́n ní it got to a point that he was misbehaving, bí ìgbà tó pé ó ti mutí àbí nǹkan kan, whatever it was, I don't know, I wasn't there, but eyewitness account said, well, bó ṣe ń ṣe kò wà composed a bit, pé there was a time he became jittery and all that. Ó lè jẹ́ pé bó ṣe ń rí àwọn àgbààgbà adájọ́ lórí ìjókòó ló bà lẹ́rù. Ó dẹ̀ ṣàlàyé wípé Mohbad àtìyàwó ẹ̀ máa ń jà, tó wọ́n béèrè question, ó lọ́ máa ń jà. Then on the part of pé yes, wọ́n jà nígbà tó délé, wọ́n ní báwo ló ṣe mọ̀? Ó ní because òun lọ fún ẹ̀gbọ́n òun ní passport, phone ẹ̀, òun dẹ̀ gbọ́ tó ń argue lórí ọ̀rọ̀ visa. That was the following day on Monday, wípé òun gbọ́ ọ̀rọ̀ visa, ò ṣe visa Canada. Mo rí àwọn èèyàn kan tí wọ́n yí wípé nítorí pé Wùnmí bọ́kọ ẹ̀ jà, nítorí pé kò fẹ́ kó travel lọ sí Canada ni. This is not the first time. Please, let's use our brains. This is not the first time Mohbad was leaving the country. Ó ti wá sí London, ó ti lọ sí èyí tó ṣẹ̀dé yìí, ó dà kó ṣẹ̀dé láti African country kan ni. So kò ń ṣe ní kò ń ṣàná ni Mohbad ti máa ń travel. Meanwhile, ìyàwó àtàwọn ọmọ gangan ló fẹ́ kó lọ gbé Canada over time. So mi ò rí reason tí Wùnmí ṣe máa bàjà wípé ó pé ó ń jealous, pé torí pé ó gba visa, pé torí ó ti mọ̀ pé, ẹ máa gbọ́ analysis wọn o, wípé Mohbad ti decide pé òun fẹ́ fi Wùnmí sílẹ̀. Wùnmí dẹ̀ ti get to know, nítorí pé Mohbad ti find out pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ òun ni Liam, ló ṣe fẹ́ travel, ó fẹ́ fi Wùnmí sílẹ̀ ni Wùnmí ṣe wá bínú tó fi jà ní alẹ́ ẹjọ́ yẹn. Can you use your common sense? Olórin tó ní ẹ tọ́lọ́run gbéga ní Nàìjíríà, tó ti bẹ̀rẹ̀ sí, ó ṣe bẹ̀rẹ̀ sí ń dìde ni, á wá lọ jókòó sí Canada. Ọ̀rẹ́ ẹ̀ Bella Shmurda, gbogbo àwọn family ẹ̀ Canada ló wà, ó ń gbé Nàìjíríà. Torí tí ẹ̀gọ́ lòun náà ṣe decide pé bí kíyàwó òun àtàwọn ọmọ náà lọ gbé bẹ̀. Ẹ̀yin wá rorí bí ọlọ́pọlọ kókóló wípé nítorí pé bọ̀bọ́ yẹn fẹ́ travel lọ lọ ṣe ń jà. That was not what happened. Like I said earlier on, ohun tó fa ìjà wọn ní alẹ́ yẹn, according to Wunmi, wípé and tẹ́bá reason sí wípé ó ń delay kíní passport ọmọ òun, ó ní because ó ti mutí, so ó kàn wájà oríṣiríṣi ni. Ṣó ti yé yín? So that is that one. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó ní yẹ wọ́n máa ń jà lóòótọ́. This is not the first time tí wọ́n máa ń jà. Ọkọ àtìyàwó dẹ̀ máa ń jà nínú ilé. But like I said, àwọn ilé ọmọ kékeré ni wọ́n. Wọ́n dẹ̀ tún jọ máa ń mu nǹkan, bóyá ọtí, bóyá whatever, but I don't know. But wọ́n máa jà, wọ́n máa ń ní misunderstanding. Bọ́bọ́ yìí dẹ̀ sọ òótọ́ wípé èmi kọ́ ló ti máa ń jà, but daddy àwọn máa ń wá parí ìjà fún wọn. Bàbá Mohbad knows wípé àwọn méjèèjì máa ń jà, ó dẹ̀ máa ń lọ parí ìjà fún wọn. Kò bá wa sọ́rí wípé nígbà tó ti ṣẹlẹ̀ ní first day yẹn, bàbá Mohbad bá ti jẹ́ ká mọ̀ wípé bóyá ìjà tó máa ń jà ló ti fi gún ọmọ òun pa, torí orí ọmọ ẹ̀ kò dẹ̀ rẹ́jẹ̀ nígbà tó wọ́n ẹ̀ bá mẹ́ níbi tó bá sí. Tó bá yẹ pé bí ẹ ṣe sọ pé wọ́n gún pa ni nígbà tó ń débẹ̀ yẹn, at least ẹ̀jẹ̀ á yìí wà nínú gbogbo nǹkan tó fi wrap ẹ̀. Bàbá Mohbad, kò sí ẹ̀jẹ̀ ńbẹ̀. Ó kù ní ó kọ́ lọ́wọ́n bá ó kù gbogbo àwọn tó ń sọ ìsọkúsọ tí wọ́n mọ̀ ń pa ẹ̀. But let's just explain to people tí ò bá yé wọn. Ìjà yẹn, boy yẹn ò parọ́, because wọ́n ní wọ́n ti lọ bá, wọ́n ti lọ bẹ́ẹ̀ lẹ́yìn kó má sọ òótọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kò ní sọ pé wọ́n ń jà. Ó lè ní àwọn tí ẹ̀ jà rí, in fact, best of friends ni wọ́n. No, Àdúrà said pé wọ́n máa ń jà, daddy gan ló máa ń wá bá wọn parí ìjà most of the time. So he said the truth there, kò sí rọ́ńbẹ̀. Ṣó ti yé yín? So gbogbo tá à ń sọ yìí, wọ́n dẹ̀ wá bí wípé okay, ta ló wá rò pé ó pa ẹ̀gbọ́n ẹ̀? Ó dẹ̀ ní Prime Boy ló pa ẹ̀gbọ́n òun. Wọ́n ní ní court níbẹ̀, wọ́n dá lẹ́kùn wípé don't say that, you understand? So kò ṣe pé òun ló pa, sọ pé is a suspect. Ó dẹ̀ caution ààrẹ, ó ní suspect ni. Thank you so much, Kemisola Shitu, wípé suspect ni òun lòun suspect pé ó pa ẹ̀gbọ́n òun. Wọ́n ní reason, ó ní because òun ò sí ńbẹ̀. Ó ní Wùnmí ló sọ fún òun wípé because ibẹ̀ ló àwọn méjèèjì lọ́jọ́ jà, torí òun ti lọ sínú mọ́tò Prado kejì. Mo rí àwọn tán analyze ẹ̀ wípé how will he say pé òun lòun ò sí ńbẹ̀, Wùnmí lòun ò sí ńbẹ̀?
Listen, the question is, that time that girl said pé ìgbà tó ti bẹ̀rẹ̀ ìjà, òun sáré lọ pè wọ́n. Ẹ má gbàgbé pé àbúrò ò sí ń bẹ̀ initially before kó tó bẹ̀rẹ̀ argument. Làbúrò ti torí òun ló jẹ́ kó fòun gangan ló fa argument yẹn between ẹ̀gbọ́n àtọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀gbọ́n Prime Boy. So he walked away. Ṣe mo ó rude, ó kàn sọ̀rọ̀ rudely sí yẹn, ó dẹ̀ walk away into the car. So that's why tí òun ò fi sí ń bẹ̀. Tí Wùnmí, when they started exchanging words, exchanging blow, according to Wunmi, she left to go and call those in that car níbi tí Àdúrà wà. So that was why he said there nínú court pé they were both, he was not there. It was Wunmi that came to tell them, because ẹ̀ ń sọ wípé báwo ni òṣì ló ṣe sọ pé Wunmi lòun ò sí ńbẹ̀, Àdúrà náà lòun ò sí ńbẹ̀, pé Àdúrà wá sọ pé Wunmi ló wá sọ fóun. Of course, Wunmi said it pé òun lòun lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé wọ́n ń jà o, and by the time táwọn máa fi débẹ̀, wọ́n ti yọ ojú gbogbo nǹkan. So I just want us to know wípé nǹkan tí Àdúrà sọ nísìnyí ni pé ẹni tó òun suspect tó pa ẹ̀gbọ́n òun, òun ni Prime Boy. Ọlọ́run ò ní jẹ́ kí a jẹ ìyà ìmọ̀dí. In as much as tó ti sọ pé Prime Boy ò fi ọwọ́ kàn, because Wùmí náà confirm níjọ́ yẹn pé Prime Boy ò fọwọ́ kàn, ó fọwọ́ ṣèṣe ni, tí gbogbo yín dẹ̀ yí ọ̀rọ̀, not on Prime Boy now, on the wife, because I believe pé ìyẹn gangan, owó yẹn gangan ló wà lójú gbogbo àwọn tó ń jà yìí. Ẹ forí sí owó. Maybe you will be happy to know, because I was just talking today, wọ́n sọ fún mi pé, ah, ṣé owó tí gbogbo wa ní wọ́n ń jà pé royalty ẹ̀ tí à ń lọ ń jà lé lórí. Ẹ remember pé under label kan òun ni Mohbad wà nígbà tó kọ gbogbo OPP ó pọ̀ pa, nígbà tó kọ gbogbo orin tó hit tí ẹ̀ ń replay yìí, tí wọ́n ló ń top charts. Those ones, he was under a label, and that label owns that property. Do you understand? Is the property of that label. So gbogbo bá ṣe ń stream ẹ̀, ta ní owó ń yọ yẹn, ọ̀dọ̀ label yẹn ló ń lọ. Do you understand? So the little one, when it became Imolenization, Kemi Aganga said, "Ajoke, did the lawyer ask Adura how Prime Boy killed Mo, since he said so?" Yes, they asked him, and he said it was Wumi that told them. That was what he said. Do you understand? So what they caution ló fi sọ pé okay, suspect ni. So when he became when he did the Imolenization organization, mi rò pé ó ti release orin ju méjì àbí mélòó kan lọ nínú ẹ̀. Whichever one under that his own label nìkan ni Mohbad lè gbọ́ owó lé lórí. Ẹgbà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lórí òwò òun àti àwọn Naira Marley, the Marlians record tó sign, ó ti gba nǹkan tó jẹ́ kó gbà ní time yẹn. I learned that he got about $72 million àbí kìíní kan, wọ́n ṣàlò gbowó ńlá kan, $22, $22,000, $72,000 or something before he left. Àwọn yẹn náà ló ń sọ o, àmótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ o, wípé ó gbà kó lọ́dọ̀ àwọn Marlians. Òun làwọn tí wàá fi ń ṣe pé, come on, how can you tell us pé ó broke, ó lọ gbọ́dọ̀ Shomota àbí kí ló ń jẹ́, wípé he had money because he left the label with some money. That will wait until we hear that in the court of law, because by the time they start cross-examining the Marlian, kí ló ń jẹ́, Naira Marley, he will tell us if he has paid him anything when he was living there. But what we know, we heard from Wunmi and others, ni pé ọ̀dọ̀ Shimoda àbí kí ló ń jẹ́, Bella ni wọ́n gbé. Just this April náà lọ gba ilé. Do you understand? Just this April ni wọ́n lọ gba ilé. Now, to the DNA. We are happy to know that Wunmi had said pé òun ti ready láti ṣe DNA, and she has been singing it a long time, that she's ready for the DNA test as requested by her father-in-law and you Nigerians. But it's so unfortunate that Baba has been coming out and his people and all the, those ones speaking against Wunmi, Bí ìgbà tó jẹ́ pé, what is Wunmi running for? When we were doing show here 2 days ago, I've seen people coming on our blog and saying, àwọn apọkọjẹ, kí ló dé tí Wunmi ò lè dìde kó ṣe DNA tí ó bá pẹ́ ń bẹ̀rù kan? What are you people afraid of? What are you scared of? Do you understand? This is a girl that said, "I am ready for DNA." During Iyabo Ojo's chat today, she said she called that lady because nígbà tí màmá àdúrà yẹn, ìyá ẹ̀gbọ́n bàbá Mohbad, tó ń ṣépè fún Ìyábọ̀ àti Tonto Dikeh, tí pé òdẹ̀ ní jẹ́ tiwọn, tí ò ní jẹ́ ti ìyá, tí ò ní jẹ́ ti anybody lórúkọ Jésù, tó ń ṣépè, ó lóun pé òun tiẹ̀ ti kọ́kọ́ pe Tonto Dikeh pé àbí o ti fẹ́ lọ sin òkú olókùú, ìwọ náà fẹ́ lọ jí òkú olókùú gbé. Tonto Dikeh ní, "I no even dey in Lagos, where I go jí òkú gbé?" Òun ò lọ sin òkú. Ó lóun dẹ̀ pé ọmọ yẹn straight yẹn, Wùnmí, wípé, "Come, ń gbọ́, ta ló fẹ́ sìnkú?" Ọmọ lòun ọmọ ẹni tó fẹ́ sìnkú, òun ò ń pa òkú, torí bàbá Mohbad gan ò jẹ́ kó yé anybody pẹ̀lú gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ wípé àwọn ọlọ́pàá ti parí iṣẹ́ lórí òkú Mohbad, body ẹ̀. Wọ́n ti ní ẹ wá gbé, àti yọ ohun tá a máa need lára ẹ̀, àti lọ fi ṣe autopsy, so whatever is remains can be taken away. Baba did not let us know. He just kept it there and he kept mute. Kò jẹ́ kí anybody mọ̀. Wọ́n dẹ̀ ń ṣe bí ìgbà tó yẹ pé ọlọ́pàá ò gbé òkú lẹ̀ ní o. Meanwhile, àwọn ń dúró láti àmọ́ tí bàbá fẹ́ fi òkú ṣe, bóyá ṣe understand. So bóyá àwọn náà ní plans tiwọn pẹ̀lú àwọn committee wọn, ṣó ti yé yín? But whatsoever it is, bàbá nísìn wọ́n jẹ́ kí gbogbo wa máa kígbe bú àwọn ọlọ́pàá pé òun ní àwọn Bella àti Ìyábọ̀ tí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ làwọn fi kọ́ síta wípé, "Can you hurry up and let us give this boy a befitting burial?" They didn't know that the police had nothing to do with the body again because wọ́n ti parí iṣẹ́. And for you, bàbá àti ẹ̀yin àwọn tí wọ́n ò mọ̀, wọ́n ti yọ ohun tó máa yọ lára Mohbad. Tó bá di lọ́la, tó bá tẹ̀ ti sin Mohbad tán, bóyá wọn ò mọ̀ ni n tó need lára ẹ̀ yẹn, torí DNA ni bàbá fẹ́ ṣe. Bàbá wọn ì lè gba nǹkan tó gbà lára Mohbad, ẹ ì lè fi ṣe DNA. So be rest assured. But tẹ́ bá believe in that, the body is still intact and you know where it is. Wunmi said pé òun ti ready. Gbogbo ariwo tí gbogbo wọn ń pa lórí social media, àṣé bàbá Mohbad pẹ̀lú lọ́ọ̀yà wọn, wọn ká tẹ̀ ní bàbá Mohbad ò lè pè é gẹ́gẹ́ bí pé wọ́n ń bínú sí lọ́wọ́. Lọ́ọ̀yà bàbá Mohbad, wọn ò bá ti pè Wunmi, "Look, we want to do DNA test on your child. There is no formal thing at all. Baba, please, can you get your lawyer to contact Wunmi's lawyer? Can organize DNA test in three different places or how many places that you want to have it. She's ready." Kò sá fún DNA test. For ẹ̀yin abiyamọ tẹ̀ ń kígbe, all we want is DNA test. Even though tí Ìyábọ̀ yìí sọ̀rọ̀ lénìí, mo ti rí updates oríṣiríṣi, mo ti rí talks oríṣiríṣi wípé all we want is DNA test. Come off it. She is ready. Baba's lawyer should please contact her and let us know. Tó bá sọ pé òun ò ṣe, there and then we can now say, "Oh, Wunmi, what is wrong with you? But we thought you said you were ready." But all the outcries all along, àṣé bàbá àti gbogbo àwọn aláriwo, àṣé wọn tiẹ̀ contact Wunmi at all. We know that Baba African TV has been trying to call her to interview her or to do whatsoever. That man has no right at all. So don't say wípé ṣèbí máa yẹn ti ń pè, because next thing kọ́tẹ́ máa sọ nìyẹn ẹ nítorí pé máa yẹn fẹ́ ṣe DNA. Who is the man to this family? He's not a lawyer. He's nothing to them. He's not their relative. He's just a journalist that he said he is. Tí a dẹ̀ mọ̀ anything nípa àwọn. Ṣé you understand? So truly, that man has been calling. They said about five times. Tó ń tẹ̀lé ọmọ ọlọ́mọ kiri. But òun fẹ́ gbé ohùn lẹ́nu ẹ̀ ní. Ọmọ yẹn ò dẹ̀ ready. That is not the kind of calling we are calling. We want you to do it legally. Call Wumi's lawyer and let her come and do it. She is ready for DNA test. Because irú nǹkan tẹ̀ ń sọ káàkiri náà lẹ ti fi kó bá ọmọ ọlọ́mọ láàrin gbogbo Nigerians, láàrin gbogbo àgbáyé, not Nigerians, because when you go to TikTok, ẹ máa gbédè àwọn elédè míì gan.
What is that girl waiting for? Why is she running away for DNA? Because you have made them believe that she's running away. Meanwhile, you have not consulted her to come for the DNA. You have not called her to come for the DNA test. So please, let's be guided on what we say. And for you all that you're on social media, be careful. Wọn ò tí convene, kí lẹ máa ń pè ná? Wọn ò tí condemn Wùmí wípé òun ló pa ọkọ ẹ̀. So for now, the case is still in court. The next hearing, wọ́n ní they are bringing Prime Boy there, and then we'll be able to hear more stories, because at least Prime Boy kò lè jẹ́ kó parọ́ mọ́ òun pé òun lòun pa ẹni ẹlẹ́ni. Ìjà tó wà láàrin Wùnmí àti ọkọ ẹ̀ nínú mọ́tò tí ó lóun ò fẹ́ sọ, bóyá sọ síta nísìnyí tí àbúrò Mohbad sọ pé òun làwọn suspect kó pa ẹ̀gbọ́n òun. Mo dẹ̀ ṣe ń sọ, ọlọ́pàá wa wọn ya wèrè, ilé ẹjọ́ wa wọn ya wèrè. They know what they are doing. I am sure they're going to do this case very well. This is just the beginning of all the good things, because we're sure of getting justice at the end of the day. But the justice we might be getting might not be something we want, because we already, even with that initial thing tó sọ fún wa, ó ti yé wa pé negligence is part of it. That we know. Ti quack nuts náà wà ńbẹ̀. So a lot of things that we are going to get into. But as far as from tomorrow, I'll bring out some things that we can talk about on this particular case, because it's an ongoing thing. And please don't think we will keep quiet. We that we believe that say no to bullying of widows, because we know what it takes to be bullied. Even for a very young girl, mo ìdúró lórí ẹ̀, ọmọ 24, tí wọ tó ń sọ̀rọ̀, tèmi tí mò ń sọ̀rọ̀, tí mo ti bí lọ́mọ, kó wá jẹ́rú ọmọ yẹn ló máa go through nǹkan tó ń go through yìí. This is not what we want. We want justice, but this is not how to get the great justice. She's ready for DNA, so we wait for that. But please stop all this bullying and let's wait for the real justice. Thank you so much, everyone. I love and appreciate you. Please don't forget to always buy our stars. Don't forget to share our programs so that we can all learn from one thing or the other from this. We love you and we appreciate you. Have a wonderful night. Bye. Love you, my callers and everybody. Any nice night. Ó dàárọ̀.